Jáde. Ṣèbí gọ́ọ̀mẹ̀ntì tí náwọn ò lè rí inconclusive ni, so kí private autopsy kó bá wa rí gbogbo ẹ̀. God, I love the test they are carrying out: autopsy, histology and toxicology. Ibi tẹ́ fẹ́ gbé gbà kájọba wò. They are scared. They are scared. They don't know the result that is coming out. They are scared because they believe the government result will cover all their crime, but not anymore. Anymore. That is why I will keep appreciating every one of you that is supporting this cause for justice for Mohbad, because it's a big cause, a great one that must be accomplished. You are sacrificing your time, your efforts, your wealth, your money, everything, your resources to get things done. So why won't we be patient? We'll be patiently waiting for the result to come out. Even if the toxicology or sociology is not ready now, they will still give us time. At least government will take like 6 to 7 months. So there's no stress, no rushing, no shaking. We are getting there. Our prayer is for the coroner inquest to end. Ignore any news, any fake news. They don't have content. They don't have what to say, what to talk about. Ẹ wò wá ń bí nísìn. Peace of mind la ní, inner peace wá dúró rí ni. Tá a bá ti listen to QH radio, analyse. If you want to talk about anything, we check the CTC. We read something out of the CTC. I want to analyze it. We are not bothered about what is going on in the other place. We are concerned about what we are listening to, what we are doing, what we believe we are doing. That is what we are concerned about. And that is the best thing for us. Any platform that carry autopsy result is out, ignore them. Ẹ kò ṣe kẹyìn mú sí wọn, kẹfọ̀rọ̀ wọn fi tábà. Ẹ wo báwa ṣe fi ọ̀rọ̀ Aries fẹ́ tábà bí nígbà tó fún wa lórúkọ àbí aṣọ di cruise. Olórí kò lọ títí, ẹ káàbọ̀ mà, aṣọ di cruise ni. So just ignore them. Tí result bá dé, coroner inquest láti máa gbọ́. Legal team bàbá máa jáde, wọ́n ní result is ready. Wọ́n lè kà fún wa online. Inquest ló ti ń lọ kà. Ẹni tó bá lóun rí result, kí ni result sọ, kó gbé síta. They don't have any clue. They don't have any clue. Yes, they are just looking for one way or the other to know the pathologist gangan gangan. Nǹkan tó ń wá nìyẹn. Ẹ wo the other day tí sponge wig tó gbé pathologist kan síta tó lóun ló wá gba sample. Imagine that. Níbi tí case yìí sensitive tó dé, àwa jẹ́rú sponge wig yẹn ló máa mọ pathologist. Wọ́n fẹ́ fi rọ́wọ́ òótọ́ ni. That is why we need to united. We need to be united so that we can fight this battle together. If you are for fracas, you are not for justice for Mohbad. Pack well. Drag ara yín. Let's discuss something sensible, reasonable. You join this justice for Mohbad for the past 10 months. And yet up till now, you don't know why you joined the movement. To this moment, you are still doubting. I'm still saying this thing and I'll continue saying it. This same government will give Mohbad justice. Lè sún wọn lè wò ohun tí tó bá fún ní justice ni.
Ẹ wo àwa abiyamọ, a lè wà níbí báyìí for 9 hours, 7 hours.
Carpentry.
Ara ro wá, ẹlòmíì máa ní headache, ẹlòmíì máa ní catarrh, ẹlòmíì máa sick, ẹlòmíì máa ṣe. Yet I give up because we believe that Ìlérí Olúwa will get justice. Ibi tí mo fẹ́ kí gbogbo wa wà nìyí.
Oh Jesus.
Police said he bled profusely.
Please power tap, power tap.
He bled profusely. Autopsy ò dẹ̀ rí blood profusely. Àdé àbí kì í ṣe gush gush kẹ́jẹ̀ máa gush out ní profusely ní ẹ̀yin ewé kẹ́jẹ̀ máa dà lára yáyàyà ni. Autopsy ò dẹ̀ rí pé Mohbad bled profusely. Ya autopsy wà nìyẹn, bó lọ́lọ́pàá ti rí pé ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀ nígbà táwọn autopsy wá gbé. Ṣé autopsy lọ ṣe yẹn àbí wọ́n kọ story? This new autopsy will favour us. It will give us the answer that we are looking for. It will solve the questions that we have been asking. Ó sure ni. This new one will tell us the exact date tí Mohbad jáde láyé. Ibi tó fẹ́ gbé ìgbà tó máa ní Monday kan ló bọ̀tà. So they just formulate some write up. Wọ́n gbé síta fún wa. Ṣé ká sọ pé ọlọ́pàá ò ṣe investigation ni? Ọlọ́pàá ṣe sọ pé he bled profusely for continuous bleeding kọ́ ni. That's continuous bleeding now. Autopsy ò dẹ̀ rí yẹn. Àbá àbí Mohbad ní báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Autopsy ò dẹ̀ rẹ́jẹ̀ rárá. Ọrùn tó bend sínú pósí, autopsy ò rí pé bóyá egungun ọrùn kan. Wọ́n kàn rí pé egungun ẹsẹ̀ kan, wọ́n rí pé wọ́n kan lẹ́sẹ̀, ṣùgbọ́n wọ́n rí pọ́rùn kan. Ẹ jẹ́ ká relax. Let them be carrying the fake news. We are on top of this game. Baba Mohbad, òun ni king of the chess game ten play. Òun ni king of the chess. Ẹ̀yin ti lo trump card yín tán. Ẹ ti lo trump card yín tán pátápátá. Tí bàbá Mohbad bá máa ju trump card ẹ̀ síta, gbogbo yín máa kán lùgbò ni. Àwa abiyamọ tá a dúró, à ń róòtọ́ ni. Òun la ṣe dúró sórí òtítọ́ yẹn. Òtítọ́ yẹn òun la dúró sí. Someone that went for a show on Sunday, that his father left at home on Saturday and went for a show on Sunday, came back from the show in the middle of the night, Sunday to Monday morning. Ó dẹ̀ di Tuesday, announce pé ó kú. Ọmọ tó wà healthy tí nǹkan kan ò ṣe. Ah, they intentionally ignored him. Ẹ̀jẹ̀ dà tí tó dà, ó gbẹ lára ọmọ. Kí ló fẹ́ fi survive? Tẹ́jẹ̀ bá ti dà tó ti parí. What are we talking about? What are we talking about? And wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ partner ẹ̀. She was not ready to say anything. Ẹ̀yin kan ń sọ wípé ó ṣe gbá, ó ṣe àwo. Tó bá tẹ̀ jẹ́ òun ló pa Mohbad, ṣe kúkú tẹ̀lé ni? Báwo náà ṣe ní tẹ̀lé? Séèyàn máa pààyàn kan kó ń kéèyàn kan máa gbẹ́gí ni? Nobody is accusing her, but we want her to speak up. We want to know what really happened to Ilerioluwa. You cannot tell us that you don't know what happened to him. You cannot tell us that. You are the second in command in that house. You are the next person to Mohbad. And you are with him when he breathes the last breath. So you cannot tell us that you don't know what happened to him. You cannot tell us that you don't know what happened to him.
You are a clean father of your child, husband of your youth. The only thing you could demand for is to bury him. They gave us Oluwole autopsy result. You did not contest it. You are happy with it. Now, ẹ̀yin yẹn lẹ wá sọ pé result autopsy ti jáde. Ṣé ẹ̀ ń wá ìwà ni? Ẹ̀ ń wá ìwà ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fake news, Ọlọ́run bá mi dá yín lọ́lá tọ́lọ́run dá bàbá Mohbad. Yes, Ọlọ́run dá yín lọ́lá. Inú mi ń dùn gidi gan ni pé jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe pátápátá, kọ̀rọ̀ la ti ń ṣe, underground work ni, kò hàn síta mọ́. Bàbá rẹni tó dẹ̀ wà láàárín lára bàbá Mohbad tó bá ṣe mistake ronú lọ́jọ́ kan kóun fẹ́ gbàbọ̀dè fún báyìí, Ọlọ́run bá mi kan lẹ́sẹ̀ kí tírélà lọ dànù. Bẹ́ẹ̀ ni, torí bá ṣe ń ṣe gbogbo underground yìí ń ṣe lọ́kàn mi ń balẹ̀, tínú mi ń dùn lójoojúmọ́. Inú gbogbo àwa bí a mọ́ ń dùn lọ́kàn wa balẹ̀, inner peace wa wà intact. Àmì kanlẹ̀ mọ́, àmì kanlẹ̀ ṣe là á mí kanlẹ̀ lójoojúmọ́ ayé tẹ́lẹ̀, àdẹ̀ mí kanlẹ̀ mọ́. Nígbà tó jẹ́ pé gbogbo ẹ̀ wọ́n ra ń ṣe lábẹ́lé, kò bọ́ síta. Wọn ò tí ṣó, wọn ò ti gungun lójú pé nǹkan báyìí la fẹ́ lọ ṣe lọ́la, kó analyse ẹ̀ pa kí gbẹ̀ ẹ̀fọ́ kọ́wọ̀n yẹn lọ wá kó lọ strategize, kó pàdé game lọ́nà. Gbẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe l'underground yìí, òun la fẹ́, òun la fẹ́. Gbogbo abiyamọ ọ̀dọ́, lọ́kùnrin lóbìnrin, wọ́n ti pinnu fún àwọn máa support ẹ, máa ṣiṣẹ́ l'underground kí result bọ́ta sáyé.
You understand?
Ìta fẹ́ nìyẹn. That is what we mothers wanted. We are not in hurry. We are not in hurry. We are relaxed. Ọkàn wa balẹ̀. This sleepless night tá à ń wá yìí, we not go in vain. Every day sleepless night, we will not go in vain. Justice gbọ́dọ̀ wà ní. Most of us tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, tá à ń lóhun mọ́jú yìí, kò mọ́ wa lára tẹ́lẹ̀. Ṣùgbọ́n kí la ṣe fún ìlérí Olúwa? Àwa kọ́ la pa, ṣùgbọ́n kò fẹ́ ká dákẹ́ ni. Kò fẹ́ ká dákẹ́ ni. Òun ni a ṣe ń sọ̀rọ̀ ẹ everyday. Tálómi ò bá tí ì ríbi lọ kó gbọ́rọ̀ ẹ̀, kó sọ̀rọ̀ ẹ̀ báyìí, ara ẹ̀ ò tí ì balẹ̀. Ó má dàbí pé nǹkan kan ṣì ń miss inú ara ẹ̀ ni. That is why we are here. And justice for Mohbad must prevail. It's justice for all. Justice for one is justice for all. We are just we want this society and community to be conducive for our children. That is why we are doing all these things we are doing. And justice must prevail. Over to my panelists. Aderonke, unmute your mic. Aderonke, are you there? Aderonke, sophisticated Perry.
Yeah, no. Mo wà ń bí mà, mo wà ń bí mà.
Ah.
Service ẹ̀ ni.
Mo yẹ o.
Ẹ káàárọ̀ mà.
Wá ní ẹ o.
A kú ọ̀rọ̀ ọmọ náà. Ọlọ́run á gbàdúrà wa. Ṣé tí ẹ rí gbogbo nǹkan tèmi ti gbọ́ lọ́dọ̀ àwọn kìíní lọ́wọ́ kan gan ti balẹ̀ because ọ̀rọ̀ Mohbad yóò tiẹ̀ mú sick gan bí ṣe wà yìí, àmọ́ ara ò tiẹ̀ kúrò ń bẹ, ẹkàn ò kúrò ń bẹ náà, òun ló fà á. Gbogbo nǹkan tí tiẹ̀ ń gbọ́ yìí, inú mi ń dùn sí ni. Kọ́lọ́run kó má bójú ọ̀rọ̀. In fact, inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún, torí wọ́n ṣe ló ń káyà wá sókè gbogbo ìgbà.
Ọkàn ẹ ti balẹ̀, ó ti ní fọkànbalẹ̀.
Wọ́n ti ṣe kí ah Alhamdulilayi.
People should not go to all those platform again.
Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run because ẹ sọ pé kíní yìí ló fa ara sí mi lára. Bó bá sọ lọ báyìí, wọ́n á sọ bọ̀ báyìí, kí ló ṣe àwọn people yìí? Ṣé wọ́n tún ti ríbi tó ti lọ ṣe kínní ni? Wọ́n ṣà ń ṣe jágbajàgba. Ẹ wo àwọn ilé ìjà ọ̀rọ̀ títí ẹ̀gbọ́n lè ló tún fún mi lọ́kàn balẹ̀ pé tó ẹsẹ̀ wá sì wà níbi tá a fi sí náà, kò kúrò. Ọlọ́run á bá àṣírí wa délẹ̀ láṣẹ Ọlọ́run, kò ní dójú tì wá gbà kan.
Àmín.
Bí ní ₦10 báyìí, mo lọ kó sí Access Bank níbi nígbà lẹ́yìn láti tó wà lọ́dọ̀ Mr. Lati lẹ́nìí Tí tó wo pọ́ tó ti sọ, mo tún sáré lọ da 10,000 mí sínú Access Bank pé Ọlọ́run wàá ṣáà máa bàṣírí wa níṣẹ́, má jẹ́ ojú tí wa. Àníṣe àná ṣọ́dọ̀.
Mọ́mí, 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 tó mi sẹ́pẹ̀ẹ́ jọ.
Ẹ wo ìyá mi, Ọlọ́run kò ṣàánú, tó ń sọ pé ẹ òun bó ṣe ń dáwó yẹn sínú GoFundMe, òun níbi tóun tí òun mẹ́ẹ̀ máa gbà mí lọ́wọ́ àwọn olórí burúkú aláyé bàjẹ́ yìí. Níbo ni bàbá yìí tún ti lọ́ọ́ rè wò báyìí? Ẹ kè sọ pé àwa ni àjẹ́, ṣé ìwà kọ́ lóṣù àtàdánù báyìí? Níbo lẹ tún ti lọ́ọ́ wọ́ àwa tí yín ẹ̀ ń bá tiwa ká? Kí ló dé gan? Kí àwọn wèrè ní tábà ti gbọ́ nǹkan kan, òun la máa fi lọ́ọ́ wùwà lọ́dọ̀ tiwa náà. Yí wèrè tẹ́pẹ́ ìgbọ̀ngàn lẹ̀ bà. Níbo lẹ tún ti lọ́ọ́ wò báyìí?
Ẹ má dá wọn lóhùn.
Sáyé yìí ti bàjẹ́ ní ẹ̀yìn wèrè yìí, àbí kí ni problem ayé wọn gangan? Kò yé mi. Èmi ò rí irú ẹ̀dá báyìí rí. Ó tiẹ̀ wá sún èmi tàbí irú ayé wo la tún ajá sí báyìí nínú ayé? Ẹ́ ẹ̀dẹ̀ bá wàhálà kiri bàbá.
Orúkọ tó fà wá Orúkọ tó fà wá níwọ̀n ìgbà tájé bá ti bá wa fi ṣe ilé wa ṣe bùgbé, tájé ti fi ilé wa ṣe tọmọ òkú mọ́ wa lọ́wọ́ Ó parí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Abiyamọ ni. Àbí à ń dúpẹ́ fọlọ́run ni.
Àti forúkọ tó fún wa máa fi cruise.
Gbogbo ẹ̀jẹ̀ tá à ń ó ń bá wa lára mu, a dúpẹ́ fọlọ́run.
Ṣe la dẹ̀ fi ń ṣe cruise tiwa.
Nǹkan tí máa ń sọ ni ẹ̀jẹ̀ wa táwa ńlá lọ́dọ̀ ọmọ mi jókè mẹ́jẹ̀ táwa ńlá, ó tẹ̀ wá lọ́rùn, jẹ́ àmà là nìṣó. Ọlọ́run ò padà lẹ́yìn ó tún jẹ́ ó jẹ́ àmà pọ̀ sí ní àdínkù, torí gbogbo àwọn ará yín gan etí dínkù díẹ̀díẹ̀ lójú tèmi, torí ẹ̀rù ń báyìí. Bí bá wo orí kíní wọn gbé mọ́ pé èèyàn mélòó ló wá wà lọ́dọ̀ àwọn wèrè yìí. In fact, nǹkan tí olòṣì tó pe rẹ̀ ní òsì ọba, torí mi ò mọ̀ sọ́túnba òsì ọba, òun àti dìríngorì wọ́n mú nǹkan lẹ̀ níjẹta. Wọ́n mú nǹkan lẹ̀ níjẹta.
Mọ́mí, mọ́mí, jọ nítorí Ọlọ́run.
Àwọn ẹlẹ́yẹ láyà tọ́lẹ̀ ń pa wá lájà wọn ni wọn ò dẹ̀ lè rí wa mọ́ ṣeré ni. Lọ́wọ́lọ́wọ́ ti sú mi. Aláwọ̀ ọ̀rọ̀ wọn sú mi.
Kọ́kọ́ mu Mute mic ẹ̀ náà, mute mic ẹ̀ kò sí wa padà sọ̀rọ̀.
Ó dá o, Ọlọ́run ṣàánú.
Once again, I appreciate every one of you. Ẹ̀yin abiyamọ tòótọ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo kí yín, mo kí yín, mo kí yín. Ajé ò ní fi ilé wa sílẹ̀. Ajé ò ní fi ilé orí kọ̀ọ̀kan nínú gbogbo wa sílẹ̀. A ní fọwọ́ gbọ́mọ sọ́mọ ò ní kú mọ́ wa lọ́wọ́. Mo really appreciate yín. Thanks for the support. Thanks for the support. Ibi tẹ́ ẹ ti ń mu, ọ̀pọ̀ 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 lọ́lọ́ máa fi máa rọ́pò síbẹ̀ lágbára Ọlọ́run.
Àmì o, Ọlọ́run, àmì o. Ló bá jọ bẹ̀rẹ̀.
Ok, ó ti mú mi.
Àdúpẹ́ fọlọ́ òun ọ̀lẹ́, mo ti mú mi o, àdúpẹ́ fọlọ́. Ọkọláwọ̀ kò ní ìdààmú wa, wọ́n gbówèrè tó ń bá wọn máa jẹ́rìí ẹ̀ ní. Ló bá jọ bẹ̀rẹ̀, ló bá pè mí pé ìyẹn bá ń bí pé, "Ah, ah, Ọ̀túnba, kí ló ń sọ lẹ́nu yìí náà? Kó tó ń sọ yóò proper now. Ó ní ẹjọ́ sí ló lọ gbọ́mọ ṣe kínní. Ó kì í jẹ́ kóun bí ẹ question kan pé kí ló ṣe Ọmọ́wùnmí ìgbà tí wọ́n ní nọ́ọ̀sì dé, iná kí ló ń dá tó ṣe gbá, ibo ló gbọ́mọ lọ? In fact, wèrè máa ń sọ bálabàlá rádaràdà. Ah, jẹ́ kí n gbọ́ orí fóònù ká gbá wèrè yìí létí rẹ̀, bí wèrè lélẹ́yìí ní ẹ́ ajé tètè ẹ̀ wá pọ̀, ẹ jẹ́ ká tiẹ̀ mú nǹkan kan ká fẹ́ sí pé wèrè ní ọpọlọ ẹ ti lọ, ó dé ń sọ jágbajàgba.
Funfun ni wá.
Ọ̀dọ́ bọ̀bọ́ yìí.
Abiyamọ ni wá.
In fact, mi like láti lọ bẹ̀, inú dẹ̀ rùn mi pé àbí kìdẹ̀ wọ bẹ̀ pé ó ti ya wèrè ni. Àṣà àwọn èèyàn wa tó jẹ́ pé inú wọn ń ru bí tèmi náà ti ń ru, bí lady kan ṣe já wọlé nìyẹn. Ó ní Ọ̀túnba kiri kan, ẹ kọjá kóun sọ̀rọ̀ kiri kan, ṣé tó máa sọ̀rọ̀ méjì mẹ́ta ìyẹn Ọ̀túnba ṣó ti ya wèrè ni àbó ṣe? In fact, wọ́n gbé wèrè, wọ́n ṣe wèrè gidi lódindi fúnra wọn ní ìjẹta yẹn. Wèrè sá lọ ni. Pàtó máa fi dalẹ̀, ṣe ló lọ gbé fọ́tò dìríngorì sórí igbá, ló bẹ̀rẹ̀ sí ní wèpè fáwọn ẹbí wọn láyé ṣàwá o. Olùsí máa wọ́ sórí ìjókòó ni onígò dúdú nínú ayé. Bí mo bẹ́yàn ṣe máa wà nínú yàrá ẹ̀ tó máa gbé gò dúdú sójú, kò yé mi sí. Wèrè bá bẹ̀rẹ̀ pé yìí nínú ọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀, èmi náà máa lọ bọ́ wò wò ní àwọn ẹbí ẹ̀ ló fi ń ṣépè ẹsẹ̀. Tó bá jẹ́ tiwa ní kọ́lọ̀ ń gbà, tí ó bá ti ń ṣe tiwa, gbogbo ìran dìran ẹ̀ báyìí ló máa jèrè ẹ̀.
Kí ló dé tẹ́yìn people yóò tiẹ̀ kàn ṣe ní làákàyè tẹ́ ẹ̀ lọ́pọlọ kankan? Wọ́n béèrè question méjì lọ́wọ́ ẹ̀, ó wá ń fò wá dàbí ẹyẹ, ó wá ń fò wá ń sọ bálabàla rádaràda. Ah, àwọn people yìí, wọn ò ráyé wá, ayé wọn ti lá, ó ti lá pátápátá, wọn ò ráyé wá. Mi mọ̀ pé kí èèyàn dẹ̀ ń parọ́ bẹ́ẹ̀, dẹ̀ tún fi ọ̀rọ̀ yẹn, ẹ̀ dẹ̀ tún fi ń jọba nínú ayé. Mi ìrírí ẹ̀dá tí wọ́n yìí rí láyé mi gbá. Ah, ibo ni ti wá gangan? Tá ló bí ìyá aláya yín tẹ̀lé ń ṣe rádaràda, tínú yín dẹ̀ ń dùn pé ó tún fún yín confidence? Kí ló fún àwọn people yìí confidence? Mi ń bẹ lọ́hùn gbogbo lọ́hùn ṣàánú. Mo fẹ́ mọ confidence táwọn people yìí ní tó gbójú ṣó tó bá fún yàn lówó ń gbà mí. Mummy Jókè, mo believe pé tó bá ti rí òótọ́ ọ̀rọ̀, wàá wá máa gbé ọ̀rọ̀ yẹn mì, kò ní ṣe é sọ fún ẹ, kò ní ṣe é tú dànù.
Kì í ṣòwò, kì í ṣòwò, owó kàn wicked ni, kì í ṣòwò, kì í ṣòwò.
Àwọn eléyìí Ah, àwọn eléyìí wá, ẹ̀hún náà ni mò ń sọ.
Wọ́n
Mo ní because tó bá fún yàn lówó ń gbà mí, tó bá ti rí òótọ́ ọ̀rọ̀, ó máa lọ ẹ lára láti ní o tiẹ̀ sọ, wàá wá dákẹ́, wàá máa fi body language ló máa. But àwọn eléyìí máa ń fi pé àwọn right lójú ara wọn ni. Gbogbo ọ̀nà ẹ lè dórí gbà wọn, ẹ máa bá pé rádaràdá náà lọ ṣe ń ṣe. Wọ́n máa tún bold láti sọ̀rọ̀. Mi ìrírú ayé wọn rí láyé mi. Mo ní tó bá dọ́dọ̀ wa, wàá bọ́mọdé, wàá bá gbà, wàá bá bíamọ, wàá bá ẹni téyìn ẹ̀ ti ká pátápátá. Èyí dẹ̀ sì kórí burúkú jọ síbẹ̀, eyín yóò pè débi tó fẹ́ ká. Ẹ̀ dẹ̀ sì ń ṣorí burúkú náà lójú kan yẹn náà. Ah, Ọlọ́run yìí tóbi gan o, Ọlọ́run tóbi. Bàbá yẹn adára ni, alára ńlá ni. Torí èmi tiẹ̀ fi pé ó yẹ kó máa bá wa gbá wọn lẹ́nu pé lọ́jọ́ kó sójú kan, mi ò borí ẹ̀ burú. Bàbá yẹn àwọn jókòó, a máa wò wọ́n. Wọ́n ti believe pé táwọn bá ṣe léyìí lọ, wọ́n á tún gbé gbàbọ̀ míì. Kí ni làákàyè yín wá sọ fún yín pé nǹkan tó lọ ṣe yìí, kí ló fún yín l'assurance pé bákan ló ṣe máa rí? Àná òsì ọba máa ní, "Ah, on the 7 lòun dúró dè, òun máa jọ wọn lójú, máa jẹ àwọn yàrá yẹn lójú. On the 7 lòun dé." Ah, tí ẹ̀yìn máa jò, ó máa ju tàwọn tó já lágbára gan lọ o. On the 7, kí ló wá fẹ́ dá lára? Ìwọ kan ló sọ pé tó bá tó bẹ́ẹ̀, kó gbé ẹ sórí igbá, kó gbé fọ́tò ẹ jáde. Kí ni ló kọ́kọ́ gbé fọ́tò ẹ jáde níjọ́ kejì? Ọba rọ. Mo wá ń retí pé kí ni wèrè fẹ́ dá lára. Kò rí nǹkan kan dá lára. Ẹnu ti pọ̀ jù. A máa máa ṣépè àfi bíi babaláwo. A máa ṣépè, a máa ṣe kí ni ẹnu òṣì tó kàn ń lé. Mo ní òmò pé kọ́ má gbé Kúránì lásán fún wọ yìí, wàhálà ilé ayé ẹ̀ máa bàjẹ́. Tó gbogbo bó ṣe ń ṣe gbogbo àni máa sọ fún Ọlọ́run pé àfi tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ́ ẹ̀ sọ, lè pe ẹ tó fẹ́ ṣẹ́ lórí gbogbo àwọn host wa yìí tó fẹ́ mú wọn. Torí ọ̀rọ̀ àwọn people yìí, ó gbójú bọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn padà sú mi. Màá pè ìyàwó ọmọ mi ńgbà mí pé jọ nítorí ọ̀rọ̀ mo ní kí n bẹ̀ yín wò ni o. Torí ẹ̀rù ti ń ba èmi bí ṣe wà yìí. Ẹ̀rù ń bà mí. Oríṣiríṣi ẹ̀dá ló wà nínú ayé yìí. Torí àwọn eléyìí tó ń ṣe tí èmi mọ kọ́kọ́ tọmọ Wùnmí yìí tó jẹ́ nínú ayé yìí. Tí agbára wọn yẹn tó wá di ọba lójú kan náà, ẹ̀rù wá ń bàyàn pé kí ni ayé wa dà báyìí, kò yéèyàn mọ́, kò yé wa mọ́. Àwọn kan dẹ̀ jókòó, ẹ dẹ̀ ń pera yín lóbìnrin, ẹ para yín. Àná bí pé kí ni reason tí Wùnmí máa fi ní òun ò lè ṣe DNA? Ó ní kí ni right bàbá tó máa fi ní òun fẹ́ mo lọ lọ ìburúkú. Ìgbà tóun tiẹ̀ bímọ òun gan, òun ò sí nílé. Ìgbà tóun bí last born òun tí kíní pè òun, nọ́ọ̀sì dókítà pè òun, báwo ní ká òun tán, mo ní DNA táyì fẹ́ ṣe, kí ló ń porúkọ ẹ̀ tá a máa tó máa ń gbà yìí o. Òun bá sọ pé Kó gbé fún ìyá ọmọ, kó bá gbé fún àwọn ẹbí mo ní olóṣì ẹ placenta.
Placenta.
Mo ní olóṣì, ìwọ lè sọ bẹ́ẹ̀, gbogbo ẹnu olórí burúkú yìí. Àkọ́bí ọmọ láyé yìí já táwa ti dáyé yìí, a máa mọ̀ pé kíní ló máa ní bàbá ọmọ ló máa mọ bó ṣe fẹ́ ṣe. Bàbá tó dẹ̀ bí lòun kọ́ máa gbàṣẹ́ lẹ́nu ẹ̀, kò ní ẹ̀tọ́ àti sáré gbé torí kò mọ bó ti ń ṣe.
Ó máa ń sọ̀rọ̀ bí ẹlẹ́ni tó ọpọlọ ẹ ti dọ̀tí, tó ti lọ pátápátá. Placenta, àwọn ọmọ mi ò ní bímọ, bàbá wọn ló máa gbé placenta tó máa sọ fún wọn pé báyìí lọ ṣe máa ṣe. Ìwọ wọn ń sọ játijàti. Ẹ ìyá ọmọ ló mọ bó ṣe máa ń tó bá wù kó lọ sùn jẹ náà, wọ́n ti sùn tiẹ̀ gan jẹ. Ó mọ̀ pọ̀ ti jẹ tiẹ̀ gan lóye. Ẹ ó ṣe máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ kíní kan kìnì kan. Èèyàn kan dẹ̀ dá lóhùn pé kò lè béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, definitely kò lè jẹ́ ọmọ ọmọ ẹ̀. Ẹ wọ́n ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe ṣe kíní kan. Ah, ẹ wo àwọn pípọ̀ yìí, ọ̀rọ̀ wọn tí ó ti sú mi, ọ̀rọ̀ wọn sú mi kọ́lọ̀.
It is well. It is well. Thank you so much.
Gbàdúrà wa. Ah, it is well. Ah, Alhamdulilayi, alhamdulilayi, Ọlọ́run gbàdúrà wa délẹ̀, ojú òní tí wàá gbà kan.
Terry. Alhamdulillah,
Just call someone else and put
What do you say?
Call someone else and put
Okay, Cocolet. Be good. Welcome. Cocolet. Coco, Coco. Cocolet.
Ẹ káàárọ̀ mọ́ mi. Ẹ wá fún ọmọ yín lóúnjẹ bá ṣe tán sí àwọn
Jàre ìyá. Okay. Olórí, olórí, ẹ unmute mic. Olórí. Olórí kò lọ títí. Kò lọ títí.
Ẹ kálẹ́ o.
Yes, ma.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, àlàáfíà lẹ wà. Ọ̀gá, a lè má wọrí platform náà ní tá a bá ti rí ẹ̀yin ìyá wa lórí ìkànnì ní church wa láàárọ̀ ìṣúà. Mo kí gbogbo wa, a kú iṣẹ́ abiyamọ, ojú òní tì wá o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Gbogbo èròǹgbà wa ní rere lórí justice, Ọlọ́run á mú ṣẹ lágbára Ọlọ́run. Àná yẹn mo wọlé, but mo jáde pé mo gbá kọ̀ọ̀kan. Ìgbà mo dẹ̀ máa tún wò ó, ohun yẹn ṣe gbé mi lọ nìyẹn tó gbá mọ́ lájú ni mo rí tí Godforce ń sọ wípé olórí nǹkan nǹkan yẹn pé mo ṣáà ń gbọ́ gbogbo yín níbi 1.5 hours kó tó di pé parí. Ọlọ́run á máa strengthen yín o. Ẹni sùúrù fún wa lórúkọ Jésù.
Àmín.
Lórí nta rí ta tún torí mo gbọ́ tí Hamzat tẹ plane ní ìrọ̀lẹ́ yìí.
Àwọn tó ń gbé kéde Sọlú Mákindé lórí nǹkan tó ń rí.
Wọ́n ṣe mọ̀ wípé nǹkan tí gbogbo wa tá a bára wa ń bẹ̀, kò sẹ́ni tó lè experience ẹ̀ rí. And tó bá jẹ́ ìlú tó jẹ́ wípé gbogbo promise tán promise citizen ó ní wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe ni, irú wa kọ́ yìí ló yẹ ká máa wá justice, because government ló máa ń dúró fún yàn when this kind of things tó bá happen. Ó ṣe ní láàánú wípé police gan, orí social media ni wọ́n jókòó sí tí wọ́n ń wò ó, tó ń wọ̀tún tó ń wòsì bí ẹni tó tọ̀ sára, tí wọ́n lack of the trust tí gbogbo the whole citizen tó ń ní lórí wọn. So àwọn tó ń sọ̀sọkúsọ káàkiri ṣáà pé ìgbà tí a ti sọ nǹkan kan bọ́ta mọ́, tó jẹ́ wípé ṣàmọ̀ bínú everybody ṣe rí, a tún ti gbélé ilé ìlú, so ló ń fáwọn náà content. Ẹ rí wípé ìgbà tán ti close gbogbo door ó di ẹ, they shouldn't hide anything, we that we are being ṣe kinní kan, àwọn táwọn jáde lójoojúmọ́, ó yẹ kó máa gbé everything wá ta ni so that we can know. Ẹ mọ̀ bó ṣe ń bash Mr. Muiwa ni wọ́n ń bash A, ni wọ́n ń bash B, wọ́n ṣà ń bash everybody. Ìgbà tí kálukú dẹ̀ ṣe kíni, tí kálukú mi tán mú ewé elépo tán kì í betí, ṣe rí pé wọ́n rí bí yà sí mọ́. Ìgbà yẹn lọ́lọ́run tún wá ń ṣẹ̀ṣẹ̀ ń expose àwọn wèrè, àwọn ẹ̀gún tó wà, àwọn èpò tó wà ní àlìkámà tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ tún ṣe kíni, tó ń expose wọn. Ẹ́ torí mo wò ó títí pé okay, téèyàn bá lóun ń ṣe nǹkan Dẹ̀ jẹ́ wípé because of ẹ gba aṣọ blue yìí, òní kẹ́ ẹ wọ̀, ẹni tó dẹ̀ fún láṣọ lòun ò wọ blue, àbí kí n tún pè pé ẹni tẹ́rí orí ń fọ́, olóòfún lóògùn kan pé kò lò ó, lóun ò lò. Ẹ jọ, kí wàá lẹ́jọ́ kí wàá dẹ̀ máa wò ó. Mo tún yíwọ́ lọ ọ̀dọ̀ wèrè Dublin yẹn ni o, torí mo realize wípé no, something ti happened upstairs. Kò wà okay, kò wà okay rárá rárá, kò wà okay. À ń pè lárò, ó tún ní kinní ná, kò wà okay at all. Mo dẹ̀ tún fi kàn ní iná, mo tún fi ń
Please, everybody, tap, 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 tap your screen, please.
Mo ń fi àkókò yìí, mo tún fi ń kí gbogbo àwa abiyamọ wípé a kú àbójúbà bírọ́dà wa Àrífà. Ẹni tó bá ti ń ṣe dáadáa, wọ́n ní bí lè san ni bí ò san ni, àwọ̀ là ń wò. Ẹ wò ó, ẹni tó bá ti gbé òtítọ́ lọ́wọ́, Bíbélì gan sọ, ó láwọnú ayé àárí ìpọ́njú, kò ní àní rí, ó lá máa rí ìpọ́njú. Ó ní because ẹ àgbàgbọ́ nínú Ọlọ́run, ó ní ká tújú ká, òun ti ṣẹ́gun ayé fún wa. Ẹ ń bá fẹ́ ṣe nǹkan, kó dúró gbọ̀ngbọ̀n. Ẹ wo brọ́dà mi náà fẹ́ràn òun náà dé, ayọ̀ ló tún follow wọn. So ẹ̀dẹ̀ ẹ bá dẹ̀ wo ọ̀dọ̀ àwọn apọkọjáyé yìí, ìgbà tí everybody ń pariwo kábíyèsí kábíyèsí kinní kan, ẹ rí pé kinní yẹn làwọn lọ hide sí, inú wọn ń dùn. Ẹ̀hẹ́n, ẹni tó máa bá wọn kó wọn lẹ̀ ni wọ́n kú tí ń bàjẹ́ yẹn. Ẹ tún wá wọgbọ́n tá a tún dá nìsín, àbí?
Ìgbà tí a ti face justice, àwọn tó gbègbè kú.
Unmute your mic, ma. Okay, you are ready. Okay, you are Perry. Àgbọ̀ ẹ o.
Okay, sorry. Can you hear me now?
Yeah.
All right, good morning, good afternoon, good evening, anywhere you're streaming from. I don't really have much to say. Because we have said it all, like, karma awaits all of them. And ever since the day we've been hiding things and they didn't know anything much about us again. So they are just bringing up different narrative. And concerning Otunba, whatever, he knew the truth, was just hiding because he was paid. And Mommy you said they were not paid. They were paid. That's why they are really working so hard for Wunmi. But I'm telling you people, karma awaits. It is better for you people now to repent and for Wunmi to come out and tell the whole world what happens to Mohbad than all this nonsense that she's doing. Because you are doing nonsense. So ready bẹ́ẹ̀ sùn tọrọ. Ìwọ ọmọ 24 years ó ń dá gbogbo àgbáyé láàmú yẹ wà lamẹ́ríkà, ó jókòó síbẹ̀, ó ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Òun lórí burúkú kan wá jókòó, wọn máa change the narrative. Mo gbọ́ one nonsense that Caro White said that it is just one call ló máa fún bàbá Mohbad. Ẹ ṣáà rí gbogbo nǹkan tó ń ṣe ń pé jẹ́jẹ́ àwọn làwọn jókòó tó ń gbé wá bá wọn. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbọ́ mọ́. Kò sí nǹkan, and that justice, we must get it. If people think we will relent, we are not relenting o. We are not relenting. Kò tẹ́ ẹ ṣe 10 months tó yẹ pé most of us have wasted our time, our energy. In fact, some people have been sacked níbi iṣẹ́ because of justice for Mohbad. Ẹ wá sọ pé ká relent. Ìjọba gan ṣẹ̀tẹ̀ bá lẹ́yìn gbogbo ṣe bí gbogbo ẹ̀ ló ti ń dàrú mọ́ lójú ẹ̀. Ẹ̀ níbi tòsí àfi tẹ́ bá ṣe nǹkan tí gbogbo àgbáyé fẹ́. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lẹ gbọ́dọ̀ ṣe fún wa. You people will not go unpunished. Tó bá jẹ́ government náà ni ó wà nídìí ọ̀rọ̀ yìí náà, gbogbo yín pátápátá ṣe bẹ́ẹ̀ bí títí yín, gbogbo yín lè máa fojú sunkún ọmọ lẹ́yìn kọ̀ọ̀kan. Mo dúró náà.
Thank you, sophisticated Perry.
Mo ti padà dé o.
Okay, ma. Mummy TB Kenny, ẹ káàbọ̀. Oya, over to you, Mom Goslov.
Ẹ kálẹ́, everybody. Good evening o. Good evening o. Anywhere you are streaming from, good morning, good afternoon, good evening, good gbogbo ẹ̀.
Ah, justice for Mohbad. Justice for Mohbad is in a new dimension. Everybody is finding peace, peace of mind. Everybody is laughing. Some people are eager to know what is in the black bottle. Just because we are not here to say anything again. Everything and everything and everything become the business of anybody doing whatever they are doing. Our business here is to keep advertising, telling people we are still on this Justice for Mohbad movement. We are not keeping quiet. We are talking about it. We are sanitized the public. That is our own business. The people doing, I mean, the autopsy and toxicology, that is their business. The legal team of Baba Mohbad, they are doing their business. Berekete is doing his business. Whatever they want to say, they are doing their business. Team Apokojaye, they are doing their business. Either you go out there and say, "The autopsy result is out," to forge your own and bring it. It will not move us. You will not hear us crying. You will not hear us talking. Because now we know that everything that is remaining, wọ́n ní ìyẹ́lẹ̀ máa máa wò lẹ́yìn lẹ́yìn ẹyẹ àdúgbò àwọn náà ṣe bàbá àwọn bàbá Ògúndé ṣe kọrin ẹ̀ńdọ́sẹ̀ ó ní abẹ́ rẹ̀ yẹn lé ìyẹ́lẹ̀ máa wò bọ́rọ̀ yẹn ṣe máa rí lójú gbogbo wọn nìyẹn. Wọ́n á wà lórí TikTok. Ẹ ẹ rányàn lọ́jà ó dé ẹni nǹkan tó bá yín rà wá nǹkan ẹni tó lóun fẹ́ ṣe gba private pathologist tábà wo nǹkan tó pa ọmọ wọn lọ́jọ́ tó ka result ní court. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ti wà ókè pẹ̀lú result, kí ló dé tẹ wá ń broadcast pé result autopsy ìtàn ṣe ti jáde? Ta ló pè yín? Ẹgbẹ́ kan pè yín kẹ́ tó dìde. Ẹ jẹ́ kó kàn yín kan pè yín kẹ́ tó dìde, kẹ́ tó mẹ́nu sí ẹni owó tá à ń dá wípé ó ń ka yín lára. Àwa tá à ń dáwó wa, àwa là ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ dáwó, ẹ̀yin lè ń sunkún. Mi ì rírú àwọn tí Ọlọ́run kó pàdé wa nínú Justice for Mohbad. Kò kí ń ṣẹ̀bi wọn, kì í ṣẹ̀bi yín o. Nǹkan tó wọ wò wọ́n ló ní kán mọ́kọ́ wá. Wùnmí ló ní ká máa ṣe gbogbo wàhálà tá à ń ṣe yìí. Wùnmí ló fún wa lóko ìdí ọ̀pẹ ro. So kò ń ṣe ẹ̀bi ẹ̀yin tí ẹ̀ ń nẹnu sí nǹkan tí ò kàn yín. Gbogbo ẹni tó bá sọ pé bàbá Mohbad ń parọ́ kò wá justice. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí yín. Àwọn àmọ́ bẹ́ẹ̀ yẹn á ṣe parọ́ tí yín àbí tẹ́ máa sòótọ́ tẹ́ máa wá justice. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbé àwọn tó support bàbá Mohbad àti bàbá Mohbad ṣépè, orí yín ní gbogbo ìpè yín á máa lọ. Àtẹni tó sọ pé tí ìyàwó òun bá bímọ fóun, òun ò ní di placenta tó ló sì torí ọ̀rọ̀ placenta ọmọ òun ni. Meanwhile, bàbá kọ́ ló dá ọ̀rọ̀ placenta sílẹ̀, Wùnmí ló dá ọ̀rọ̀ placenta sílẹ̀. Tó bá jẹ́ Wùnmí àti ìyá ẹ̀ náà gbé placenta fún, kí ló dé tán lè sọ pé ibi báyìí náà rí placenta ọmọ mọ́? Tó bá yẹ pé placenta ọmọ ọwọ́ Wùnmí, Mohbad ní kán kíyàwó mi lọ ṣé bó ṣe wù ú, kí ló dé tí Wùnmí ò sọ nínú kóòtù pé ọkọ òun ò ló sọ pé kíyà òun lọ rí placenta mọ́lẹ̀ torí òun ò fẹ́ gbé fún bàbá òun? It's easy, but torí pé kò rò ó tẹ́lẹ̀ wípé wọ́n á béèrè ọ̀rọ̀ placenta yẹn lọ́wọ́ ẹ̀, kò mọ́rọ́ tó máa yí mọ́. Anyway, gbogbo àwọn tó bá ń ṣe ojú bàbá Mohbad tí wọ́n tún ń ṣe ẹ̀yìn ẹ̀, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní mọ bójì ọmọ yín kọ̀ọ̀kan kúrò ní gbọmọ mọ́ yín lọ́wọ́.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bàbá Mohbad, one way or the other, tẹ́ ẹ ń pa lára lórí justice for Mohbad, tẹ́ ẹ ń pa lára lórí gbogbo nǹkan táwọn èèyàn fi ń náwó sí i, tálálẹ́ táláàárọ̀ bá ní kó yẹ yín, ọlọ́sàn máa gbọ́n dànù ní pátápátá. Wọ́n bá ń pín oríire lọ́fẹ̀ẹ́ lófo, ẹ̀mí rí gbà, because bàbá yẹn ò lè ṣiṣẹ́, òun ni wọ́n ń tọ́jú tó tún bá ń wá justice fọmọ ẹ̀. Ìwọ tó bá wá ní o fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad, àṣírí ọwọ́ bàbá Mohbad, iṣẹ́ táwọn lọ́ọ̀yà bàbá Mohbad ń ṣe, tó wá fẹ́ lọ máa sọ fún opponent bàbá Mohbad, o ò ní rí ọmọ gbé ẹ̀sìn. Kò sí bó ṣe rí láyé yìí. Gbogbo àwọn ọmọ àti tó lógo àti tí ò lógo, wàá gbé wọn sẹ́nu àfi tó bá jáwọ́, because mi ì mọ báwọn èèyàn ṣe burú. Ẹ máa ṣojú méjì, kò jẹ́ lé orò jẹ́ lé eégún, gbogbo yín pátá, kò sí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ wọ́ dànù. Ìyẹn dúró bẹ́ẹ̀, àṣẹ́gun. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí Quadri Hamzat sọ yẹn. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ibi tọ́rọ̀ dé yìí, ó ń lójú bọ̀. Inconclusive, how I concluded these days. Black Widow, má jẹ́ kẹ́rù bá ẹ o, nǹkan tó mọ̀ ló sọ o. Onínọ́ọ̀sì lógún lábẹ́rẹ́ pa, ó wá gbà kó Mohbad kú, àmì ó gba kú Liam kú nígbà tí nọ́ọ̀sì gún lábẹ́rẹ́ pa, torí abẹ́rẹ́ tí nọ́ọ̀sì gún yẹn, Liam ló yẹ kó gba abẹ́rẹ́ yẹn. Ìwọ má worry, nǹkan tó mọ̀ ló sọ. Ó ti sọ pé o ò lè explain fún public bọ́kọ ẹ ṣe kú. Ṣé tó bá explain fún public pé ṣó máa padà wáyé ni? Má worry, ìgbà tó dúró tì í tó kú lójú ẹ̀, o mọ̀ pé kò ní padà wáyé, kò save life ẹ̀, kò ní kó gbé lọ sí hospital. Má worry, ẹ̀wọ̀n ẹ ló fi ń ṣeré. Wọ́n ti bá ẹ̀wọ̀n sílẹ̀, kó kàn gbé wọ̀ ni. Mo ń gbọ́ tẹ́nìkan sọ pé, ah, ayé Esabod yẹn, mi tí sọ̀rọ̀ obìnrin yẹn rí, kò lè dáa. Obìnrin tó bá ń sọ̀rọ̀ tẹnu á máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀ yẹn, ayé ò lè dáa. Ó ní Wùmí ò lè sọ̀rọ̀ torí pé ó wà ní Nàìjíríà. Ó ní wọ́n ti dí gbogbo ọ̀nà tí Wùmí lè gbà jáde, ó náà ti dìpa. Tó bá yẹ kó ráyè kúrò Nàìjíríà ni, ó lè á sọ ikú tó pa ọkọ ẹ̀. Ah, Esabod, kí lèèyàn ti ń bá ìwọ yẹn ṣe olóòórùn rẹ̀? So Wùmí gbúdọ̀ kúrò Nàìjíríà kó tó lè sọ ikú tó pa ọkọ ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń panel ni mò ń béèrè question lọ́wọ́ ẹ̀rọ ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Ah, àgbọ̀yé ìyá mi, àgbọ̀yé ẹ panelist.
Another Another wèrè in the building.
Ẹ má tó kò wá.
Ó ṣe gbogbo wa náà ṣe rí nìyẹn o.
So ẹ jẹ́ ká gbèrò, Wùmí gbúdọ̀ kúrò ní Nàìjíríà kó tó lè sọ ikú tó pọkọ ẹ̀. Esabod fẹ́ gbé sí wọn lójú, ó fẹ́ gbé wá ní o pé àwọn fọgbọ́n gbé Wùmí jáde kó lè sọ ikú tó pa ọkọ ẹ̀. Ṣùgbọ́n bó ṣe sọ nǹkan tẹ́mi ṣàtẹ̀sọ ni pé Olúwa ṣé pé gbogbo ọ̀nà ti di mọ́ Wùmí. Mi sọ jù bẹ́ẹ̀ lọ because àdúrà ẹyọ kan tí mo fẹ́ gbà nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tí Wùmí wá ni pé kán sin ọmọdé tó kù, kán sin ìmọ́lẹ̀, kóun lè ráyè jáde ní Nàìjíríà, kóun lè ráyè sá lọ. Ó sá lọ bí kankan o. Mi ìdẹ̀tí rẹ̀ tó máa ń sá fún òjijì ẹ̀rí. Ìmọ́lẹ̀ is your shadow. Mi ò rò bóyá o gbọ́ rí. Tó bá rìn lọ, tó bá wo shadow ẹ̀, ìmọ́lẹ̀ ló ń wò, because kò sí bó ṣe rí, wàá rántí ibi tó rán. Gbogbo bọ́n ṣe ló láyà, irọ́ ni. Gbogbo bọ́n ṣe sọ pé ẹrù ò bá, irọ́ ni.
Gbogbo bọ́n ṣe sọ pé o kí ẹ̀, irọ́ ni. Ẹni tí Ọlọ́run ọba tó dá gbogbo àgbáyé tí ò bá nílè mú wọn kò kí ń dárò wọn. Gbogbo bọ́n ṣe sọ pé o gbéṣù mi, irọ́ ni. It's getting to you badly. O lọ sí inquest, ó ṣe gànràngànràngànràn. Ẹgbẹ́ ẹ ó gbé ẹ sáàyè. Lọ́ọ̀yà obìnrin yẹn, wọ́n ló gbé ẹ sí size ẹ pé òun ló ṣe customary court. Even tí lọ́ọ̀yà yẹn ò bá kì í ṣe lọ́ọ̀yà bàbá Mohbad, torí bí mo ṣe gbọ́, wọ́n ní lọ́ọ̀yà yẹn ò ń ṣe lọ́ọ̀yà bàbá Mohbad, but ìwà ẹ bí wọn nínú, ìwà ẹ àsùnwọ̀nmi ó ń bí obìnrin yẹn nínú pé, ah, kí ló gbé mi, kí ló gbé sọ́kàn tó fẹ́ wá sínú kóòtù láti wá máa béèrè pé ó fẹ́ lọ sin ọkọ ẹ̀ láì owó bàbá ọkọ ẹ̀ lórí ìjókòó. O ò kí ẹni tó pè ní bàbá ọkọ tó wá tọrọ ẹ̀ nílé ilé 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 burúkú tó ti bímọ òṣì, ó wò lórí àga, kò kí o nítorí pé àwọn ọmọ síbi ọkọ ẹ̀ àti ìyá ọkọ ẹ̀ wọ́n wà lẹ́yìn ẹ̀. Ó ti sin Mohbad tán nílẹ̀ mọ́ ló máa gbé ara dì. Ó gbé nǹkan tẹ́ dà sórí Mohbad nígbà tẹ́ kọ́kọ́ sí. Mo sọ fún yín, tó bá tún ní kẹ́ lọ padà ṣerú ẹ̀ ní dánrú ẹ̀ wò mọ́. Ẹ jẹ pọ́nà ṣan ẹ̀yà. Kò síbi tó ń sin ọmọ yẹn sí, ẹ̀ ní débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kọ́ńtì tó sí gan ti lè wà lẹ́wọ̀n. Wọ́n ti dá aṣọ ẹ̀wọ̀n ẹ̀ sílẹ̀. 091123. Ẹni máa rẹ́rìn-ín o. And so now, nọ́mbà Wùmí nìyẹn, nọ́mbà aṣọ ẹ̀wọ̀n Wùmí nìyẹn, 091123 slash Rẹ̀mí Adébánjọ.
Oh, nice code.
That's Wùmí's number. Aṣọ ẹ̀wọ̀n Wùmí bó ṣe máa kọ́.
001992.
No, 09 09 11.
Mummy, kíní ló máa ń lò wájú date ló máa ń lò dà pé 09 òótọ́ ni. Ok.
Mo sọ fún yín, zero nine
Ẹ fi 2023 síbẹ̀, ẹ fi 2023
September 11, 2023 slash Wùmí Adébàjọ.
Irọ́ bá ń jọ.
Ẹ̀wọ̀n ìjọba tó bá bàjọ́. Aṣọ ẹ̀wọ̀n Wùmí nìyẹn. Colour pink ló máa wọ̀, kó má worry wá fún colour obìnrin, wọn ní fún ní colour ọkùnrin. Wọ́n fi jókè ẹ̀wẹ̀ pẹ̀lú mí ẹ̀jọ́.
Ah, ah, no comedy yín yẹn láti ṣe délẹ̀, ẹ̀ tí ì parí ẹ̀. 091123 lè dàbẹ̀, ó dàbẹ̀. Ok, mummy Ace Flakes, ẹ ò mute mic yín.
Kalẹ́ o, èmi gan ẹ̀yin ti fẹ́ pa mí bí o. Ẹ tẹ̀ tí wọ́n ti get serial number fún ó ga o. Ẹ kalẹ́ o, everybody o, ẹ kú àtàárọ̀ o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ o, abiyamọ tòótọ́ gbogbo o. Àní fọmọdé o. Àṣeyọrí la máa ṣe o. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa o. Ọlọ́run á wà pẹ̀lú bàbá Mohbad o. Ọlọ́run á dẹ̀ máa ró wọn lágbára o fún iṣẹ́ tó ń ṣe takuntakun tó ń ṣe yìí láti rí pé a rí justice, a rí ìdájọ́ òdodo fún Mohbad, because ìyẹn gan ló máa fọkàn gbogbo abalẹ̀ pé ìlú finally o, because àwọn èèyàn tó yẹ kó ti lọ sùn nísìnyí, gbogbo èèyàn ṣì wà lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni o. Oorun òkú wa ní o.
So, ṣe mọ̀, it's something that is phenomenal. It's not something that happens all the time. It's only once in a while, once in a lifetime that you see this kind of case ti Mohbad, because a lè sọ pé kò ṣẹlẹ̀ rí, but lásìkò tiwa yìí, this is a first for us. So yeah, ó yẹ Ọlọ́run bòtọ́ Ọlọ́run náà tó mọ gbogbo nǹkan tó ṣókùnkùn sẹ́dá, òun náà ló máa bá wa tó gbogbo ẹ̀. Àwa dẹ̀ wá sure pé Ọlọ́run máa ṣe.
Kò ṣẹlẹ̀ rí o.
Èmi ò ever doubt Ilé òkú tí ṣẹlẹ̀ ní àsìkò tiwa.
Ṣẹlẹ̀ rí o.
Wọ́n ní
Ṣẹlẹ̀ rí o. Ọ̀rọ̀ Mohbad o, kò ṣẹlẹ̀ rí o.
Ṣẹlẹ̀ rí o, because the whole arrangement pé everywhere wà scattered. Ilé bàbá rí bákan, ilé ìyá rí bákan, ilé ọmọ rí bákan, gbogbo ẹ̀ ṣáà da ojúrú. Kò tiẹ̀ wá sí anyone tí wọ́n tiẹ̀ lè mú. Like ká máa grab, ká máa try láti èèyàn ń try láti, èèyàn fẹ́ drown, èèyàn wá ń grab as straws and everything, ṣe mọ̀. But nígbà tó jẹ́ pé a gbọ́ nínú Bible pé Jésù gan rìn lórí òkun, ó rìn lórí omi láì fọwọ́ kan nǹkan kan. So ó mì pé kò sí nǹkan tí ò ṣeé ṣe lọ́wọ́ tó bá tí ọba ti fi lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run á bá wa tó. So nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí ni pé, first of all, mo fẹ́ wish Senator Ish ní happy birthday, even though birthday ti kọjá, another day ti wọlé ní Nàìjíríà, but I hope you had a nice day. I was on the platform tí wọ́n ti ń celebrate it. I'm happy they did and it was really great. So I wish you many.
Ok, lọ́dọ̀ ọ̀dọ̀ York ló ti ṣe.
Ọ̀dọ̀ York náà ti ṣe. Ah, it was serious o. Wọ́n kàn da gift bò ní, in fact, and there was music, there was everything. I stayed there for a bit kí n tó tún kúrò because I had a lot of
That's great. He deserve it. He deserve it.
He deserves it, yes. I'm happy that he was really celebrated. So I wish him many happy returns. Then I want to shout out to QHTV radio. They have been very consistent in their support for Baba. Èmi ò tí ì rí kán sọ̀rọ̀ òdì rí bẹ́ẹ̀, mi ò tí ì rí kán ṣe analysis kankan tó fẹ́ máa confuse yàn. They have been sure pé bàbá yìí òun la dúró tì, a dẹ̀ máa support ẹ̀ to the end. And anyhow tó bá gbé wá, they always look at the positive side of it. Even when Baba made mistake, wọn fi or wọn dẹ̀ fi try láti pull bàbá yẹn down. They just looked at the bright side and said, "Well, Baba can do better next time." Even ọjọ́ tí lọ́ọ̀yà lọ sọ lọ́dọ̀ wọn pé wọ́n ti lọ wò kú Mohbad, wọn rí nǹkan kan lára ẹ̀. Ọ̀dọ̀ wọn náà ló ti sọ, wọn sọ nǹkan kan sí, wọn sọ pé ẹ̀hẹ́n, wọ́n kàn ní ẹ̀hẹ́n, wọ́n ti lọ wò ó, wọ́n ní kò sí nǹkan kan, wọ́n bí máà nìyẹn. Ẹni tí ò lọ sí Nàìjíríà tó yẹ pé reported speech ni ó sọ bí ẹni pé òun gangan ló lọ wo body yẹn. But gbogbo ẹni, gbogbo nǹkan tó ṣókùnkùn sí ẹ̀dá, kedere ló hàn níwájú Ọlọ́run. So I'm sure that they have made the necessary adjustments now. Now, back to the matter. Mo ní coded location for the autopsy yẹn is causing a lot of pain in the enemy camp. Kìíní yẹn fún wọn ní sleepless nights, ẹkún yẹn pọ̀, buckets everywhere, in fact GP tanks all over the place fún tears. Why are they keeping it secret? Why don't you have information? Why don't you hear kìíní kan? Ìyẹn ló wá jẹ́ kó máa attack everybody. In fact, ó ti dìjà gbòòrò right now. Anybody tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, wọ́n máa hàn ni. In fact, earlier today ṣe ni kíní yẹn lọ já mi sí platform committee ẹ̀, àwọn tó ń mì síbẹ̀. Wọ́n kàn ní Exoflix ẹ block ẹ immediately. Kíní kan kíní kan, ikú pa ẹ́. I was kí tiẹ̀ tó wò kéèké tó wọlé, wọ́n tiẹ̀ ti gbé mi jáde sómi tiẹ̀ mọ platform wọn. Ọmọ bí TikTok yẹn tó ṣe máa ń jáhàn síbì kan gbà míì tí live kan bá tán. Bí mo ṣe drop síbẹ̀ yẹn báyìí, Exoflix yẹn ló wọlé yẹn, that woman kíní kan kíní kan, I block ẹ immediately, ikú pa ẹ́, kíní kan. Ah, I said, "What is?" Mi tiẹ̀ wá mọ platform tó tiẹ̀ jẹ́, mi tiẹ̀ mọ ibi tí.
People told you people that we need quick medical attention of these mad people on the street. Honestly.
Honestly, they are on a rampage o. Wọ́n kàn bínú left, right and center. Ẹ tí mi ò tiẹ̀ mọ̀, ó mi ò tiẹ̀ fẹ́ tó block ó kàn ní àwọn báyẹn ló ń kọ́lé àwọn ìyá yẹn nìyẹn, kíní kan. Kí tiẹ̀ tó mọ̀ pé platform tiẹ̀ ní kí ni mo wá débì, wọ́n ti block mi. So mi tiẹ̀ mọ̀ whatever it is, whatever name tó pera wọn, but àwọn náà ní àwọn ní wọ́n ní ìyọnu problem wọn nìyẹn. Mo kàn ní kí n fi yẹn náà ṣe comedy kiri náà ni. So anyway, àwọn people wọn ro bí history ṣe máa remember wọn o. They don't even think that they may be on the wrong side of history, because ṣọmọ kéèyàn máa parọ́ fúnra ẹ̀, tó bá dé point kan téèyàn ti ń parọ́ parọ́ parọ́, èèyàn máa rò pé irọ́ yẹn gangan lóòótọ́ ni. It's just the way of liars. That's why some people that they call them pathetic liars. They call them, they just lie for a living. After some time, they start to feel that the lies are the truth. Nǹkan tí mo máa ń wò lọ́rọ̀ àwọn tó ń parọ́ yẹn nìyẹn. Tẹ́ pé wọ́n á rí òótọ́ ńlẹ̀ báyìí, wọ́n dẹ̀ máa dojú ẹ̀, wọ́n máa gbé òtítọ́ báyìí, wọ́n máa dorí ẹ̀ kodò, wọ́n dẹ̀ máa tà fúnra wọn.
And everybody will carry it. Wọ́n á lè máa gbé káàkiri gbogbo platform. Wọ́n á dàbí kí wọ́n dà wọ́n síta bí esusun nínú òjò tó kàn tí esusun kàn tú síta ṣá, tó wá bí tó máa ti rí iná tó wọ́n máa fi máa jó káàkiri. Because I can't imagine people who will not stay on their own platform. Ẹ máa lọ káàkiri platform oní platform. You want to jump in their comment section and start cursing people. You want to jump on their platforms and start analysing nonsense. Ẹ ní jókòó lé yín, kò dẹ̀ sẹ́ni tó lè wọnú platform tí yín. Even ordinary comment lásán, bí yàn ṣe hùn lásán nínú comment section wọn báyìí, pé náà máa gbé ẹ ṣẹ́. You understand? So these are people that wọ́n fẹ́ turn everything to fracas. So they are going all over the place. But ah, ní dignify yín pẹ̀lú fracas. Ẹ má jẹ́ ń tàn yín. Kì í ṣe gbogbo èèyàn ló ráyè ẹjọ́. We are focused on the game. We are focused on the reason why we are here. We are here because we want to get justice for Mohbad. We want to know what killed the young man. We want to know who killed him. We want to know how they killed him. And we want whoever did it to face the consequences of their actions. They must go down. Either way, wọ́n lè hide for a while, but Ọlọ́run máa tú wọn síta. And kí ni autopsy tí wọ́n ń ṣe yìí, àṣírí máa tú, torí ẹ̀ ọkàn yóò ṣe balẹ̀, ọkàn yóò dẹ̀ ní balẹ̀. Orúkọ Jésù, until tá a bá get justice, ọkàn anybody yóò ní balẹ̀. Ẹ máa máa sá kíjokíjo káàkiri ni wọ́n ń wórúkọ pathologist, wọ́n wá ibo náà gbé lọ, ibo ni lab tó wà, ibo ni facility tó ti ṣe ẹ, kí ni sample tó ń mú lára ẹ̀. Nígbà tí àwọn wèrè kan tún jáde, wọ́n ní wọ́n gbàgbé àti mú nǹkan kan lára Mohbad, wọ́n náà máa padà lọ́jọ́ kejì lọ́mú. I mean, such a stupid.
Ẹ̀gbọ́n sọ pé
They ran out of ideas.
Ṣebí ẹni tó ń san salary wọn sọ fún wọn pé oko kan lọ́sùn State náà ti lọ ń pathologist wa.
Ọ̀ṣun State àbí Ọ̀yọ́ State, Ìbàràpá. Ìbàràpá la gbọ́, Èrúwà.
Èmi kí ló dé tó tún wọn lọ Èrúwà kan lọ bèrè orúkọ ẹni?
See, all those things are provocative talk so that they can hear the
Propaganda ni, just for you to ara ń ta wọn, wọ́n fẹ́ fi irọ́ wá òtítọ́ bí àṣà mọ̀mí jókè. Wọ́n ní wọ́n ń wá rọ́ láti fi wá òtítọ́ ṣe ọ̀rọ̀ tó máa ń throw out irọ́, tó ń throw out irọ́. Tó bá yá, tí ọba fẹ́ defend ara èèyàn, á sọ ètò òótọ́ pé, "Ah ah, báwo lẹ ṣe máa sọ báyìí? Ṣe bí nǹkan báyìí báyìí gangan ni." Kò sí kò sẹ́ni tó máa dá yín lóhùn. Gbogbo everybody ti gbọ́n. Ayé ìjọ́un nìyẹn. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, everybody ṣe analysis sọnù tó yẹ pé àtòtútọ́ gbogbo nǹkan tó yẹ ká keep là ń gbé síta. A dẹ̀ ní àṣẹ.
Àwọn Supreme Iron Bender ò gbọ́, wọn ò gbọ́ níbi kankan.
Àgbé síta mọ́, kò sí analysis.
Mo sí.
Analysis ẹ máa máa ṣe, analysis ẹ máa máa ṣe.
Mummy Esme, ṣe jẹ́ kí n sọ kankan fún yín. Wọn ò lè gbọ́ torí
Mummy Ọláṣẹ́ mọ̀ yín pé ẹ̀ ń ṣàjàsà nísìn.
Mummy Jọ́kẹ́mi ní sùúrù.
Ó wà òkè, mo wà happy.
Mummy Esme, ẹ jẹ́ sọ kankan fún wọn kí Mummy Jọ́kẹ́mi sì lọ sẹ́ńpẹ́.
Mo ń gbọ́ yín mà.
Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ lálẹ́ ni pé
Mo tẹ̀ ti gbé fóònù lẹ̀, mo tiẹ̀ dá sọ̀rọ̀ yín.
Ṣé mo nǹkan tẹ́mi fẹ́ sọ lálẹ́ ni pé àwọn Supreme Iron Bender, wọn ò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìwé ẹ̀ tó àwọn tí Wùmí ò lè gbọ́ anything. Àwọn Supreme Iron Bender wọ́n ti fi mí fúnlẹ̀, wọ́n ti tú lé, wọ́n ti dekun, wọ́n ti dá sí, wọn ò gbọ́ anything, wọn ò gbọ́ kánágbọ̀n kankan ni àwọn tí Wùmí á ti gbọ́, wọn ò gbọ́ anything. So,
That's why that na wetin make Madam Yellow Cloth dey vex. When she dey say make Baba
Yellow ẹ jẹ́ bá yín
Máa já ẹ bọ́ o.
Ṣe rí tó close yẹn?
Ta ni yellow
Ìgbà tó gbọ́ kankan, ó náà ti sọ̀rọ̀, ó náà ti conclude, ó náà ti negotiate, ó náà ti parí ẹ̀, ó náà àwọn ti gbogbo kí ló ṣe family tó bí trouble. Ṣe rí mo kọjá bẹ́ẹ̀ ló ra àná, mo kàn sùn lọ ni. Ó ní they negotiate behind frustration pọ̀ yẹn o. Ó ní, "If you think what I'm saying is true, come up, people, come up, let's talk about it. I hear they've negotiate and they closed the date."
Meanwhile, bàbá wa jẹ́ bàbá jáde sẹ́ni wọ́n ní
Mummy TB Kenny, ṣé Supreme Iron Bender ló sọ bẹ́ẹ̀ ni?
Second in command ẹ̀, kọ́ second in command ẹ̀, Susan yẹn ló sọ bẹ́ẹ̀, tó ń sọ, tó sunkún lánàá, ó ń sunkún.
Orúkọ tó fún yín dáńgbà yẹn.
Orúkọ tó ẹ ti mọ Suzy kìnnì kan yẹn, ó máa sunkún gan ni. Ó máa kọ tó máa ó máa kọ síbẹ̀, ó ní they negotiated, they've already negotiated and they complete the thing, the case is closed. Mohbad, your family betray you, this is unfair. Ó sunkún gan ni. Ó wá sọ fáwọn
It's the same one that said that Liam is not Wumi's child, though.
Yeah, the same person. Ìgbà tó ti yá, ó ní, "You people, don't look at me, come up, let's talk about it. That's what I hear. Come up."
Ó náà
Ó ń fẹ́ ẹni tó máa wá bá wọn kó máa rọ̀ wọ́n lọ́kàn.
Mummy Ọlá, ẹ̀rẹ́ mi, nǹkan tó àná máa sunkún gan nìkan tí mò ń sọ.
Nǹkan tó ń dùn àwọn èèyàn lẹ́bí rẹ́rìn-ín o.
Kò tí ì rẹ́kún àyè yẹn.
Ó ń sunkún ni o.
Kò tí ì Ẹ morúkọ wọn ní Supreme Iron Bender.
Ó ń sunkún.
Kò sí wàhálà, wọ́n ti wọnú ẹkún lọ.
So ṣe mo, anyway, thank you for the.
Mo ṣàmọ̀ pé ẹ̀yin àti mummy TB Kẹ́mi lẹ máa jẹ́ kó drag lọ́la torí eré.
Àwọn náà máa jẹ́ kó dàgbà wa lọ́la torí mi ò lọ sí side dragging. Mi ò bá wọn ṣe fracas.
Ẹ wò ó, kò sọ̀rọ̀ dragging. Ṣé ẹ ìgbà tí ẹni tọ́mọ ẹ kú àti ẹni tọ́mọ ẹ ò kú, tó wá sọ pé ẹni tọ́mọ ẹ kú ipe kò dùn, ṣé ìwọ lọ́mọ ẹ kú ni?
I am telling you.
Ó wá ó wá torí pé Mohbad kú, kò dùn bàbá Mohbad, wọ́n wá sọ̀rọ̀ ẹ ní Supreme Iron Bender. Kò sí mọ anything, kó máa drag, kó drag. Wọ́n ti fi mú fílẹ̀, kò síbi tí wọ́n ti lọ kán lè mú tọ́ wọn ò rí anything. Ta ló rẹ̀ ní ẹjọ́? Mummy please, ẹ máa ṣe tán ní ìyẹn.
Ẹ mute, ẹ mute. Anybody gbọ́dọ̀ dá sí kiri ìmọ̀. Ẹ má jẹ́ kí wọ́n ẹ má jẹ́ adáràn lálẹ́ yìí o, because ẹ bá lọ fà wá tá àmọ́ fracas, ẹ lọ fà wá sínú fracas tó gbá di fracas. Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣàṣàánú mi.
Àbí Mummy Joseph, ìgbà ẹ̀jẹ̀ tó wà wájú yìí ṣọ́ọ̀tì látọ̀ ni.
Mummy Joseph.
Ẹ ṣàánú mi, èmi ni kẹ́ ṣàánú ẹ.
Wọ́n ní mi Mummy Joseph ti gbé gbá síwájú, wọ́n ti ń tẹ́jẹ̀ lọ.
Olórí burúkú, olórí burúkú oníjà wọn rìn lórí. Olùṣọ́ sọ wá lórúkọ tọ́lọ́hún kò sọ wá.
Ó náà máa dáwó kú ni Àwọn àjẹ́ yẹn.
Ó ti di cruise.
Àti ìfisọ́dí cruise.
Ìkan lóun ò lówó tóun máa san sí.
Ẹ ok, ẹ jẹ́ kí n kọ, ẹ jẹ́ fi kọrin fún wa o, mummy TB Kẹ́mi.
Òun ní
Ẹ mọ mi mọ mi Jókè lẹ́gbẹ́, ẹ jẹ́ sáré ṣe suggestion mi tọ́kẹ́ tó kọrin o.
Àti sọ di Ẹ ní submission yín náà lẹ máa bá lọ.
Ok ma, ẹ
Ẹni tó lóun ò lówó.
Owó ṣeré ní kò gùn lọ́jọ́kọ́jọ́.
Àbí wọn.
Oró ṣeré ní kò gùn nígbà gbogbo. Tó bá fara wé wa, wa máa lọ jábọ́. Tó bá lọ fara wé wa, wa lọ fara káṣá. Owó ṣeré ní kò gùn lọ́jọ́kọ́jọ́. Aries. Owó ṣeré ní kò gùn nígbà gbogbo. Tó bá lọ fara wé wa, kó máa lọ jábọ́. Aries. Má lọ fara wé wa, kó má lọ fara káṣá. Ẹ má sọ̀rọ̀ yín lọ. Àti sọ di cruise, ìwọ ló lẹ̀ forí.
Ẹ̀kọ́ sórí pépà
Ẹni tó sọ pé òun ò lówó tóun máa san tí tóun fẹ́ san bill òun, ẹ̀yìn èmi wọ̀ nígbà tó ń dá owó in the last one week, in the last one week,
Tempo mi mo máa mú bọ́tà.
$350 into the account.
Ọ̀pọ̀ ẹ̀yin lẹ example, bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ example.
Mi lówó kó tún wá record eléyìí, in a week I paid more than 350 into the account. It's not 350,000 o, $350.
Dollars.
Kó wá gbọ́, kó wá dúró sí báyìí. Àwọn tó yẹ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń gbé kiri, wọn ń gbọ́rọ̀ ara wọn.
Àtọ́.
Wọn ń gbọ́ ọ̀rọ̀ ara wọn. Tó kó lọ change oye tó ń change dọ́là ń sìn, kó mọ iye tí $350 máa jẹ́, more than $350, kó mọ iye tó máa jẹ́. Kó mú kó wá wò pé àyè tó máa lóun san bill yìí o, àṣé tó ti sanwó sínú account.
Kò lè yé wọn. Ẹ mọ̀ pé
Àlẹ́yìn supreme iron bender.
Àwọn onílé oṣù ọdún náwó náwó ní kò gùn lọ́jọ́kọ́jọ́.
Serious o, lọ́jọ́
Owó ṣeré ní kò gùn nígbà gbogbo. Má lọ fara wé wa, kó má lọ jábọ́. Aries. Má lọ fara wé wa, kó má lọ fara kàṣà.
Mo máa lọ
Supreme iron bender.
Ọgbọ́n kìtì.
Wunmi mọ
Àti sọ di cruise.
Mo ní àbí mo ti ẹ̀kọ́ sílẹ̀, mo ní they call us names, we no send, na cruise. Na dem sabi. Àwọn náà mọ
Me na no dey even their matter no dey bother me, na laugh I dey use and laugh now.
Àbí wọ́n ní àwọn ní àwọn tó ń parọ́, autopsy is out, autopsy is out, wọn fẹ́ gbé jáde, wọ́n ti lọ negotiate kìíní kan. They want to know the pathologist, ibi Ìbàràpá ló ti wá. They are using his that the man is a quack.
In fact, kò mọ nǹkan tó ń ṣe, ó tiẹ̀ gbàgbé àti mú part kan gan sef, ó tún fẹ́ lọ
And no worry.
Irọ́ ni gbogbo ẹ̀, wọ́n ní na pain.
Olivia, mute your mic. Mute your mic now. Let her talk.
Yes, wọ́n ní baba is the real G. He's causing pain everywhere and he's not even talking to them. So baba, he did this. Baba de kékeré kan ẹ, it's Josie, it's Josie, he's supposed to do this. But Josie gan ni olórí burúkú, òun ló ṣe léyìí, Josie ni this and that. But the lawyers are not doing anything. The lawyers are compromised. The baba is compromised. Josie does not want justice. Wọ́n ṣà ń bínú lọ. Wọ́n ṣà ń wá bọ́n ṣe róòtọ́ irọ́, kò sẹ́ni tó dá ọ lóhùn. So I don't know why people think that you must put out everything, that every of your strategy, so that you can analyze it. Èmi feel pé it's even deliberate. They want us to bring out all our strategies for fighting this justice so that wọ́n máa analyze it, wọ́n máa fún information fáwọn anti-justice. Àwọn yẹn wá lọ dúró dé, wọ́n lọ dènà dé everybody níwájú. By the time tó bá débẹ̀, wọ́n ti lọ gbógun tí wọ́n bẹ̀. Ok, tó bá mọ ibi tó ti ń ṣe autopsy yìí nísìn, tó bá lọ ti lọ ahead, tó make sure pé inú kò sí nọ́mbẹ̀, kò sómi ńbẹ̀, kò sí ẹ tó yẹ kó
Wọ́n náà wá ṣògo mọ́mí Jọ́kẹ́ màbí.
Ẹ àwọn máa ṣe analysis.
No, no.
Ọ̀nà wọn máa
Ẹ máa ṣe fàájì, ẹ máa ṣe fàájì yín.
Wọ́n pè ní
Ẹ máa ṣe fàájì yín. God first, ṣé wà ń bẹ̀?
Ẹ ṣe, ẹ ṣe.
So ẹ wọ bẹ́ẹ̀.
God first.
You know.
I dey here gidigba.
You dey gidigba. You dey here, dey here, dey here, dey here. Mo ti ní kẹ́ máa ṣe fàájì yín báyìí.
Ọ̀rọ̀ ẹ̀ mà, ẹ lọ nap díẹ̀, ẹ tún bá wa lẹ́nu ẹ̀. So
Ẹ máa ṣe fàájì kẹ́dẹ̀ bu kó lọ fà.
Kò sí problem. Ọlọ́run, agbára Ọlọ́run ká náwó náwó ní
Ẹgbẹ́ Queen gòkè o, ẹgbẹ́ Queen gòkè o.
Náwó náwó ní kò hùn lọ́jọ́ kọjọ́ o.
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀, máa drop fún Queen.
No, no.
Ẹ jẹ́ kémi sáré sọ̀rọ̀.
Ah, ẹ lè drop fún Queen. Ó yá, Iléyá, Olivia Dennis, Iléyá. Iléyá.
Olivia, ah.
Ẹ bá dẹ̀ Olivia sílẹ̀ o.
Bàbá Olivia sílẹ̀ bó ṣe ń bá wa já já bí á tí ọkọ̀ bá àtọ̀run kù tó drop.
Mo Like spirit tó gbé wá.
Ẹ because ó match energy yìí, mo ó match energy yìí.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ pé kókó. Olivia, wọ́n ní fi ẹ́lẹ̀ ò ti jábọ́.
Olivia wá o. Olivia wá.
Kókó ti sùn ní kókó lẹ́ẹ̀tì ṣó ti sùn.
Ok, ẹ jẹ́ kí n continue kẹ́fí mọ ọ̀pọ̀.
Ẹ continue.
So mo sọ pé then mo fẹ́ tọ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń stream other people's platform. Yeah, please mute Olivia. Mute. Àwọn people tó máa ń stream other people's platform everywhere. Tí wọn ní content tí wọn wá máa stream tiwa, wọ́n á dẹ̀ máa fi yẹn ṣépè. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń dá mi lóhùn o, àwọn wèrè. Wọ́n ń dá mi lóhùn. Wọ́n dá mi lóhùn. Àwọn olóṣó, wọ́n dá mi lóhùn.
Ẹ má worry.
Níbikíbi tó bá wà.
Ẹ̀jẹ̀ wọn máa àní tọ́wọ́ wọn bá
Wọ́n dá mi lóhùn, wọ́n ní àwọn ìyá arúgbó yẹn, àwọn ìyá àjẹ́. Mo ní gbogbo yín tẹ̀ ń kú wa.
Àní tí ọwọ́ wa bá mú wọn, ẹ̀jẹ̀ wọn á gbẹ.
Ẹgbẹ́ wa gbẹ, your blood gonna dry.
They'll be saying, see, let me gist you. Kemi platform will say, Mummy Joke yẹn àjẹ́ ni, àjẹ́.
Àtàwọn àjẹ́.
Àjẹ́ ọlọ́mọ ni, àjẹ́ ọlọ́mọ obìnrin wo náà pè sí òjẹ́.
Àjẹ́ abiyamọ ni, àjẹ́ ọlọ́mọ.
Àwo kọ́mọlá, àwo kọ́mọ wẹ́wẹ́ kúnlé, àwo tí mo ṣe eré yẹn o.
Tó bá ti débẹ̀ Àwọn àjẹ́ òṣì, wọ́n á dúró bẹ́ẹ̀, àwọn olóṣó, wọ́n máa búyàn, wọ́n máa dẹ́ ẹ lóhùn pé àwọn àjẹ́, àwọn ìyá yẹn, very useless women, bóyá wọn bí ẹni pé wọn fi òbó wọn bí ọmọ, bóyá wọn ò ṣe kinní kan. Àwọn kì í ṣe ìyá òṣì, à kì í ṣe ìyá ìyá.
In Abu person will make me laugh pass. Mummy Joke.
Hold on, Olivia, hold on now.
Okay, sorry.
Let me stop. Ah, I say we don't dey do like that here o, Olivia. We dey talk one by one. Even if Mommy Goslov want us, she will tell me to hold on. Then I will hold on. She will talk. You hear me? So those are the ground rules here. Sorry, madam, my dear Olivia. I will allow you to talk, but let me land. So ṣe mo, they will be wọ́n máa respond, wọ́n máa búyàn, wọ́n máa ṣépè, wọ́n máa ṣe gbogbo. Àwọn náà bẹ̀rẹ̀ gbogbo èébú all over the platforms.
Mummy Flix, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ìyá ọba ti sá kúrò nínú coven ká mọ̀?
No, wọ́n wà nù kó wọn ráyè dúró ní àwọn náà rẹ́rìn-ín sálẹ̀ yìí.
Ẹ̀rín ìsàlẹ̀ kan náà ń fẹ́.
Ẹ gbé wọn wá sókè, ó yá, ẹ gòkè.
Kí ìyá ọba máa bọ̀ lókè.
Ẹ request, ẹ request, ẹ wá sókè.
Queen bọ̀ lókè.
Okay, Queen, yes, that's true. Queen bọ̀ lókè.
Queen bọ̀ lókè.
Ah, ìyá ọba náà dẹ̀ ṣe.
Okay, you are very dumb, no problem.
Ọjọ́ tèmi sọ̀kalẹ̀ for now.
Ẹ máa sọ̀rọ̀ tẹ́ǹsì náà. Ìyá ọba wá sókè. Ẹ lè sọ̀kalẹ̀ ń bẹ̀ yẹn o.
Sọ̀rọ̀ náà mo wà lẹ́nu ẹ̀ so.
Ẹ lè sọ̀kalẹ̀, Queen tí ń bọ̀ bá yín.
Mo ní kí n send message wọn torí ó láti jẹ́ pé kan nù platform wọn ni mo ní kíní yẹn drop mi sí tó ń gbé mi ṣépè earlier today. So èmi náà wò pé ẹ̀yin gan wèrè ní gbogbo ìwèrè aláṣọ, ẹ̀gan ẹ̀ ní kú síbi táṣọ yín wà, because nǹkan tẹ̀ ń ṣe yẹn, iṣẹ́ ibi lẹ̀ ń ṣe. Ọlọ́run dẹ̀ máa bí yín, àdàbí máa bí every single one of you. Tẹ dúró ti ọmọ yẹn, ọmọ inú yín, ọmọ tẹ bí nínú ara yín, tẹ lè bá sòótọ́ ọ̀rọ̀, tẹ gbé rọ́dá ní, tẹ dẹ̀ ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́, tẹ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ah ah, irú èèyàn burúkú wo làwọn people yìí? A child that ẹ lè bí nínú ara yín, tẹ lè bí láti inú ara yín, ẹ dẹ̀ ń support ẹ̀ kó máa jó lọ, máa jó lọ, máa jó lọ títẹ̀ máa fi tì í wọnú kòtò. Ọlọ́run máa bí gbogbo yín o. Ọlọ́run máa bí gbogbo yín, because ẹ̀yin lẹ jẹ́ kọ́rọ̀ ẹ di dàkúdà báyìí. Tẹ ṣe mọ̀ pé à ń wo interview kan lánàá, mo rò pé orí platform yìí ni tí dáwà yẹn ń sọ fún Wùmí pé, "You know you have a right to ask for your husband's body to bury him. You know you have a right." Ìyẹn náà ní, "Yes, I know. Yes, I know." Àgbàyà ni gbogbo yín tẹ̀ ń ṣe ìranù, tẹ̀ mú tọ́ tẹ̀ sọ nǹkan tẹ̀ lè gbà nínú ẹbí yín. Ẹ ń fi ọmọ yẹn, ẹ ń tì í kó máa máa bú bàbá ọkọ ẹ̀, kó máa máa bú kínní. Ó lè má wà legally married to that boy, but ó wà, marriage ẹ̀ wà valid torí under the Customary Act ló ti marry. Ìgbéyàwó alábẹ́lé ló ṣe. Ó dẹ̀ láti respect olórí ẹbí tó jẹ́ bàbá ọkọ ẹ̀. Bọ̀ instead kẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún ẹ̀, ń sọ̀rọ̀ bíi pé English law, under English law ló ti marry àbí American system. Ó ní right, ó ní right, ó ní right. Ṣé bóun ló kó dowry lẹ̀ fún wọn pé kán kó lé bàbá lọ́wọ́, kó kó fún bàbá òun? Ok, fọ́tò tí Mohbad yà láàrin ìyá Wùmí àti bàbá Wùmí dà? Ẹ gbé jáde ká fi complete circle. Ṣe bá rí fọ́tò Wùmí láàrin bàbá Mohbad àti ìyá Mohbad, a fẹ́ rí fọ́tò Mohbad láàrin ìyá Wùmí àti bàbá Wùmí. Ẹgbẹ́ yẹn náà jáde náà kẹ́ complete circle. Àárín yẹn rí àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ṣe traditional marriage ní Nàìjíríà ni? Ṣé gbogbo aláṣẹ? Ah ah, àá náà ṣe traditional marriage náà ká tó ṣe.
Mummy Eight, wọ́n ti sọ fún ọmọ yẹn ní court. Mummy Eight Plate, wọ́n ti sọ fún ní court pé marriage ò wà valid.
No, ó valid but kò legal. Ó valid.
Ẹ ní sùúrù, ẹ gbọ́rọ̀ mi. Tẹ́ bá ṣe under the customary law, tẹ́ bá ti sanwó orí, ẹ lọ gba license ní.
Law ẹ̀ tó That's when it becomes legal. That's when it becomes legal. Tó bá ti lọ gba license ní customary court, but tí ò bá lọ gba license, tó kàn ṣe ní parlour marriage yẹn, ó sì valid náà, but kò kàn lè fi ṣe any legal transaction ni, kò lè fi change orúkọ.
Ó dáa.
Kò lè change orúkọ ẹ̀, kò lè fi
Ẹ rí pé wọ́n ti gbé òkú fún kó lọ sí ni. Sẹ́yìn wọ́n ti gbé òkú fún.
Wọ́n lè Ká ní pé ó ní document yẹn lọ́wọ́ ni, ká ní ó ní legal document as the wife ni, á ti fi claim everything, á ti fi claim òkú, á ti fi claim everything. Bàbá ò ní lẹ́nu ọ̀rọ̀, but kò ní gbogbo kinní yẹn. Ṣe àwọn èèyàn lè lọ sí yunifásitì kó lo 4 years, tí ò bá gba certificate, tí ò gba degree, kò lọ náà ni.
Mo ti ń rò nǹkan kan, ó dàbí pé nǹkan tí mo bá dìde dìde kú ni pé sọ pé tílẹ̀ bá mọ́ lọ́la, àwọn fẹ́ lọ ṣe paternity ọ̀.
Ó dàbẹ̀ bóyá Monday ló dá pé Monday yẹn á máa lọ ṣe.
Jáde kílẹ̀ mọ́, a máa lọ ṣe lọ́jọ́ Monday. Ká tó sign marriage tá a fẹ́ lọ sign ní ọjọ́ Thursday, a máa ṣe kinní yẹn.
Wọ́n dẹ̀ sọ pé ìgbà tí wọ́n yẹn wà ní Kẹ́ńyà, wọ́n ń fi fóònù lé káàkiri ni pé ó máa bọ̀ ní Nàìjíríà, kó wá lọ sign, kó wá lọ ṣe marriage. Ìyẹn ṣàdọ́jì títí títí. So ṣe mọ̀, at the end of the day, kí làwa ń wá ń bì? Àwa, we are all for justice. Justice nìkan làwa after. We are not interested in your fracas. We are not interested in your division. Ah, kí à ń pa bẹ́ẹ̀ ṣe ń drag ara yín, eléyìí ṣe camera down o, tọ̀hún dáwó. Anybody lè fi nǹkan tó bá wù ú, ó lè fowó ẹ̀ ṣe nǹkan tó bá wù ú. It's not your bloody business. Ibi tá a bá débi tí n bá fẹ́ ni máa dáwó mi sí. Ẹ ṣiṣẹ́ sí mi lápò, ẹ̀ dẹ̀ lè máa tún ṣe accountability sínú account ti tèmi personally. Nǹkan tó bá wù mí, ẹni tó bá wù mí máa fún lówó, ẹni tó bá wù mí ni màá dáwó fún. Kò dẹ̀ sí anybody tó tọwọ́ bọ anybody lápò kó wá dáwó. We know where we are giving money. Ẹ fẹ́ kí máa yẹn lówó tó máa fi prosecute case Torí ẹ̀ lẹ ṣe ń pariwo káàkiri, wọ́n dáwó, wọ́n dáwó, dáwó, dáwó. Ẹ ń mu Panadol for somebody else's headache. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ rántí ilé yín, kò sẹ́ni bọ̀dì tó kí àgbogbo bẹ́ẹ̀ ṣe ń dáwó fún Wùmí náà làánà mọ̀ náà. Ṣe bá December ẹ̀ dáwó, ẹ̀ ń dáwó codedly. A rí yín náà, àbẹ̀rù káàrí ni àkànṣọ̀rọ̀ ń pa ẹ̀yìn náà. Àwọn náà máa ń wà ní platform yìí pẹ̀lú other accounts tẹ́ mọ̀ náà. So tẹ bá rò pé ẹ̀ rí wa, ẹ̀ rí wa náà. Pé bẹ́ẹ̀ náà ṣe wà ń bí báyìí tá à ń sọ̀rọ̀ tá à
Mummy HK, ẹ má bínú pé mo tiẹ̀ fẹ́ sọ sí nǹkan tẹ́ sọ yẹn. Ẹ wò sí, àwa dáwó kọ́ bá wa ṣe autopsy gidi. Àwọn kàn sá, àwọn kàn dáwó kí pathologist wá wò wọ́n ṣá. Àwọn kàn dá 1 million, ta ló ṣòwò short?
Ọkọ máa dáwó láti dojú ẹjọ́ rú. Wọ́n dáwó láti dojú
Àwọn dá 1 million pé kọ́ lọ síbẹ̀, kọ́ lọ máa ohun tí àwọn bàbá fẹ́ ṣe. Ẹ̀dẹ̀ lẹ́yìn kan lè waste owó. Àmúgùn nìyí.
Wọ́n náwó observation, owó for observation.
But wọ́n sọ pé àwọn wọ́n sọ pé 1 million wọn tẹ̀ náà dá fún observer látọ̀run, observer wọn, observer wọn ò yọjú náà.
Observer wọn ò yọjú, wọn ò tiẹ̀ fún tọ́. And nǹkan tí wọ́n rí lè ń bẹ́, àdúrà tí wọ́n ń gbà àwọn aláìlójútì, excuse me, àdúrà tí wọ́n ń gbà àwọn aláìlójútì ni pé kí wọ́n lè parọ́ tẹ́ fẹ́ kán pa fún yín. Torí ẹ̀ náà ṣe ní inconclusive pé ẹja hang in the balance, k'everybody lọ make it out. À ní báyìí sọ owó yín ò ká ni, bóyá balance tó yẹ kẹ́ ẹ san ẹ̀ san. Torí ẹ̀ náà ṣe fún yín ní cause of death. Nǹkan tẹ́ ẹ jọ plan yẹn tẹ́ ṣe ní ká dúró de autopsy. Nígbà tó wá mú dé pé inconclusive, we cannot ascertain, autopsy unascertained, toxicology unascertained, méjèèjì. Ìwà bẹ́ síta, ó ní ẹ òkè kan lọ bury ẹ̀. After all, bàbá ọkọ ẹ kò jẹ́ kó ó ti sáré lọ bury bàbá. Meanwhile, you were there. O mọ reason tí wọ́n ṣe bury ọkọ ẹ. You were at the burial, you were there from the beginning, from the time tí wọ́n gbé òkú ẹ̀ kúrò ní Lẹ́kí, tí wọ́n fi gbé lọ police station, tí wọ́n fún wọn police report, tí wọ́n ṣe gbé wọn dé Ìkòròdú morgue, tí wọ́n fún wọn ní space nínú morgue pé kán lọ mú pépà wá. Pépà wà lọ́wọ́ kan nu yín ẹ̀ délẹ̀.
Ẹ jẹ́ kí n tí kù nǹkan pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán sí yẹn. Ṣe rí ọ̀rọ̀ tẹ̀sán yìí, wọ́n sọ lánàá lọ́dọ̀ King White. Wọ́n ń try láti rope bàbá mọ́ òkú Mohbad. Wọ́n sọ lánàá pé bàbá wà ń bẹ̀ gbà tí bàbá ló sọ pé kán buyọ̀, kán gbéyọ̀ sí ní àyà.
Ìyẹn ti late.
Bàbá wà ń bẹ̀.
Ó ti late.
Wọ́n sì sọ lánàá pé bàbá ló ní pé kán gbéyọ̀ sí pé nítorí tó bá dé high court, àwọn ọmọ yẹn mọ nǹkan tó máa sọ. Torí bàbá ló sọ fún wọn pé kán gbé kíní, pé gbogbo nǹkan tó ṣe ni bàbá wà ń bẹ̀. I don't understand báwo ṣe ń sọ gbogbo ẹ̀ ní tí wọ́n
But you cannot see. Let me tell you something, my sister. Don't even bother yourself pé you don't understand. Oh, ìdí wọn ti wà ń tàṣẹ mọ̀ pé wọ́n ní ostrich, ẹ mọ nǹkan ẹyẹ tó ń pè ní ostrich. Tó bá ti fẹ́ hide, ṣe ọ̀gá rẹ̀ tóbi, orí ẹ̀ kéré, ọrùn ẹ̀ gùn, á hide orí ẹ̀ sínú ilẹ̀. Á ní òun ti hide, gbogbo ara ẹ̀ wà ń ta. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí. Gbogbo ẹ̀ tó bá ń kọjá máa wọ̀.
Ẹ wá mọ̀ nǹkan tó fọ́ nìyí. Ó ní kan tó wá ń sọ̀rọ̀ lánàá pé ìyẹn ni ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pẹ̀lú tó ń tẹ̀lé bàbá Mohbad yìí. Ẹ bá lọ rò bí àwọn ready láti sinmi o, wọn ready láti jáwọ́ o. Nípa so wọ́n gbọ́dọ̀ wá kí ló dé tí wọ́n ṣe wá bó ṣe máa gbé kí bí ọlọ́pàá pé wọ́n ṣe arrest máa bó ṣe máa arrest bàbá, wọ́n bá tẹ̀ máa fi bàbá sínú àhámọ́ for like 6 months. Nígbà tó máa jáde, kò ní lè sọ̀rọ̀ pa case yẹn mọ́.
Nígbà tí everybody mọ̀ pé
Wọn ò wá justice big gold, àwọn ò wá.
Wọn ò wá justice. Gbogbo owó tí wọ́n dá.
Wọ́n wá láti silence àwọn tó ń wá justice.
Thank you, because mo tiẹ̀ gbọ́ táwọn kan sọ
Ṣé máa sọ pé bàbá tí ọmọ ẹ̀ kú kọ́ lọ tì í mọ́lé for 6 months?
Pé everything
Lẹ́yìn yẹn náà, kó gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá kó ṣẹlẹ̀ sóhun.
Á jẹ́ pé wọ́n ti mọ nǹkan táwa ń wá.
Wọ́n mọ̀ náà.
Wọ́n ti mọ nǹkan táwa ń wá ni.
No,
Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwa bá túlé dáadáa, á kàn nǹkan táwọn mọ̀.
See, ẹ mọ mi, God's love, eh? Me from day one, mo believe pé àwọn anti-justice team yẹn tó ń support mi, they know the truth. At least táwọn àwọn ajá tó ń tẹ̀lé wọn káàkiri, táwọn yẹn ò bá mú òótọ́, the real people tó ń lead wọn, they know the truth, and àwọn ni wọ́n ń sell narrative sí àwọn tó mú òótọ́ yẹn pé nǹkan tó òótọ́ nìyí. So àwọn yẹn ń gbé dání bí ẹni pé àwọn mú òótọ́ bọ̀, wọn ò mú òótọ́ yẹn.
Àwọn tó rí lè mọ̀ ọ́ ni àwọn leaders wọn.
Bẹ́ẹ̀ ló tún wá Confirm kankan lánàá o. Caro White wá sọ pé gbogbo wọn lọ sí police station, wọn kọ petition kí kan pé Fálànà ó ti sọ fún àwọn ọlọ́pàá pé tó bá ti kó ẹni petition wá, kó máa dànù nù, kó máa attend sí i.
Fálànà ló ní police station orí wọn Irọ́ náà ń pa.
Ó yà mí lẹ́nu o.
Ṣẹ̀rí gbogbo kínní narratives yìí, wọ́n fi ń confuse àwọn èèyàn, wọ́n dẹ̀ ń feel like pé àwọn lè máa fi distract wa, because you see, just the way tí àwọn èèyàn kan competi, tí Mohbad competition pé àwọn èèyàn kan wọ́n ń nà òun, wọ́n dẹ̀ ní ọ̀kan ló rán wọn, wọ́n dẹ̀ sọ pé nísìnyí wọ́n kàn drop orúkọ ẹni tó ń ló rán wọn yẹn ni. That's the same way táwọn tó ń dárúkọ pé ẹ wọ́n ní Fálànà ti sọ pé kí police má dá anybody lóhùn petition. Ṣé Fálànà ló ní gbogbo police station Nàìjíríà tó máa lọ sọ pé wọ́n máa da?
Ó yà mí lẹ́nu.
Irọ́ ni gbogbo yẹn, just to discourage people from writing petition, discourage people from going to the police station to go and make any claims and all that. Psychology wọ́n lò and iṣẹ́ wọn nìyẹn. These people are political thugs, most of them. Àwọn tó wà ní anti-justice yẹn, most of them are political thugs. Nǹkan tí wọ́n ṣe fún APC ni wọ́n gbé wá sínú justice for Mohbad. Nǹkan tí wọ́n ṣe tó yẹ pé propaganda ni ó ti báyé wọn jẹ́, you understand? Wọ́n máa sọ pé àwọn lè fẹsẹ̀ pa màálù, nǹkan tí wọ́n lè ṣe wọ́n láwọn lè ṣe. At the end of the day, gbogbo àṣírí wọn ló yìí máa tú, all of them. Ẹ pé very soon wọ́n máa bẹ̀rẹ̀ sí ń change orúkọ ẹ̀. Many of them, wọ́n ti realize, wọ́n ti ń change position wọn. Ṣe rí pé àwọn kan wọ́n ti ń wà ní borderline, wọ́n ní àwọn ò fẹ́ wàhálà o, ara lè máa ṣọ̀tá forever. Justice for Mohbad.
Mummy Netflix, ẹ jọ̀ọ́, ẹ má
We are not going to be enemies for life. Yes, ma. Madam T.
Concerning that Falana náà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ, ṣé Falana ní right láti pe lọ́ọ̀yà Mohbad tó lóun fẹ́ mọ ibi tí situation loyalty àti everything wà? Ẹ jọ, ṣé Falana ló ní right tàbí bàbá fún nǹkan tí Falana ṣe? Mo bèrè ni o. Tó bá fẹ́ fight fún loyalty àbí kankan, mo lọ́ọ̀yà ti jẹ́ pé lọ́ọ̀yà tá à ń sọ pé wọ́n bá nílé Mohbad yẹn, ṣé Falana ní right láti pè pé kó wá?
Lọ́ọ̀yà Mohbad. Ẹ ṣe mọ̀ pé the initial
Mo bèrè ni o, láìsí pé bàbá wà aware o, mo bèrè ni o.
Ẹ máa gbọ́, ṣe mọ̀ pé originally everybody rò pé Falana was for the family. Ṣe mọ̀ nǹkan bẹ́ẹ̀? They claim that Falana was for the Aloba family.
Kẹ́ tó dáhùn sí nìyẹn ni mummy explain.
Okay, ma.
Around what time ni ẹ rò bóyá Fálànà pé ẹnìyàn tó pe lọ́ọ̀yà ni?
That must be in the early days of the case.
Ẹni tó béèrè question lè báyà kó dáhùn.
Okay. Madam TB Kenny. When was this? Was it early part of the case? Because I'm assuming it was at the beginning.
Wọ́n Fálànà pé nígbà tí inquest fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tẹ̀mí ṣe sọ bẹ́ẹ̀ ni pé ṣé Fálànà ti bá bàbá sọ̀rọ̀? Kò ṣé Fálànà fúnra rẹ̀ ti bá bàbá sọ̀rọ̀? Èmi fi pé Fálànà ní right láti má bàbá ló bí ọmọ ẹ̀ o, Fálànà kọ́ ló bí o. Bẹ́ẹ̀mi ṣe rí o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí
Fálànà ọmọ Yorùbá dẹ̀ ni.
Initially,
Mummy síbi kẹ́ni, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí iṣẹ́ tí Fálànà ṣe bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ percentage. Wọ́n fẹ́ mọ iye tó wà nílẹ̀ táwọn àgbà percentage yẹn. I am telling you the
Bẹ́ẹ̀ni, iṣẹ́ yẹn ni. That's it.
From the beginning, because kò ṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí activist, and the reason tó fi ń ṣiṣẹ́ yẹn tí ò fi ṣe bí activist ni pé ó ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣubú wá, ó dẹ̀ ti mọ ibi tó wà involved. So kó máa jẹ́ kó fẹ́ ṣiṣẹ́ yẹn lọ́fẹ̀ẹ́, ó dẹ̀ mọ̀ pé òun ní agbára, òun ní àwọn tentacles kan lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ní Nigerian Bar Association tán lè bá òun dojú ọ̀rọ̀ yẹn rú. Even Fálànà ṣe ń gbà ó mọ̀ pé case máa lọ fà tó báyìí. Because last year
No, Falana lè àti ìdókòwò mọ̀ pẹ̀lú Timothy's case tó ṣe lọ́sùn.
No.
Ó mọ̀ pé àwọn èèyàn kan bá face case wọn ní lẹ́tọ̀ọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, mummy ẹ ṣe é ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣe rí nígbà tí case ti tán, nígbà tí case ti tán, tí Fálànà ti mọ̀ pé Wùnmí ló ṣiṣẹ́ yẹn, inquest náà ti fẹ́ parí case yẹn, kò mọ̀ pé àwọn public tó dìde, wọ́n á tún wá lọ́ọ̀yà tó tún dáa díẹ̀ fún bàbá. Kò mọ̀, kò dẹ̀ mọ̀ pé wọ́n sì máa reopen inquest wọn tó. Kò mọ̀ pé case yìí, pé àwọn public àbò ń fà á tá a ṣe ń bá fà á yìí. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Nǹkan ẹ̀rọ tó play ní ti Timothy kọ́ ló ń play ní ti Mohbad tó bá jẹ́
No, ṣe àwọn even Timothy yẹn gan, case fẹ́ tán kó tó dé náà. But at least he played a major role.
Láti bá wọn change nǹkan tí wọ́n charge wọn fún, charges yẹn, ó amend charges yẹn, ìyẹn náà fi lè
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín pé tó bá jẹ́ pé ó fẹ́ ṣerú iṣẹ́ tí wọ́n ṣe lọ́hùn yẹn, kò ní máa handle Wùmí, kò ní dúró sẹ́ra abẹ́ Wùmí, kó máa wá ibi tí royalty wà tó fẹ́ lọ máa kọlẹ̀kùn kiri.
Ẹ bọ̀, ṣe mọ̀ pé, ẹ jẹ́ kí n sọ nǹkan o, ṣe mọ̀ pé as a lawyer, lawyer ló ń support olè, lawyer dẹ̀ ló ń support ẹni tó jí ní nǹkan, lawyer ló ń support everybody. Lawyer is for the good and for the bad and for the ugly. So lawyer, ibi tó bá wà at any point in time ló máa defend. Tó bá jẹ́ pé guilty ló ń defend, ó máa defend guilty yẹn bí ẹni pé kò wà guilty ni o. And that's why tí lawyer máa sọ fún yàrá tó wà guilty, tó wà clearly guilty báyìí, tó máa sọ pé kó lọ plead pé "I'm not guilty" ní court.
Tó bá yẹ pé
Nǹkan bẹ́ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ pé òun ló jẹ̀bi.
Ẹ̀ ṣe sọ yìí, tó bá yẹ pé nǹkan tẹ́ sọ yìí, tó bá yẹ pé nǹkan tẹ́ sọ yìí,
Bí lọ́ọ̀yà ṣe ń deal nìyẹn.
Ká follow ẹ̀ bẹ́yìn then that man called Falana Ṣìngbà, a jẹ́ pé kò kì í ṣe activist.
It's not now.
Okay.
It's a ceremonial activist, ceremonial activist. Ṣe rí Falana, the last time tó ṣe activism was June 12. After tí June 12 ti lọ, tó ti escape gbogbo wàhálà àwọn kókòrí àkóyẹ, tó yẹ pé àwọn kókòrí, àwọn fan kókòrí náà forí kó wàhálà táwọn Fálànà tí wọ́n escape gbogbo ìyà yẹn. Àtìgbà yẹn ni kò ti ṣe, ó kàn ń fẹnu, ó kàn máa dánnu ni o. Ó sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ strike tó náà fẹ́ ṣe ní Nàìjíríà, ó sì sọ̀rọ̀ nípa ẹ̀rọ, but kò ní bá wọn participate. But nígbà tó ń ṣe ti subsidy tàwọn ti Jonathan, ó bá wọn jáde nígbà yẹn, tí Tinubu and everybody jáde. So he's no longer an activist. Ó ti already achieve nǹkan tó fẹ́, ó ti gba SAN tó fẹ́ gbà, ó ti settle, kò ní ìdá, kò pariwo mọ́. Ẹ rí pé gbogbo bó ṣe ń ṣe case Wùmí tí wọ́n ní Fálànà ní lọ́ọ̀yà, ìṣe rí Fálànà kó jáde ni? Fálànà ò jáde in person náà, kò lọ sí inquest fúnra rẹ̀ náà. Everybody sọ pé ẹ lọ́ọ̀yà Ṣítù wá sí inquest. Ó ti wá sí inquest lẹ́ẹ̀mejì, ẹ̀kan ṣoṣo ni ò wá ṣùgbọ́n ó ní another case. Yet àwọn èèyàn ń pariwo lọ́ọ̀yà tó gbà kò wá sí inquest, kò wá sí kinní kan kinní kan, òun rán lọ́ọ̀yà wá. Anyway, ẹ jẹ́ round up kinní mi so that somebody else can speak. So nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé our own position is we want to know what killed Mohbad, we want to know how he was killed, we want to know why he was killed, and we want to know who killed him. And we are interested in ẹni tó pa kó face the consequences of that action. Ìyẹn làwọn pè ní justice. Then another thing that tún rí as justice ni pé we want to agree with Baba Mohbad. He should be able to know the paternity of that child that is supposed to be his grandchild. And that DNA is needed. That DNA is sacrosanct. It is very, very important to this case. Apart from that, the royalties of Mohbad tó wà ní ọwọ́ Naira Marley and tó wà lọ́wọ́ other artists tó collaborate pẹ̀lú Mohbad, tá àmọ́ ibi tó wà, ó yẹ kí a mọ kí ni ó wà nídìí ẹ̀ náà. But for now, who killed Mohbad la wà after, because tá a bá ti get yẹn out of the way, every other one will be easy to solve. And the DNA issue with the who killed Mohbad, why was Mohbad killed and every gbogbo ẹ̀ wà intertwined, so ó máa lọ pọ̀ ní gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ pọ̀. So we are hoping that this pathology, nígbà tó bá máa gbé jáde, court rẹ̀ ló máa ti kà á. Anybody bá sọ fún yín pé wọ́n ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa autopsy, irọ́ ni. Wọn lè ever mọ̀. Even àwọn tó lọ ṣe observation gan, wọ́n kàn observe nìkan, rí pé they don't do anything about whatever. Wọ́n dẹ̀ sọ, àwọn doctors yẹn àbí pathologists, wọ́n dẹ̀ máa explain fún wọn process táwọn máa go through, nǹkan táwọn bá findings wọn, wọ́n á dẹ̀ explain ẹ̀ fún wọn. Tí wọ́n bá dẹ̀ ti rí i pé àwọn ò gbọ́ nǹkan tó fẹ́ gbọ́, wọ́n á bẹ̀rẹ̀ another narrative kí result tó jáde, ẹ̀yẹ máa wò. So what is going to happen is that ẹ ṣáà jẹ́ ká remain steadfast, ká dẹ̀ mọ̀ pé definitely àṣírí gbogbo kìíní máa tú. Kókù ti kú for 100 years, tí àwọn real pathologists, qualified pathologists, experienced pathologists tó bá ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n á gbé gbogbo information tá a need, wọ́n á gbé jáde. They will come out with an outcome. They will come out with the cause of death. They will know that there has been trauma to parts of the body. They will know everything. Gbogbo ẹ̀ ni wọ́n máa mọ̀. So èyí táwọn Lagos State wọ́n sáré ṣe ní quick fix, wọ́n ṣe bí Indomie noodles tí wọ́n máa ń ṣe, 2 minutes. Indomie noodles.
Even the time of death and date of death ló wà important.
Everything will be determined, yes. So, but nísìnyí, ṣe hàn pé èyí tó kọ́kọ́ ṣe yẹn, 2 minutes ló fi ṣe Indomie noodles. Èyí tó ń ṣe ní quick fix, àwọn 2 minutes work. In fact, àwọn pathologists Lagos State tó ṣiṣẹ́ lórí òkú Mohbad yẹn, they will be worried about the fact that pé wọ́n ń ṣe private autopsy, because wọ́n rò pé wọ́n máa get approval yẹn. Now they know that it will be a more thorough job that will be done, a more thorough investigation. Àtọ́ tí náà máa ṣe histopathology, wọ́n dẹ̀ máa tún ṣe kí lorúkọ ẹ̀, wọ́n máa ṣe toxicology. That means that there is no way tí wọ́n ṣe everything tí kò ní sí cause of death. And by the time they come out with that cause of death, then the story will change. And that's why tí tension ṣe wà all over the internet, tó yẹ pé everybody ń gbẹ kí ló ń ṣẹlẹ̀, ibo náà ti ń ṣe, wọn ò ní information, and nobody is ready to supply any information. Nobody will release it. Ẹ bá nǹkan kí nǹkan tẹ bá fẹ́ ṣe kẹ́ẹ̀fù kẹ́ẹ̀dẹ́yẹ, ẹ ní rí ibi tí wọ́n ti ń ṣe until tí result yẹn bá jáde. Then another thing tí fẹ́ sọ, in case táwọn tó lè make a decision bá wà on this platform, ni pé when Falana was going to take over the case of Timothy Adegoke, which was also a homicide case, they had to apply for what they call a fiat from the government of Osun State. Ó máa dáa kí àwọn lọ́ọ̀yà Shitu SAN káwọn náà ti bẹ̀rẹ̀ sí máa process fiat yẹn sìn, so that wọ́n lè prosecute case yẹn on behalf of Baba Mohbad, because tá bá ní pẹ̀lú bí Lagos State ṣe ń handle case, tá bá ní ká fílẹ̀ fún wa dojú ẹjọ́ ìrú. Even in Osun State nígbà yẹn, for those who followed the case of Timothy Adegoke, you will recall that conspiracy náà kọ́kọ́ charge Adédoyin fún àti àwọn other people yẹn. Wọn ò fẹ́ charge wọn fún murder directly, wọ́n ní conspiracy to murder. By that time, the state prosecutor gan sef, one lawyer Omosu, ó ti already handle, ó ti already close case yẹn, ṣe rántí? The state prosecutor had closed the case. The case was not going to be charged. Adedoyin was not going to be charged for any murder. But when Falana came in to come and amend the charges against Adedoyin, ibẹ̀ ló ti charge wọn fún murder, charge wọn fún ẹ tó apply sí court, tí court dẹ̀ grant ẹ̀ ní that request, because àwọn lawyers ní Adedoyin, they kept coming to file a case of no submission, case of no submission. Nǹkan táwọn yìí náà fẹ́ gbé wá nìyẹn tó ń sọ pé kò sí evidence, kò sí evidence. Tó bá dé court, the first thing tí lọ́ọ̀yà wọn máa ṣe ni pé no submission, pé the case, there is a case of no submission làwọn fẹ́ gbé wá. So táwọn lọ́ọ̀yà Shitu nísìn kó tètè bẹ̀rẹ̀ sí process ní this fiat to be joined and in the prosecution, so that àwọn àti state prosecutor ni wọ́n á jọ prosecute case. Bí nǹkan tí mò ń sọ yìí, ó máa wà important kán bẹ̀rẹ̀ early o. So tó kẹ́ kán jẹ́ kán mọ̀, it's not something that is secret. It's something that can be done. But anyway, anyhow they do it, anyway, anyhow they will feel it. Mohbad ti sọ, ó ní anyhow, any
Queen, please come up o. Queen, come up. I have question. Ọ̀ ta ló gbé six things wá báyìí? Ah.
Ayé, ah, a fẹ́ lọ sí another realm lálẹ́ báyìí o. Èmi lè drop fún Queen tí kò bá sí anybody tó ti sùn. Is there anybody that is sleeping?
Space wà náà, space ṣì wà fún space.
Àyè wà. Ó yá, Lady Queen, please request and come up. We want to hear your voice, your beautiful voice. So that's my submission for now. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹ bá ké kẹ́kọ̀ọ́ kẹ́ẹ́dẹ́yẹ, a máa get justice o. Ẹ bá gang up against Baba Mohbad títí di ọjọ́ mélòó, ẹ bàbá yẹn ò care. In fact, ẹ tí ẹ touch his skin ẹ at all. The guy doesn't care. All he wants is he wants justice for his son, and he's very, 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 very resolute. He's very sure that tẹ bá máa gbẹ̀mí òun, lẹ máa gbẹ̀mí òun, but for this one o, òun máa gba justice for mọ̀. Àwa náà a dẹ̀ ti dúró tì, àti dúró fún wa, dúró tán pé bàbá ìgbà
Wọ́n á máa claim pé àwọn èèyàn ti sọ ẹjọ́ ìdí, àwọn èèyàn gbé, àwọn èèyàn gbé sórí social media.
Please let's power tap and appreciate host.
Ìyàwó gangan ló Girlfriend gangan ló dẹ̀ gbọ́dọ̀ wá sí social media.
Thank you so much. Please let's power tap and appreciate hosts. Thank you.
Irọ́, irọ́ ló ń pa. Ẹ má worry nípa gbogbo àwọn yẹn. Àwọn yẹn, that's what they are paid to do. They are paid to send out narratives. They are paid to tell you that, oh, wọ́n ti bà case yẹn jẹ́, wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ. Irọ́ ni. People are waiting. Àwọn tí ò sí lórí internet tó ń follow case wọ́n pọ̀ ju àwọn tó wà lórí internet lọ.
Trust me, and they are very, very important people. Tó bá dójú ẹ̀ tán nísìnyí, nígbà tó bá dé the main court, ìgbà ilẹ̀ máa mọ̀ pé ayò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo tó ń ta ìtọ́ lọ ń kó bloggers kó máa búyàn, kó máa ṣépè, kí àwọn máa ṣe live.
Ìgbà yẹn ẹ ti gbà á tán mọ́ mi case yẹn, láwọn èèyàn máa gbówó lẹ̀ gan ni pé case wọn máa ta gan ni.
Bẹ́ẹ̀ làwọn máa gbówó lẹ̀ Everybody is waiting na wọ́n sì ń tayò.
Àní kí kàwéwẹ́tì yẹn sọ pé ó dìgbà tó bá dé high court bí àbá tó mọ nǹkan tó máa kó sí, nǹkan tó fi lọ kọ́kọ́ lọ sáré lọ sí ọmọ, ó máa sọ.
Okay, Madam Dede, ẹ jọ ṣe mọ̀ pé tẹ bá ṣe ń quote àwọn èèyàn, not all these follow follow OPC people. This Caro White is nobody. He's one of the boys ọmọ kò máa ń tẹ̀lé Ìbà Gani Adams káàkiri. He's nobody.
I know.
Ẹ òun gan wọ́n fi ṣe kinní ni, wọ́n fi ṣe bodyguard fún ìyá Mohbad nínú àti àdúrà tí wọ́n jẹ́ kó wà so important tó ló máa guard wọn káàkiri.
Mọ please, ẹ má bínú.
Ó guard
Ẹ má bínú, ẹ jẹ́ kí n tún sọ sí i. Ẹ gbọ́n pé tí Caro White wọ́n fẹ́ purọ́, kó dẹ̀ sí wọ́n tẹ lè pa mọ́ bàbá yẹn. Ẹ máa kó ọ̀dà wọn kó lè sí wọ́n yẹn bẹ́ẹ̀ ṣe lè pa tó.
Ó lè rí
Gbogbo àwọn ẹ bá ní kàdúrà parọ́ mọ́ bàbá ẹ bá ní káwọn èèyàn kan parọ́ mọ́ bàbá yẹn, wọ́n á kọ́ ẹ̀ṣọ́ wọn òótọ́ á jáde.
Wọ́n tẹ̀ ní bàbá kan lù Àbí ẹ bá sọ pé bọ́ wọ́n ní bàbá ló jù lọ́rùn ìbẹ́yìn lẹ sọ pé wọ́n ní àdúrà ló ẹ̀ bá òun sílẹ̀ táwọn wá wé mọ́ bàbá lẹ́sẹ̀, kò ní lè ṣe kankan. Ẹ bá sọ bàbá gan ló gun pa ọ̀ bàbá fúnra rẹ̀ ló jù lọ́rùn, no problem.
Ìyá Mohbad ti sọ yẹn náà pé bàbá ló rán yẹn wá kọ́ wá mi.
Ní nǹkan kí nǹkan tó bá ń tútọ̀ àwọn tó wà nílé pé kí wọ́n sọ tó bá dé court so that wọ́n á yí bàbá, wọ́n á yí mọ́ bàbá lẹ́sẹ̀, kò lè work. It's too late. There's too much evidence out there. There's too much information on this case that has already exonerated that baba, that he was not there when the son died. They called him. He left Ikorodu on Tuesday. The boy had died since Monday. If anybody is going to be culpable, ìyá Mohbad ló ti mọ̀ láti Monday tí ò sọ̀rọ̀, tó ń bá wọn bu rọ́mọ́rọ́. Ah, wọn lè yí mọ́ bàbá yẹn lẹ́sẹ̀. Ilé ẹ̀ ló jókòó sí ní Kòròdú. Tẹ pé tó kó máa bọ̀, ó dẹ̀ dé. Ìgbà tó fẹ́ máa kúrò ní ọ̀pọ̀
Ẹ̀hẹ́, ó jẹ́ kí n rántí kankan gbà tó sọ pé ó wá ní ìyá Mohbad pé ibo ìyá Mohbad gan confirm pé bàbá ló ní kó gbéyọ̀ sílé ayé àmọ́ wá rò pé ìyá Mohbad tí ò wọlé, ìyá Mohbad tí ò wọnú ilé nígbà tó ọmọ ẹ̀ kú, tí ò tó lóun dé ta ò wọlé. Ibi tẹ́tí máa ní páwọn èèyàn stupid nìyẹn.
Very stupid, very, very stupid.
Ìyá Mohbad tó lóun ò wọlé, tó bèrè lẹ́yìn pé ìgbà tó wá wọlé báwo, bolobolo ti bọ́mọ ẹ̀ tó lóun ò wọlé, ìta lòun wà.
Inú wọlé Pé ó wá ní wọ́n fẹ́ fi mọ́tò yí òun lẹ́sẹ̀, pé wọ́n fi mọ́tò
Abiyamọ nìyẹn wá, abiyamọ tó lọ sílé ọmọ ẹ̀ tó rérò rẹpẹtẹ tó lè wọlé, so ó ti ṣòpó ti lọ bẹ̀ before that day.
Tó yẹ kó ti máa faṣọ, tó yẹ kó ti máa faṣọ rẹ̀ ìyá látẹnu géètì.
Abiagba.
Ẹ má bínú, ẹ má bínú. Mọ ẹ mọ ọmọ mi Big Gold àti mọ̀mí Ekele, ṣé mọ̀ pé Caro White, ṣé mọ̀ pé òun ló fẹ́ ṣe manager àdúrà, á dẹ̀ dí owó tó fẹ́ fi jẹ́ là á dín lọ́wọ́ case tá a ṣe, à ń dín lọ́wọ́ gidi gan yàrá ló ta.
Is it not laughable? Even láàárín àwọn ẹgbẹ́ ẹ̀ gan, láàárín anti-justice gan, wọ́n ti àárín wọn gan ti dà, àárín wọn gan ti dàrú.
Wọ́n sọ ọ́ ní kárí àdúrà ló wà important. Àdúrà fẹ́ kọrin, mi mọ orin mélòó ló ti kọ sílẹ̀, ló ti compose sílẹ̀ tó fẹ́ kọrin.
Ó máa Ó máa mime orin Mohbad ni.
Kọ́ jẹ́ kọ́ ọmọ ẹlẹ́nu kọ́ release orin gidi tọ́mọ ẹlẹ́mọ kọ, káwọn èèyàn gbórin gidi, kọ́ má fi orin èèyàn ẹni pé èèyàn kan fi borin ọmọ ọlọ́mọ jẹ́. Tó bá fẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ kó máa fóun ní kò látòjú oorun, kó má bàa ṣe ọwọ́ ọmọ ọlọ́mọ jẹ́.
There's something tí mo observe wípé they are trying so hard láti push àdúrà yẹn out, but àdúrà kò ní confidence because ó mọ̀ pé òun ní baggage lọ́rùn tí ò tí ì bọ́ lọ́rùn ẹ̀, kò jẹ́ kó ní confidence láti reach out fúnra rẹ̀. Gbogbo wọn ṣe ń ti bọ́ yẹn, ẹni pé kò lè wò pé kò lè wojú anybody. Ṣé ẹ ti rí anywhere tí àdúrà ti ń sọ̀rọ̀ tó look straight? Bí Mohbad ṣe máa ń look straight, ó máa ń look down ni, ó dẹ̀ máa ń look away. He never look straight. You can't see Looking, even if he's looking straight up like this, ojú ẹ̀ máa wà ńlẹ̀.
Ẹ̀rí ọkàn ni. Ẹ̀rí ọkàn ló ń jẹ́ ẹ̀rí ọkàn.
He doesn't have that confidence to look straight up.
Ó mọ̀ pé sí ọwọ́, ó náà pé sí ọwọ́ òun ò mọ̀.
Ẹ̀hẹ́n, so ibo lẹ fẹ́ ti mú èèyàn bẹ́ẹ̀ dé?
Ẹ̀rí ọkàn ló ń jẹ́.
So ẹ wo ọ̀rọ̀ àwọn people yẹn, but what I know is that Baba Mohbad, we are standing with you wherever you are. Mr. Muyiwa, no shaking. In fact, mo like vibes tí Mr. Muyiwa ń jù these days, but Mr. Muyiwa go run anybody. He has taken the bull by the horn. I don't trust anybody. I like that position. Òun gan ti wá gbà pé òkè àwa àtọ́lọ́ àwa lọ́ba lùkọ́lá dáwà báyìí, àtàwọn tó bá wà truly supporting us, we are with you.
But I trust anybody mọ́. So which is okay. And bàbá gan ní mi ò mọ ẹni tó mọ̀ mí, mi ò mọ ọ̀rẹ́ mi mọ́, mi ò mọ ẹni kankan. Bàbá ti kọ́
Tipẹ́ bàbá ti ń sọ bẹ́ẹ̀ ni.
So gbogbo àwọn tó dẹ̀ ní àwọn support bàbá, tẹ̀lé fẹ́ fa bàbá nítan ya, tẹ̀fẹ́ àwọn tó bá nìtan tó fẹ́ fa ní nítan ya, ẹnu ẹlẹ́wà yẹn. The best thing ni pé advice tèmi ní fún ọ lálẹ́ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ti wà fún justice láti bẹ̀rẹ̀, tẹ́ pé èdè àìyedè ó ti fẹ́ kí kẹ́ wà anti justice, ẹ tètè padà kẹ́ retrace steps yìí padà sí justice, torí nígbà tí ìdájọ́ òdodo bá jáde, ẹ ní lè rejoice o. Ẹ dẹ̀ ti ṣiṣẹ́ sẹ́yìn, but ẹ fẹ́ dé finish line and omi ìpẹ́ di drop out nìyẹn o. Ẹ má sọ̀rọ̀ ayé di drop out o. Ẹ tètè padà wá sílé, ẹ jẹ́ kó rí yín pé o ọ̀ kẹ́ decide ibi tẹ́ fẹ́ lọ ṣe fẹ́ wà ní anti justice nígbà kẹ́ wà nínú justice, kẹ́ máa dàrú yẹn, àyè ò ní gbà yín bí o. That's all I know. So tani ò tí ì ṣe submission? Madam Queen, you're welcome. Mama Jokem, thank you so much for allowing me to speak. I appreciate you. I trust you're having a nap already. Madam God first, I yield my mic o. God bless you. Ẹ ṣé o, thank you all for listening.
Thanks for your submission, ma. Can we have Six Wings, please? You're welcome to our midst.
Good morning, everyone.
Okay.
I'm listening to each person's conversation. I just came in not quite long. I heard what Mama Flax just said. Yes, justice had already been served, and justice will appear to everyone, and the right thing will be done. I just want to bring some of the things we already knew about to the platform. So it's not something new. Like I've already said before, that justice has already been served, and light is working out everything to make sure that justice is served. I saw something on YouTube. I don't know if it is that way. I saw Mohbad's house, and I saw where they've moved a lot of things from the house. And I don't know why they couldn't take the picture. The picture is not a first priority to them, since they already knew what happened. And in addition, when that incident happened, the wife knows exactly what happened. And if we remember, at earlier stage, they contributed a lot of money. People were donating money for her, not knowing that she knows a lot about all what happens in the house. And it's not only that, but she pretended not to tell exactly what happened in the house. But it is the other way around, just to say, oh, we needed money, and they were giving money, money, but he never brought out the narrative of exactly what happens in the house. And secondly, 50 people, they are also aware of what happened. But I don't know why those people couldn't come to limelight, because there is something fishing that if one or two people out of that 50 people come to limelight and tell them this is exactly what happened, they would have nailed the justice quick and fast.
50 or 15. Six wings.
And likewise, the government also know, but they were playing this Nigerian political game as usual.
Six wings.
But definitely justice must be served.
Is it 15 or 50 people?
And I want to everyone, Mama Jo came, and I want to salute everyone for your good work. Thank you.
Six wings. Six wings. Can you hear me, Six Wings? Hello, ta ló gbọ́ mi? Àbí everybody ò gbọ́ mi ni?
Mo ń gbọ́ yín o. He has muted. Mr.
Ẹ bọ̀, ó yẹ kó gbọ́.
Six Please unmute.
Six Wings.
Unmute.
Ẹ jẹ́ bá ń béèrè, ṣé 50 àbí 15?
He has unmuted. He will respond.
50.
50, 50.
50.
Where did they come from?
Oh, okay.
Okay. Mama Queen.
Kí ni six wing sọ? Ìyẹn mẹ́fà, kí ló sọ nísinsìnyí? Kí ìyẹn mẹ́fà ní èèyàn 50 ló wà ń bẹ̀ ni.
Ó ní èèyàn 50 ló mọ nǹkan tó ṣe Mohbad. Ó ní òun ò mọ reason tí àwọn èèyàn 50 yẹn tẹ́nì kankan ò fi sọ̀rọ̀. Ó ní ìjẹ́ ó ní àwọn political person kan náà mọ nǹkan tó ṣe Mohbad. Ó náà kàn fi ń play politics ni.
Ooo. Ah, ìyẹn mẹ́fà.
Mo wá ń béèrè pé ṣé èèyàn 50 àbí èèyàn 15? Ó ní 50.
Mo gbọ́ 550 ni mo ṣe tají.
Ìyẹn mẹ́fà ti sọ̀rọ̀ o, ẹ̀yin tẹ́ máa ń gbọ́rọ̀ ìyẹn mẹ́fà, ẹ̀yà àdáṣe ìyẹn mẹ́fà.
Ìyẹn mẹ́fà.
Good morning, ma. Good morning, Mommy Joker.
Ìyẹn mẹ́fà. Ìyẹn mẹ́fà.
Yes,
You mean 50?
Exactly.
Wow. That means
How did he arrive at 50?
Light is trying to tell you something there. 50. Kò sí wàhálà. Welcome to Coven. Kò burú, ẹ máa bẹ́tò yín lọ o.
Welcome to Coven gan ni.
Ìlú ìgbẹnu tán o.
Ẹ jẹ́ kí tí ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá sọ pé èèyàn 50 mọ̀ nípa èèyàn. Kò fi bẹ́ẹ̀ parọ́, kò fi bẹ́ẹ̀ kò sí. kò fẹ́ẹ̀ sí lọ́pọ̀.
No, tó bá máa bẹ̀rẹ̀ sí ní kàlọ kàlọ kàlọ, á tó bẹ́ẹ̀.
Torí àárín ibi tí kinní yẹn ti gbéra sọ.
Àwọn tó wà nílẹ̀ lálẹ́ ọjọ́ kọ́.
Mo pàdé ẹni tí mo ti ń ṣiṣẹ́ ní, mo pàdé ẹni tí mo ti ń ṣiṣẹ́, kì í ṣe àwọn tó wà nílé yẹn nìkan. Bọ̀bọ́ tí mo pàdé ní tí mo ti ń ṣiṣẹ́ ní àná, yesterday was Thursday and yesterday was Friday. Ẹni yẹn ó ní òun PA sí àwọn House of Rep, leader House of Rep Lagos State, kí tiẹ̀ lórúkọ ẹ̀, Ìlọrí àbí kí náà ó ṣàdárúkọ ẹ̀.
House of Assembly.
Máa wọ ọ̀gá wọn yẹn, kí lorúkọ ẹ̀, ọmọ Agége yẹn, ìrántí orúkọ ẹ̀, ṣàfihàn pa Agége ló ti wá.
Ṣé Ọbaṣá?
Ọbaṣà, Ọbaṣà, Ọbaṣà ni ọ̀gá wọn.
Òní speaker, òní speaker, okay.
Speaker yẹn, PA sí speaker, ta ni ta lọ̀gá wọn?
Mi ò mọ̀. Speaker nìkan ni mo mọ̀.
No.
Mo wá rí sí
Ṣèbí speaker lọ̀gá wọn náà, ṣèbí speaker lọ̀gá àwọn House of Rep Lagos State.
Speaker ni leader of the house, bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn ní òun ní protocol, ó lóun ní protocol officer ẹ̀ nígbà tí bóyá ó ní Ọlátúnjì àbò Olúrin àbí kìíní kan. Anyway, ó ṣàṣọ sórí kan, ó ní kì í ṣe pé bóyá ẹni tó ṣiṣẹ́ burúkú fún Mohbad yìí, ó ní kò sí nínú ìjọba o. Ó ní kì í ṣe pé bóyá ẹni yẹn wà nínú ìjọba o. Ó ní ṣe mo mọ̀ pé, ó ní ṣe mo mọ̀ pé òun, ó ní tóun ò bá yẹ kó òun rí i pé mi ò kí ń báyàn rojọ́, pé òun ní sọ̀kan tó ń fẹ́ pé òun.
Èyí tẹ́ wá ń sọ yìí ńkọ́?
Ẹ máa gbọ́ sẹ́, ẹ ní sùúrù.
Kò mọ̀ ní. Ọ̀tọ̀ nìkan tó mọ̀ wọ́n sí.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo ń sọ ń bìbà yìí, Mohbad, ọ̀rọ̀ Mohbad lájọ sọ. Tẹ́ bá pàdé mi lẹ́nu ẹ̀ ẹni gbọ́ ẹ̀ nífẹ̀ẹ́ bá mi ṣeré o. I don't smile, I don't talk to people. Mo kàn máa wò yín tí màá máa lọ ni. And I don't care. So ọkùnrin yẹn, ó ní òun, ó ní ẹnìkan pè mí lórí Justice for mọ́mí Jókèm náà ló pè mí lórí Justice for Mohbad. Bí mo ṣe wá sọ pé ọ̀rọ̀ Mohbad, ó wá ní ọ̀rọ̀ Mohbad là ń sọ. À so nǹkan tí mo ń sọ ni pé ó ní bí ìgbà tí àwọn èèyàn kan, ó ní àwọn tó wà níjọba, ó ní wọn ò pa Mohbad. Ó ní but àwọn tó pa Mohbad, ó ní ọmọ ẹgbẹ́ àwọn tó wà níjọba ni. Ó ní so ó ní ó máa hard. Ó lóun mọ̀ọ́mọ̀ resign fún àwọn ní last year December, kúrò ní Ọ́fíìsì pé òun sọ pé òun ò ṣe mọ́, ó wá wá sí Amẹ́ríkà, wá jókòó sí Amẹ́ríkà. Tó nǹkan tó yẹn sọ fún mi nìyẹn. Ó ní gbogbo nǹkan tí wọ́n ń sọ fún wa yẹn, ó ní ìsúná, ó ní báwo náà ṣe lè gbé result fún wa fún ní conclusive. Ó ní iṣẹ́ wọn, ó ní oníṣẹ́ bẹ́ẹ̀ ni Nàìjíríà pọ̀ tó ni, Nàìjíríà pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ó ní ẹnìkan wà ń bẹ̀, ó ní òun ò dẹ̀ kí ó nítorí tóun bá bá wa kọ àwọn lẹ́tà kan, ó ní wọ́n máa mọ ibi tí lẹ́tà yẹn ti wá ní bọ̀bọ́ yẹn. Ó ní òun lè jókòó kó bàbá wa kọ lẹ́tà kí ó ní kó máa send ẹ̀ sí Lagos State, ó ní wọ́n máa ti mọ ẹni tó ń kọ lẹ́tà nítorí wọ́n mọ àwọn insider. Tó wá ń sọ fún wa pé ó ní result tó máa gbé wá, ó ní wọ́n lè find out nǹkan tó pa Mohbad. Oníṣẹ́ Lagos State máa gbà pé òótọ́ ni. Mo wá sọ fún pé that's why tó fi fi sí inconclusive náà, pé wọ́n sọ pé àwọn ti ṣe findings tán. Ó ní ìwé, ó ló máa ń tó stage kan nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tí ọwọ́ ẹni tí ó jẹ́ òun ni bàbá àṣàlẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tó ṣiṣẹ́ burúkú yẹn, ó ní tọ́wọ́ ẹ̀ ò bá kà mọ́, láwá sọ fún ẹni yẹn pé wẹ́ wàá kúkú lọ ẹ̀wọ̀n ẹ o. Ó ní bọ̀ tó máa dé stage kan tó jẹ́ pé ó ní stage yẹn á ti wá jẹ́ pé ọwọ́ ẹni yẹn ò kára rárá. Ó nítorí wọn kì í fẹ́ kọ́mọ ẹgbẹ́ wọn ṣubú. Ọ̀bọ̀n yẹn ló sọ fún mi ọ̀rọ̀ àná Friday tó kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa. Nǹkan tí mo lè sọ pé ọ̀rọ̀ sísì yẹn, because ọ̀rọ̀ tó ti ń lọ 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 lọ, tó ti bọ́ sọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ orí ọmọ ẹgbẹ́ ẹsẹ̀ yìí, aṣá tó 50 tọ́lọ́ ń ṣàánú wa.
Kẹrí mummy God's love, kán jẹ́ ẹgbẹ́ 100, kán jẹ́ ọwọ́ tí kan wọ́n, kán jẹ́ ẹnìkan ẹgbẹ́ kan ò ní lọ́lẹ̀, wọ́n máa lọ́lẹ̀ lélẹ̀. Ẹ tó pa Mohbad, ó máa lọ.
Lágbára Ọlọ́run.
Wọ́n máa sacrifice ẹ̀ fún case yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa fi ṣe ṣàyàkí ṣàṣàkíkú má jẹ sèse, ó máa fi ṣàwàdànù. Wọ́n máa take loss wọn, wọn ò ní fẹ́ kí too many people go down. Ẹ tó feel pé òun ní nǹkan lọ́wọ́ tó lè fi blackmail wọn yẹn.
Èmi Pray kí too many people go down o.
Kẹrí ẹ tó feel pé òun ní nǹkan lọ́wọ́ tó lè fi blackmail wọn, tó rò pé torí nǹkan tó ní lọ́wọ́ yẹn wọn ò ní fọwọ́ kàn òun. Òun gangan ló máa kó ń pọ̀, wọ́n á mú òun kúrò níbẹ̀ so that á lè preserve 100 people. That's the risk tó ń take. They are taking a big risk.
Àṣà ní padà lẹ́yìn ọ̀rọ̀ yìí, àfi tá a bá wà díẹ̀ di gẹ́ngẹ́dẹ́gẹ́.
Àní dákẹ́, àdẹ̀ní Àní dákẹ́, àní padà.
Àní dákẹ́, àdẹ̀ní padà. Ní
They will keep trying. Nígbà tó bá yá, àwọn náà máa hook. Ṣe rí even rally tí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà yẹn, ṣe get, tí wọn bá wà careful, ọ̀rọ̀ Mohbad yìí ló máa aggravate ẹ̀. Wọ́n máa ń láti wá nǹkan ṣe sí ni. Nǹkan tẹ́mi ṣe fẹ́ kí wọ́n ṣe rally yẹn ni because wọ́n á ti bẹ̀rẹ̀ rally yẹn, wọ́n máa gbé ọ̀rọ̀ justice for Mohbad wọ̀. Ó máa wà lára nǹkan tó máa hold against the government, especially in Lagos State. All over Nigeria may not be the kini, but in Lagos State.
Àwọn ní wọn lè ṣe lẹ́kọ̀ọ́ pé oòrùn wọn ti gbúrò síta ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ má Wọrí nípa yẹn. Orò ó tó rò gan bá rí pé èrò ó máa fi rége.
Àwọn àtòrò a máa jáde òòrò tó ròdù arógbó
Ẹ má má sọ bẹ́ẹ̀ o.
Ìbọn náà gbé orò kan ní Ìsọlọ̀ the other time tó yẹ pé nígbà táwọn èrò di adé jáde, àwọn orò
Ẹ mọ̀ nǹkan táwọn èèyàn fèsì ni kò máa easy.
The hardship in Nigeria is too much now.
It's just too much.
Kò ń ṣerú orò Kòròdú lè máa láwọn èèyàn arérò
Àní àwọn èèyàn ò worry nípa orò kankan mọ́ sìn. What people are hungry. Wọ́n fi pé báwọn bá lọ, àwọn máa kú, báwọn ò bá lọ, àwọn máa kú, káwọn kúkú lọ.
Wọn náà fẹ́ ṣe òun, wọn fẹ́ ṣe òun Festival.
Èèyàn mélòó lorò fẹ́ pa?
Ó lè jẹ́jọ́ kan náà lọ fi gbogbo ẹ̀ sí.
Èèyàn mélòó lorò fẹ́ pa? Ṣé àwọn ọ́fíìsì ò ní ṣí ní ọjọ́ tó ń ṣòro?
Nítorí wọ́n ti dàrú.
Ṣé ọ́fíìsì ò ní ṣí?
Òru òru ló ń ṣòro, wọn ń ṣe bí wọ́n ṣe ń ṣòro
Wọ́n máa ṣòro day and night ní Èkó, commercial center of Nigeria. Wọ́n máa ṣe orò day and night lẹ́kọ̀ọ́.
Èyí tí wọ́n ṣe nígbà election náà ti fẹ́ ṣe yẹn, wọn ò tí mọ̀ kankan.
No, wọn ò lè rí ṣe pẹ̀lú bí ebi ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà.
Ó ti pọ̀ jù. Ẹ má gan owó náà gan wàhálà.
People are ready to face them.
Fẹ́ pa àwọn èèyàn ni.
Ó dà pé àwọn ọba yẹn, wọ́n máa demystify wọn pẹ̀lú orò irọ́ tó fẹ́ ṣe ní eléyìí. Wọ́n ti ń ṣe é tipẹ́. And then in
Ẹ jẹ́ kí Queen sọ̀rọ̀ mọ́ ni.
She have been calling her, she's not talking.
Àwa àtòrò lájọ máa jáde, àjọ máa fojú ríra wa ní this time around.
Maybe she's still busy.
Lady Queen, are you ready to speak?
Tó mọ nǹkan tó ń face ló mọ nǹkan tó ń face.
You can speak o. You mute. Okay, let me mute. I think she's back.
Ajáde ti fi agbami platform sílẹ̀ fún yín. Ẹ tẹ tàtàtàtàtàtà síbẹ̀ o.
Ah, mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni.
Mummy Ọlá ló sọ pé òun fẹ́ béèrè question lọ́wọ́ Queen.
Wọ́n ní pé mummy Estate ló jẹ́ kí n tẹ̀ ní question ẹ̀ tí mo fẹ́ béèrè, torí wọ́n nígbà tí Falana chamber tó gba tó fẹ́ wọnú case Ọ̀ṣun State pé ó file fiat, ó yẹ kí àwọn tí tiwa legal team bàbá náà kọ́ ti máa prepare fiat wọn. Mo wá ní à irú question yìí, ọwọ́ yín ló ti yẹ kí n béèrè, kí n lè ní ìtẹ́lẹ̀, kí n lè mọ clarity ẹ̀ dáadáa.
Ìgbà tẹ́tẹ̀ ti gbé ọ̀rọ̀ legal team wọlé yẹn náà ni mo ti expect pé kẹ́ gbé Queen sókè kọ́ lè wá ṣàlàyé ibẹ̀ yẹn dáadáa. Bò tó dà pé mi ni mo lè gbé Queen wọlé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mummy Hazel Flakes, she's right because this case is a criminal case, and criminal case is not like civil case whereby an individual can prosecute the case by him or herself or discharge in your court for anything civil. But so jẹ́ pé criminal case is always prosecuted by the state. So like Baba Mohbad sìn kò lè, he cannot sue àwọn tó pa ọmọ wọn. Right now we don't even have I'm trying to find the right way to say it. Even right now, me and you, we all know pé àwọn tí wọ́n term as suspects, that is àwọn five people tí wọ́n fi sí ẹ̀wọ̀n àbí tó fi sẹ́wọ̀n nígbà tí case yìí bẹ̀rẹ̀. Me and you know that they are not the right set of people to be termed as So supposing pé àwọn ọlọ́pàá, supposing they did the right thing, they did the proper investigation, and àwọn tó yẹ pé those that were with Mohbad 24 hours before his I'm talking about those that were in the house with him when he died. I'm talking about the wife, I'm talking about the nurse, I'm talking about Adura Darosha. Those are the suspects, if you ask me. So ká ní wọ́n ṣe ká lọ́pàá ṣe the right thing ni. Tó bá ti ní ìmọ̀ pé these are our suspects, right, in a criminal case, Baba Mohbad ò lè sue wọn on his own capacity because it's state ni I mean the state is charged with the responsibility of prosecuting a criminal case on behalf of any deceased person. So in this context now, state ló máa ṣe mọ̀ pé right now àti mo bí torí right now, like I said earlier, for me, àwọn tó ní àwọn Naira Marley, Sam Larry, Sam Larry, Prime Boy and Spending and nurse. The only person tí mo fi pé that is termed as a suspect is only the nurse. All those four other persons, I don't think they should have even named them. Although for Sam Larry and Larry, they can be charged for assault and bully. And that is not inclusive in this homicide case because bully kọ́ ló pa Mohbad, right? We all know that bully kọ́ ló pa Mohbad. So in that context now, ká ní pé wọ́n ṣe the right thing ni, àwọn tó yẹ kó jẹ́ suspects tí wọ́n tẹ̀ wọn as the real suspects, àwọn tí wọ́n wà pẹ̀lú Mohbad 24 hours kó tó ṣaláìsí. So when those five or four people were termed as the suspect, it's now the state that would now prosecute on behalf of the family or deceased. So that's why in an homicide case, you always hear them say the state versus so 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 so, the state versus so so so. They will not say Mr. Aloba versus so so so. So again, so like the state prosecute on behalf of the family of the deceased, the state prosecute for the deceased person that they are trying to seek justice for who was by unjustly.
So only the state has the right to prosecute a case in criminal case. So that is the general rule of prosecuting a case in a homicide case. But if the family is interested, pé àwọn náà fẹ́, they also want to get involved in this case, not just they don't just be a spectator watching what the government, how the prosecutor of the state is going to prosecute. They want to get involved. They can now bring in their own lawyer. And their lawyer now needs to go and apply for a fiat at the court. The family of the deceased, they also want to be involved in the prosecution of the case so that their lawyer can speak, can address the court. If they don't apply for that fiat, their lawyer
The Attorney General of the state.
So they apply for it.
The Attorney General.
They apply for it and normally they grant it, but they have to state the reason why they want to be. And they see they are yeah, it's not no, but no, there's some, I don't think there's any requirement for them that is so hard for them that they will not meet up with. As long as there's an homicide case, the suspect, I want to tell them are suspects, they are actually the suspects. But the family has the right to bring their own lawyers in. We pay, they should be, so that the lawyer can talk when the state prosecutors are talking. So,
Queen, mo ní another, I have another question. And my other question is that now that the people that was with Mohbad in the house were not the actual suspects to Nigerian police, that the people they suspected were people that was not within the premises where Mohbad died. In this type of case, how do you think they can bring in one or two or three of those people into it?
For me, the autopsy and toxicology, I pray that what me and you that will be analyzing this all this while, although we're not there, according to these people, they tell you, "Were you there? Were you there?" No. If the result of the autopsy says Mohbad died on Monday, so so day, I think maybe anything from 12 noon or before Tuesday, right? And the wife and the other people came to deceive us that he died on Tuesday. So yeah, for me, the autopsy will help a long way because right now, what's the mess up, they did not do the forensic. That is, ilé yẹn, they need to go and find out pé at least, even if it's the police are saying there is profuse bleeding in Adura's and Wunmi's, they said it's just small, even if it's small pint of blood, at least blood is mentioned, even profusely or a pint or even a drop, provided ike blood has been mentioned in this case. But we don't even, but the issue now is that we don't know who is saying the truth. Could it be, when he say profusely means it's non-stop bleeding, that means it's going to be a large quantity of blood. No, or even if it's just one drop of blood, at least a blood has been mentioned, came out of the disease. I think the wife too did not deny.
Adura did not say it's a small blood though.
I said, I mean the wife. You know, she said small blood.
The wife.
Adura said there's blood. The police said profuse bleeding, which is that means a large quantity of blood. If say something is bleeding profuse, that means non-stop. So with that one, I expected the police to go into that house where the deceased died. They should go and find out if there is blood in anywhere in the house. Right there, this chemical they call luminol. When they pour it in there everywhere, even if it's just a spot of blood, a drop is anywhere, it will lighten up and they will know.
You get me? Maybe the blood has been tried, they've been trying to wash up or clean up. Abi, they didn't do it. Right? That car they said Mohbad is dead, Mohbad is dead, they were announcing Mohbad is dead. That blood too, they should have done forensic to see if they can lift blood samples, fingerprints. Then for also for their phone records, nothing is being done. To see if the last communication between who the deceased spoke with last, those in the house, if there was any communication. I say 6 months prior to this person, this Mohbad spy, they should have tried to see their phone records, who and who and who and who were communicating. Then also, this other one, then this CCTV. They also need to look into that CCTV. Okay, they say there's a notion that said, ah, we won't fix it. They fixed it. There are way they could get through the company, the manufacturers of the camera. They can able to bring something out, but they did not do anything of such, which has made that investigation a sham, right? For example, even that one, I expected them to even call because Bendy made us understand that there was a fight in the car and who drove, who was physically present. The driver is also present. At least he drove them. And for me, of all thing in this case that I can beat my chest that Wunmi knows what happened, how Mohbad died, but she's not saying the truth. Where the reason I'm able to arrive to that conclusion is that why will Wunmi go to the inquest and conceal the fact that she fought with Mohbad? She never mentioned it. She never mentioned she threatened him that was going to end his career. She never mentioned she was going to sleep at home. She never mentioned when they got home they fought. So for her to conceal those salient points, facts, that means she's hiding something that could unravel the mystery behind Mohbad's life. Because we all know wípé that if you fight, to fight can lead to death, can lead to injury and injury to death or instant death. We all know ìjà. We know what fight means now. So for her to conceal that fact, that I'm sure if they go and read her police statement, I'm sure it is not even there. She didn't state it there that she fought with him. And even at the inquest before oath, although she didn't lie, but she concealed it. Although for me, it's left for the prosecution to be able to bring out that fact that she fought. She may decide because, okay, according to her Miranda rights, she may want to like have the right to remain silent, not say some things, right? But ẹni tó bá lóun wá justice fọ́kọ ẹ̀, you shouldn't have kept quiet about that thing, about that fact that you fought. Because you are not defending your case in this, you should not be defending yourself in this case. You should be exposing everything as much as possible to fight for justice for your husband. So that's where me, I'm holding as a very, very important key point in this case about she keeping quiet at the inquest about her fighting with Mohbad. So that is where me, nobody can tell me. I'm so convinced in my heart of hearts that her concealing that fact that she fought with Mohbad, that is actually a witness that came to tell us what happened from the house, sorry, from the show to the house. And the fight also continued in the house. And she did not mention all of this. Ah, it calls for questioning. That even give the prosecution this to really, really work on that evidence, to be able to bring it out. And how can they Try to investigate and bring out some facts that could it be true. The driver is there. They can ask the driver what happened. Driver drove them. The driver will say what he knows. All those that were in the house, right? If they put them in separate rooms, when they all talk what they know, by the time they not even 15, by the time five of them or six of them, by the time they investigate, by the time they give their statement, they will find out when they match them together, when they compare, they find out that kò sí àwọn márààrún, they can never say the same thing. They can never say the same accurate thing. Something will come out. But they didn't do all of those. That's why we've been yelling and we've been talking that the police did not do the proper investigation in this case. They did not. So the only thing now that can actually nail those that were with Mohbad 24 hours before his died is the result of the autopsy. Because the autopsy would reveal the day he died. And I pray and I hope that the autopsy is able to bring out that for what me and you have been analyzing all this while, that Mohbad died on Monday. And I actually believe that fact that Mohbad died on Monday. And why do I believe? Because Mama Mohbad is the biological mother of Mohbad. She has mentioned in like two or three places, genuinely, or can I say mistakenly, Mohbad tí Mohbad kú lọ́jọ́ Monday yẹn o. Ọjọ́ Monday yẹn o. Ah. Then this guy Zo that was making used to make music with Mohbad on Monday said when Mohbad died on January 11th, oh sorry, June 11th. Eh?
September 11th.
Sorry, so June 11th, September 11th. And for me, why would you do local embalming on a corpse that died that same day for what? So those are the points I can pinpoint that yes, Mohbad didn't die on Tuesday. He died on Monday because I'm sure this thing happened. If you ask, people keep saying, I don't know, for my own, the way I see, everybody is entitled to the opinion. I don't see this death of Mohbad being planned. For me, I kind of see it as if it's an accident. It just occurred. That's the way me, if you ask me, that's the way I feel it happened. It was an accident. Ó ṣẹlẹ̀ ní kò ṣe pé it's not planned. I don't think so. Ó ṣe ó kàn, I think it was out of anger, out of, because we all heard when they say what caused the fight, they said it's Canadian visa. What's the Canadian visa about? Is that Mohbad did face Canadian visa for himself. He didn't do for Wunmi and his son and his child. And for Wunmi to carry a 5-month baby and follow Mohbad to the show, which she has never done, and stayed in the car. So obviously for her to have followed me, so for me to have followed Mohbad to the show, that means she was hungry about something and she couldn't hold it. She couldn't control herself, which is, I don't know what she knows. And she followed him to the show. That hunger still continued in her. That even after the show, now they were going back home and they started this argument again, and she dropped that child on the chair and locked Mohbad on the shirt. So that means it was a accumulated anger or something. And they finally made us realize, she said, "I'm not going home with you people. I want to go and stay in an hotel." That means for her to say that, your husband just finished the show, you expect you to follow him home? You know what I mean? Encourage him, be a support for him.
It would have even been better to me. It would have even been better that if she left to go and sleep in hotel, Mohbad and Spending would have gone to another place, even though she has ulterior motive of sending someone inside the house to do anything. They both will not sleep in that house.
No, me, I'm even saying that why me I'm analyzing, I'm just buttressing my analysis on the facts That I don't think that kpai was premeditated. I think it just happened. You couldn't control yourself. She couldn't control herself. If you ask me, I think it's a crime of passion. Because for her to say, "I'm not following you guys home, I want to go and stay an hotel." Although she was being cajoled that you're not going to go anywhere. You're going to go home with us. And when they got inside, the fight continued. And all of a sudden, we heard Mohbad is by. Only her can tell us what happened, and she's still keeping it to herself till date, refusing to talk what happened. Because I know that even they were saying, okay, they called the nurse. What did you guys call the nurse for? Something would have happened before you guys can call the nurse. You're not going to tell me you are calling the nurse for that small wound that they showed us on Mohbad's arm. I don't think so. Something would have happened. And for Baba Mohbad to say he saw a blood, a blanket soaked with blood, Folashade, Mohbad's Baba and Mohbad's junior sister said the same thing. Eh? So, I heard for that Folashade's one that said she saw blood. Did she see the blood on Tuesday or she saw the blood on Monday? They need to call her in. They need to subpoena her too to come to court. And she will have to state the date she saw that blood. So me, I'm saying back to what I'm talking about right now. The only thing that can tame these people who were with Mohbad 24 hours before his death that can now be actually properly charged as suspects is the autopsy. Especially when the autopsy reveals that Mohbad died on Monday against Tuesday that he was announced by. How will Mohbad die on Tuesday and according to Baba, almost 100 people were already at the house, his residence? How did they all converge there within, I can't even say 24 hours, less than 24 hours? How did they all converge there? How? I'm sure of them, no, I'm sure not all of them will be living on the island. Because Baba Mohbad said those Alfas that came, they were the same Alfas who were trying to settle the quarrel between, settle the issue between Mohbad and the family, Mohbad's wife's family about the land. And now, correct, what that issue was being resolved at Ikorodu. So those Alfas were living at Ikorodu. So how did they get there? So for me, I just hope and pray that that autopsy is able to bring out the exact date and date. Sorry, exact day and date. I mean, days, day and date is the date that Mohbad and what time. And we cannot compare it with what they came to make us believe that Mohbad died on Tuesday. So I feel that with that,
On Tuesday at 4 p.m. The first hospital at 3:30, the second hospital at 4:30. So even though if Mohbad died on Tuesday, and autopsy was telling us it was 7 a.m. on Tuesday, they are still lying. There's still a lot they are hiding. Because someone cannot die 7 a.m. and you come to announce and then tell the public that the hospital said he was dead. One said brought in dead at 3:30. The other one said rigor mortis set in at 15 after 4. You know? So all this needs to be put together very well. Even though he died on Tuesday and it's 7 a.m. or 12 a.m. on Tuesday, because he said immediately after saying happy birthday to his son, this nigga give up the ghost. This nigga died. So even though he said happy birthday at 12 a.m. in the night, stroke in the morning, and then later died 15 minutes after 12 a.m. Okay? Then die on 1 a.m. Does that make Wunmi to come out and say Mohbad died around 3:30 and 4:30? There's a lot she's still hiding. That's what I want to say to that.
I can't feel that This case was actually messed up with all this sham investigation that the police, because I expected them that they should have to be the investigation in the case should have still continued, and I don't think they are doing any investigation anymore in this case. I don't think they are doing, the police is
So one person yesterday when I was listening, I think on Papariano platform or Jereba, a guy was saying that how are we sure that police did not know what happened to Mohbad right now? That maybe because they are not saying it, we not just say they don't know what happened. We should be patient until when the inquest is finished and then the case is transferred to the court they want to transfer it to. So what I now want to say about that is that Nigerian police might have done good job or shady job or bad job, but if Wunmi come out and said, "My husband died 3:30," then Darusha say 2 p.m. on Tuesday, on that Tuesday, on the 12th. Darusha said, and this court that they charged Darusha to Zone 2 or Area 2, I don't know the name of that place. Darusha told them there that it was 2 o'clock that I called Baba. Baba was in somewhere drinking. All right. So if Darusha says 2 p.m., that means Mohbad is dead for like 2 hours before they took him to the first hospital. So if they know Mohbad has died 2 hours before they took him to the first hospital, why did they take him to that first hospital in the first place? Then when the first hospital said brought him dead, why did they take him to the second hospital to confirm if truly is dead? Because you not tell me that if Darusha said Mohbad died 2 p.m., that he called the father, that means he has gone. You guys know he's dead. Why are you now carrying him from one hospital to another? To do what? To fool us that we rush him to hospital. He was at the gate of that hospital that he died. That's why when I was talking somewhere, I said, "You guys are talking like this. That Don Jazzy, Tenny, all those people have been saying RIP Imole on Tuesday at 1 a.m., at 1 p.m. in the afternoon. And when they say RIP Imole at 1 p.m., 2 p.m., or before 2, and you are telling us that he died 2 p.m., did he die two times? And you now say hospital say they declare him dead at 3:30. Did he die two times? Because the entertainment industry that knows Mohbad have been sending messages of rest in peace to them on social media. They have been writing it on Twitter, on Facebook and on Instagram.
So
trying to bring out is that there's still Wunmi lying to us. There's still Wunmi lying to the public. There's still Wunmi lying to. There's a lot Wunmi is still hiding. If you told us that you take him to hospital around
Even the hospital, they should have a camera, you know?
If you say you take him to
They should have a CCTV camera that will reveal the timing that Mohbad was brought to the hospital and in what mode of transportation. I think it will show, isn't it? So there are a lot of things they didn't do in respect of investigating this case that would have brought, they would have unraveled it. This case is so easy to unravel. But it's just that unfortunately they did not do the right thing. And that's why it's making this case difficult. If they have done the right thing, right, do the proper investigation, this case is so easy to unravel. Even we that we are not trained Law enforcement officers. See the way we analyzing and for me, I think our analysis are true. Eh? We are not using any expertise to unravel what happened, but they are trained. They are trained to able to unravel this kind of a case whereby suspects are trying people, the people that will be termed suspect, because no suspect will always tell the truth. It's left to the prosecutor to unravel the truth. No accused person will ever say the truth. Very few accused will crack and say the truth. Many of them will not because they don't want to go down. And it's the duty of the law enforcement to be able to crack open, review, and how would they able to do it through proper, accurate investigation? And they did not do it. So for me, I'm just waiting. I can't just wait for the autopsy to be read because I have this strong feeling that the autopsy will actually do justice to this case. All those things that have been covered, I think a lot of it will, the autopsy should be able to bring out a lot of it. Because we are saying Mohbad was stabbed, and the autopsy too is also revealed where he was stabbed. I'm even presumably what kind of weapon was used at which area of his body. So I'm waiting so and so I'm waiting with excitement to see, to hear the result of the upcoming this autopsy just did. So for me, I just feel it's the autopsy that can actually nail these people in the house for them to be properly charged as suspects, not those that were not in the house with him. But just because the wife mentioned them, and they flooded the internet with videos of Mohbad being bullied, now they are now termed as suspects. Those are not suspects. Those died. Those sorry, those are not suspects because they were not with him 24 hours before he died. Although they can be charged for assault and bullying, right? And the only thing again that I don't like the way this case is also going, because I heard something and when Sister Tenny Omologo was saying something that everything that happened in the house, that they have a video of it, they are only waiting for the guy to leave the country. You should have give it to, even if you show it on the social media, it's just going to create awareness, right? It's not going to be used. We're not going to, the case is not going to be prosecuted at the social media, right? Hand it over to the legal team. Don't even show it on the internet here, because showing it on the internet is you're going to give these people that we are suspecting them to be suspects to go and tidy up. You know what I mean? So I wish I could tell that then go and give it to the you know you want to help Imole, like you always say Imole, Imole. Go and give this your evidence to the legal team, please. Eh? We cannot do justice to this case on the internet. The only thing we can do to this case on the internet is creating awareness because of us in this 10 months in this case, and the case is still like a wildfire, that can't be quenched. That's the only thing social media is doing to this case, is keeping this case alive, but it's not going to give justice to this case. So I just wish they can go and give that evidence to the police. Not even police. I didn't want them to go and give the police. They should go and give it to the legal team. Or if you can't give it to the, go and give it to Berekete. Somebody that can, that can.
Turn right onto County Road 70, Medicine Lake Road.
Oríṣiríṣi ibi tá ọ̀rẹ́ bá lọ́rùn lọ́jà jù. Ìwọ tèmi ti bẹ ọ̀rẹ́ jẹ́ márùn-ún. Wọ́n bá jẹ́ kó sàn.
So they should give those evidences. Go and give it to the legal team. Give it to Berekete that is lawyers, somebody that can use that evidence to the advantage of the case, not just to create social media awareness. No.
I wish they could just do that, because right now we need the evidence that what happened in that house to nail those people in the house. But I don't think she's ready to do that because I don't know. They keep saying they don't trust anybody, don't trust anybody. We just have to, like, just believe in ourselves and also believe with him I said God. And the same time, the same thing goes to Naira Marley. And whatever he has to, I pray and hope that they're able to find his address and it comes to the inquest at whatever date. I don't think this August 7 is possible anymore because I don't think they found him yet. We can't say, we can never tell. It's for him to just say the truth, that about, because from what he told Very Dark Man, that he has something. So I just pray that he has the courage to share whatever he knows in this case. And if he has any evidence, let him put it out. Let him put it to the inquest, because the inquest now is going to put up, they're going to put their report of all the testimony that have been given, evidences tendered in this case, to be able to charge the case to court and the proper persons to be charged. And without evidence, I don't know how they're going to do that. So I just pray that all those that have evidences with their hands, like Satani, please give it to the legal team. Please, I beg, please. That if you show it on the social media, it's not going to do justice. Please. Eh? And Naira Marley, anything you know in this case and you have evidence to it, share it. Talk about it at the inquest. Show your proof. And that will help the case a long way. And coupled with this autopsy that we are all hoping will reveal the truth about what happened in this case. So I think with all those at home, those with the mobile 24 hours should be then can be able to can be charged as suspects, not as witnesses, as the police erroneously are terming them to be right now. That's what I just feel.
Queen, then another thing ni pé, sorry, music inú mọ́tò mi. Another thing ni wípé version tá a gbọ́ bí ọmọ yẹn ṣe kú, ó ti pọ̀ gan ni. A gbọ́ pé wọ́n ló kú sínú ilé. Àwọn kan sọ pé ńgbà tó ń gbé lọ sí hospital ní ẹni tó wà ní tó ń drive, landlord wọn tó ń drive, neighbor wọn ló fọwọ́ kan, ló náwó ẹ̀ ti tutù, ló ti kú. A tún gbọ́ pé lórí ọ̀kadà lọ́nà tó ti kú. Èwo la fẹ́ mú nínú gbogbo ẹ̀? A tún gbọ́ pé so nǹkan tá a ṣe mọ̀ pé Wùmí onírọ́ nìyẹn. Wùmí ló dẹ̀ sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn o. Àwọn á ní Wùmí ò mọ̀ kankan. Wùmí mọ a lot nínú tó pa. Then Queen, another thing, ṣé wọn wá lè ṣé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, wọn ò lè charge Wùmí fún negligent àwọn anything ni tó bá fẹ́ bá fà á?
We're talking about negligence. What about what? Is something new evidence? Like, do you have the evidence to prove it?
Gbogbo nǹkan tí Wùmí fún ara ẹ̀ kà kalẹ̀ lóríṣiríṣi tó jẹ́wọ́, I mean, ó náà kọ ẹ́ sick, ó dẹ̀ ń wò bẹ́ẹ̀ yẹn, ó tún pe nọ́ọ̀sì wá tọ́nú wà ní Kútọ́nù, ó tún sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tún ní òsóúnjẹ, ó pay attention sí onígbà tí nọ́ọ̀sì gun ní tó ń gun tó ń administer media IV àbí kan tó ní ń ṣe fún un, oníwọ̀ wà níbi tó ti ń so oúnjẹ, oníwọ̀ kan gbọ́ pé ó yọ́yọ́yọ́. Ṣé gbogbo yẹn náà, ṣé wọn ò lè kó mẹ́jọ fún ni?
Àwọn yẹn, we can say they are circumstantial evidences. Those are
Nǹkan Wùmí náà ló ń sọ gbogbo ẹ̀ fún wa o. Èmi ṣáà mọ̀ pé ọ̀rọ̀ ọmọ ìṣá, àṣírí máa tú bá a ṣe ń bá a lọ yìí.
Àṣírí tiẹ̀ ti fẹ́ẹ̀ tú tán. Àṣírí ti fẹ́ẹ̀ tú tán.
Àṣírí máa tú. Àṣírí bó ṣe wà yìí, ibi tá à ń bá lọ yìí, torí ibi tẹ́mi ti mọ̀ pé àyà àṣírí máa tútù ni wípé Wùmí pé àwọn títí ẹ̀, ó sọ fún wọn pé òun náà take sample, láì mọ̀ pé observer nìkan ló lọ ṣe ń bẹ̀. Àwọn bàbá tún kẹ́lẹ́ mọ́bí táyẹ̀ ẹ̀ ti ń já o. Àwọn bàbá wọn ṣe nǹkan lẹ́ẹ̀mejì, wọ́n tún wá lọ́jọ́ kejì, wọ́n tún lọ mú àwọn test míì tó tún fẹ́ ṣe. Òun ló tún sáré pé àwọn títẹ̀ tó tún sọ fún ọpọ́n náà gbàgbé kankan, wọn ò gbàgbé kankan o. Àṣà àwọn títí ẹ̀ wọn ò lọ ní láti lọ observe mi o. Wọ́n ṣà ń parọ́ ṣá, ó ṣà ń parọ́ pé tó bá máa jáde àdèwà gbọ́n láwọn tiẹ̀ sọ pé àwọn náà fẹ́ ṣe, àwọn náà fẹ́ take sample wọn. Wọn lè take sample kankan mọ́. Ohun tó ti sọ ní kóòtù fún wa pé òun ò fẹ́ kọ́ máa gé ọkọ òun, owó ọ̀la kò lè take sample kankan.
Kò take sample, kò fẹ́ kàn gé ọkọ ẹ̀ kán má mọ nǹkan tó pa.
Ìyá Mohbad dẹ̀ sọ fún wa pé èmi ṣàfẹ́ kọ́ lọ sí ni DNA lèmi fẹ́ kọ́ ṣe. So kí wàá nísìnyìí tí Wùmí wá tún sọ pé táwọn tí Wùmí tún wá ń tó tún wá ń sáré lọ sókè, tó ń sáré lọ sílẹ̀ pé bóyá kí Wùmí náà ṣe títí ẹ̀. Wọ́n dẹ̀ ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé àti títí yín náà pé ẹ ti sọ 1 million. Ẹni yẹn dẹ̀ gba, ah, ẹni yẹn mo like pathologist yẹn, ó dáa, ó yá gba 1 million lọ́wọ́ wọn, ó fomi ṣọ̀wọ́ lọ́wọ́.
Kò sí Pathologist tó gbowó lọ́wọ́ wọn sẹ́ẹ̀.
Irọ́ wo lọ́wọ́ ń pa fúnra wọn?
Kò sí, because àwọn tó wà ní ibi tó ti lọ mú sample, pathologist ẹyọ kan tí wọ́n ní wọ́n pè ló dà pé lọ́ọ̀yà Mohbad, lọ́ọ̀yà Wùnmí, òun ló represent Wùnmí ń bẹ̀. Wọ́n ti wá rí pathologist tán.
Irọ́ wo wá lọ ń pa lórí tẹ́mí fọ̀? Ah, ṣe rí àwọn people yìí? Ah, Wùmí, ṣe rí Wùmí yóò ti mọ̀ pé ọpọlọ wọn jò ó. So 1 million tán fún Wùmí ẹ̀, wọ́n kàn tún fún kó fi gbádùn ayé ẹ̀ ní táláwà.
Kí àwọn bàbá yín là fẹ́.
Ah, so báyìí láyé tí tẹ́mi àbí kí ló ti pè platform wọn yẹn, báyìí láyé wọn ṣe gọ̀ tó ní Wùmí purọ́ fún wọn. Ah, ọmọ yẹn.
Wọ́n sọ pé representative ẹ̀ wá one of our
Nǹkan tèmi náà gbọ́ nìyẹn, ipe wọn ní pé àwọn tí bàbá wá láti Òṣogbo àbógbòmọ̀ṣọ́, ipe títí ẹ̀ náà wá take sample.
Àti Ìbàràpá.
Ìbàràpá, ipe tí ẹ wá take sample pé 1 million làwọn dẹ̀ sọ o. Ipe àwa táwa ń bẹ̀bẹ̀ káàkiri, ipe ọ̀kan péré ló donate 1 million yẹn, tó ń dúpẹ́ pé Ọlọ́run ló ní ká tiẹ̀ sọ pé àwa náà máa ṣe títí wa. Ọlọ́run last minute láti ẹ̀ sọ fún Wùmí pé kóun náà lọ wá pathologist káwọn náà take sample wa. Ẹ̀ ìpọ́nà ló yọ wá ṣá.
The order the court give was bàbá Mohbad ló apply fún ìdílé conduct. Báwo ló ṣe ràn, báwo ló ṣe kàn án?
Nǹkan táwa náà
She the one that made the order. She wasn't the one
Nǹkan táwa náà wò side wa nìyẹn pé ah.
She wasn't the one that requested to for a that she want to conduct private autopsy and
Even though I am not a lawyer, even though I am not a lawyer, I've said it severally.
Eléyìí tún yà mí lẹ́nu pé mọ́mí Ọlá sọ pé kò tiẹ̀ sí wọ́n bẹ̀ rárá.
I've said it severally pé kò apply kó n fẹ́ ṣe anything.
Kò apply now.
Wọn ò fún ní anything. Nǹkan tó kàn ní kó ṣe ni pé kó wà níbẹ̀, kó make sure pé ara ọkọ̀ òun náà ti ń gba sample.
Òun nìkan nìkan lórí kò àbí àti ìyá Mohbad náà.
Àti Mohbad àti Blessing àti bàbá, gbogbo wọn kán lọ make sure pé ara Mohbad náà ti ń gba sample.
Wọ́n ní kọjọ wà bẹ́ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé kò ní débẹ̀.
So ó lè rí, ó lè lọ bẹ̀ ní kó lè lọ́wọ́ ẹ̀ tó mọ̀ ṣe tó yẹ kí Mohbad dára. Wọ́n sì ní kó má fojú ròkú yẹn mọ́ bó ṣe wà yẹn.
Queen àti mọ́mí Ọlá tún sọ pé legal team nìkan ló bá lọ. Ah, àwọn tí Wùmí ìta la wà yìí, wọ́n ti yí wọn lórí o.
Kò sí representative Wùmí tó ju lọ́ọ̀yà lọ níbẹ̀. Lọ́ọ̀yà Wùmí nìkan.
Lóde ń wọ́n pé Pathologist àwọn náà wà ń bẹ̀, ó gba 1 million, àwọn ìta la wà.
Ẹ jọ, ṣé wọ́n lè fi 1 million ẹ̀yin gan tí ẹ tó bá yẹ pé ẹ jókòó ẹrù dáadáa, ṣé pathologist ṣé ó lè gba 1 million láti ṣiṣẹ́ níbi tọ́rọ̀ dé yìí?
Èmi náà wò, èmi náà wò, ṣé mọ̀ pé kíní yìí wọ́n fọ mo rò ẹ mọ̀ kan tí mo èmi ẹ mọ̀ ẹ jẹ́ kan tó ti mi ṣe mi ṣe wò ni wípé mi ní purọ́ fún yín. Nígbà táwọn sọ pé 1 million ló gbà, mo ní ah, mo ní pathologist wo ló fẹ́ gba 1 million pẹ̀lú iṣẹ́ tó fẹ́ ṣe yìí? Iṣẹ́ ìjẹ̀kú ẹgẹ́ ló fẹ́ ṣe. Kò ṣe mọ̀ pé àwọn tó sọ pé àwọn wà ní side wa, gbogbo àwọn oníwìgì sọnù, jàgùsì sọnù yẹn, gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní kígbe. Ah, ah. Mo bá tún pa àǹtí mi kan pé ṣé ẹ fi pé pathologist máa gbà tó 5 million ni? Ah, ó ní àbúrò mi má dá wọn lóhùn, ó ní àwọn people yẹn fi gbé wọn síwájú. Mo ní because iṣẹ́ tẹ́ni yẹn fẹ́ ṣe, mo ní iṣẹ́ gidi ló fẹ́ ṣe. Ah, àmọ́ àwọn ìtaláwà Wọ́n ti da orí àwọn oníjàkúsì sọnù àti gìrìngòrì. Nǹkan tí lady tó wà ní Dublin yẹn fi ṣàṣìṣe nìyẹn o. Nǹkan tó fi bẹ̀rẹ̀ sí ó pẹ̀lú nǹkan tó fi ṣàṣìṣe pẹ̀lú bàbá o, tóun náà tún lọ gbé sórí Facebook tó tún, ah, mo ṣáà ń wò ṣá pé, ah, irú test wo ni ti Wùmí yìí fẹ́ ṣe pẹ̀lú 1 million tó ń sọ yìí ṣá, nígbà tí state fún ara ẹ̀ sọ pé iye táwọn ná almost 15 million mà ní state purọ́ páwọn náà.
Máa sọ pé state purọ́, state ò parọ́. Pálẹ̀ àwọn autopsy àti kinní wọ̀nyí, pẹ̀lú bí state ṣe sọ pé àwọn kò wá sílùú òyìnbó, wọn ò parọ́. It's not cheap, it's not cheap, it's not cheap.
Èmi ò tẹ èmi kàn sọ pé ṣé èmi kàn sọ pé state parọ́ páwọn ṣe kankan lèmi fi èmi tẹ̀ èmi fi ń bú state náà.
Àwọn Tó bá tẹ̀ jẹ́ Olúwọlé náà gbé wá, tó bá tẹ̀ jẹ́ Olúwọlé náà gbé wá, wọn ò parọ́. Wọn ṣáàṣì wọn láwọn lọ ṣe tó títí wa bá dé òun la máa mọ̀. Kọ́lọ́ Elédùmarè kó dẹ́mi gbogbo wa sí nígbà tí result máa jáde.
Mọ́mí ọ̀la.
That's what I know. Wọ́n kọ́ ló
Ṣé ẹ fi pé state dìbọn èmi mo pè ṣé ẹ fi pé state debunk ti Pennsylvania yẹn dọ̀là ẹ pé ṣe lọ́ọ̀yà dákẹ́ lọ́mẹ́nu wọn mú wọn sọ̀rọ̀ kùnlé lórí.
Ẹ wọn ò debunk ẹ̀, wọn ò debunk ẹ̀, bọ́ nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni pé ṣé ẹni bí tá a dé yìí, àwọn ti gba result. Nǹkan tí inú mi máa fi ń dùn wọ́n sì ní wá ni pé inconclusive result náà sọ. Wọn sọ pé wọ́n ti wo orí ẹ̀, wọ́n ti wọ ẹsẹ̀. Ṣé ẹ tó bá jẹ́ pé wọn ò send sample lọ sílùú òyìnbó tán, láwọn send ẹ̀ lọ tán, dẹ̀ mọ̀ pé àṣírí kinní yẹn sì lè tú lọ́jọ́ iwájú, wọn ò ní kan inconclusive o. Wọ́n kàn máa lá tó bá yẹ pé wọ́n ṣe ní Nàìjíríà ọ̀ṣọ̀ọ̀ṣì, wọn ò ní sọ pé inconclusive o, because inconclusive yìí sì fún wa ní opportunity àti lọ fúnra wa wá nǹkan tí ó pa Mohbad láyè ara wa síta. Bọ̀ tó bá yẹ pé àwọn ti sọ pé àwọn conclude findings wọn pé wọn ò rí nǹkan tí only the two pathologists and their technicians. So wọ́n máa sọ pé àwọn ti conclude pé àwọn ti ṣe o, Mohbad fúnra ẹ̀ ló lo oògùn olóró o tó pa á o, kí la fẹ́ ṣe? A máa lọ pẹ̀lú narratives wọn, everybody a máa sọ.
Òótọ́ dẹ̀ nínú a máa máa kun ní inú màmá bí wa.
Wọn inconclusive wọn, wọ́n fún wa ní open hand pé ṣe bẹ́ẹ̀ lówó lọ́wọ́, ẹ lọ ṣe say the other party kẹ́hìn lọ́ máa fi ṣe conclusive, and ẹnu ẹ̀ láwà ẹ̀kọ́ ló ń gbà fún gbogbo wa.
Àmín o.
Tí result bá jáde, ló bá ní nǹkan tó ń ṣe sí tó fi kú tó gbé síta, ìgbà yẹn la máa béèrè lọ́wọ́ òun. Àwọn Esabod tó ń sọ pé dìgbà tó bá kúrò Nàìjíríà kó tó lè fẹ́ tó pọ̀pọ̀, kò lọ anywhere, kó jókòó, kó jókòó. Wá fẹ́ máa wojú ẹ̀ Nàìjíríà.
Ta ló tiẹ̀ fẹ́ fún? Wọn lè fún ní ìtàláwà, wọn lè fún ìtàláwà ní kọ̀ọ̀kan ṣẹ́ ní ìkọ̀ọ̀kan ṣẹ́ mọ̀ kíkà wọ́n ti fi ṣe yẹ̀yẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí pé ọmọ bàbá òun ti dé sí Amẹ́ríkà tóun àbúrò tó bá ṣípá làwọn máa gbé lẹ́yìn mo ní wàá ṣeré bẹ́ẹ̀ tí èyí tó wà Nàìjíríà yìí kò lè kó lọ́wọ́ wa. A máa fi aṣọ ẹ̀wọ̀n ló
Bó tiẹ̀ ṣe pa níṣẹ́ apá yẹn, a máa fi super glue lẹ́mọ́lẹ̀. Tó bá tiẹ̀ ṣípá, kò lè rápá sí.
Mọ́mí ọ̀la, aṣọ tá a máa dá fún ní 11/09/2023. Aṣọ tó ń lọ gbà ní ẹ ti sọ pé pink nìkan bá wa rán fún.
Pink ní aṣọ obìnrin, colour obìnrin ló máa wọ̀.
Àwa mọ ẹ̀wọ̀n tó máa gbé lọ o, bóyá Kùjé prison ni o, kó ṣàbọ̀ síbì kan bẹ̀.
Irọ́, Òkìtìpupa ni kàn gbé lọ. Òkìtìpupa ni kàn gbé lọ.
Òótọ́ dẹ̀ ni.
Ẹ̀fún wà lábẹ́ omi.
Ibẹ̀ ni kò sí lọ answer question. Ọmọ yẹn Ah, téèyàn bá ń gbọ́ dájú ọmọ, ah, ọmọ yẹn ó dájú.
Ẹ̀fún wà lábẹ́ omi.
Ah, ìyá Mohbad náà tún dájú, ó dájú méjì abiyamọ. Ah, làwọn méjèèjì yẹn ó dájú. Ah, ìyá Mohbad dájú, ó lójú ẹ̀ pẹ́rẹ́.
After the first autopsy, what does that mean? Murola, what does that mean if he has been embalmed?
Tó bá ń gbọ́ tí n bá rí abiyamọ ọ̀dájú láyé, ìyá Mohbad ní nọ́mbà àwọn tó ní fún ní mẹ́ta yẹn. Ah, Mi ìwé abiyamọ tó dájú bẹ́ẹ̀ yẹn rí.
Ìyá Mohbad ò kẹ́ fún Mohbad láti kékeré tó kú.
Paycheck lọmọ yẹn check ló jẹ́ fún ìyá yẹn.
Kò sí bond, kò sí bond, kò sí bond láàrin wọn, kò sí bond ìyá àtọmọ láàrin wọn.
Kò sí bond ní fún nǹkan tó
Owó ni, owó ni.
Owó ni, ah.
Owó ni, níṣẹ́jú ìṣẹ́jú owó ni.
Owó ni o, ah.
Náà ni Mohbad fi kọ́ni kí bàbá ìyá màmá bàbá dey for Ikorodu, mama dey wait for money.
Ah, ìyá Mohbad ìgbà tó lọ wá
Ó ní my papa dey Ikorodu dey pray for me.
Ah, ó ní my mama dey wait for money. Ah, ìyá náà sọ ní, ah, ó dẹ̀ fẹ́ fóun láì mọ̀ pé ìyá dẹ̀ ti gba 5 million ẹ̀ ìyá Mohbad yẹn. Ah, lọ́wọ́ kó wáyọ̀.
Àmì o, àmì ẹ̀ pọ̀.
Ó kàn jẹ́ pé àdúrà tó lóun nífẹ̀ẹ́ yẹn, kádùrà náà máa wẹ̀ yẹn, tí àyàwó àdúrà náà bá já yes bidà, ah, àdúrà wọ́n gan ṣe.
Àdúrà ń bá lọ ṣẹ̀wọ̀n tó bá
Tẹ́mọ̀ pé wọ́n dáwó fún ìyá Mohbad again nígbà tí bàbá fi sọ pé kò lè fìdí ìgò kan ó yẹn.
Ẹ̀wọ̀n dá 5 million fún un, àwọn MFM dá 5 million fún un.
Sẹ́ni tó dá 5 million kọ̀ọ̀kan fún ìyá Mohbad o.
Wọ́n dáwó fún
MFM láwọn dáwó fún un.
Wọ́n dáwó tó 500,000.
MFM dáwó fún wọ́n dáwó
Kò tó 5 million.
Wọ́n lọ sí 5 million. Gbogbo àtọ́mọ ẹ̀ kú gan 170,000 náà kọ́kọ́ ń dá.
Irọ́ wo làwọn ṣẹ́ṣẹ́ rí táwọn ohun mi yẹn, wọ́n máa ń ṣe bíi pé wọ́n bá wọn ṣe competition níwọ̀n bàbá tá à ń dá yẹn, wọ́n fi ń ṣe competition tó dẹ̀ wọ́ tiẹ̀. Àwa ń dáwó pé wọ́n get justice, ẹ̀yin dáwó láti máa, ah, àwọn people yẹn wọ́n ní problem.
Tán bá analyse owó tẹ̀ ń dá yẹn, yín gan máa mọ̀ pé ẹlòmíì iṣẹ́ ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Tán bá analyse owó tán ń dá sínú GoFundMe yẹn. Tán bá gbé sórí báyìí.
Wọ́n tún ní kí ìyá Mohbad máa lọ pé EFCC fún bàbá.
Ó ṣáà ń dùn wọ́n pé bàbá là ń dáwó fún.
Àwọn ń dùn wọn o. Ṣé ẹ mọ̀ pé ṣé ẹ mọ̀ pé wọ́n monitor owó yẹn jù wá lọ?
Wọ́n pa ni wọ́n máa gbọ́dà.
Ṣé ẹ mọ̀ pé wọ́n monitor ẹ̀ jù wá lọ?
Bẹ́ẹ̀ni.
Àwọn àti oníjàkúsì sọnù, wọ́n monitor owó yẹn jù wá lọ.
Àwọn àti oníjàkúsì títí wọ́n ti bá wọn.
Wọ́n monitor owó yẹn.
Mayan bender.
Àní tí àná yẹn, ó dẹ̀ kọ síbẹ̀ mí ìrírú ẹ̀rí mo ra kọjá lọ. Ó ní, "Ah, Mohbad, your family betray you. They already negotiate."
Ẹ mi rò bóyá ẹ listen sí, mi rò bóyá ẹ listen sí Adéníkẹ́ lẹ́nu. Bàbá ẹ pẹ́ listen sí lẹ́nu, ẹ̀yin gan ẹ máa sinmi ẹgbẹ́nu kúrò ní ọ̀rọ̀ àwọn wọ̀nyí. Ẹ bá listen sí Adéníkẹ́ lẹ́nu, mo torí mo wojú ẹ̀ tí mo nílé tí mo ní wọ̀n ní. Because ọ̀rọ̀ ọ̀kan ẹ̀ yà sometimes tó bá ń pèèyàn lẹ́lẹ́nu, wọ́n ní àwọn aráàlú màmí wọ́n tó bá ń pèèyàn lẹ́nu àbísùn ràìràì, wọ́n lẹ́nu yẹn wọ́n ló máa try láti pa fún ẹ mọ́. Ọ̀rọ̀ yóò kàn ẹ́ débi tó gbé léyìn. You are not putting money there. Àwọn tẹ́ ń pariwo pé ọjà shitting to the public, wọ́n ń gbọ́ yín, wọ́n dẹ̀ ló ń fowó síbẹ̀. So wọ́n sọ fún yín pé
Ṣé mo pé Paparano mess ẹ̀ lórí kinní ẹ̀dá bọ́ lánàá yẹn ni wọ́n mess ẹ̀ gan lánàá yẹn.
Mo ẹ̀fẹ̀ òkè ṣẹ́rí tàná yẹn ǹjẹ́ ṣẹ́rí tàná yẹn wọ́n mess ẹ̀. O ti ń sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ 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 Supreme Iron Bender, ẹ ṣíṣe Adẹ́nìkẹ́ Papariano, ẹ ti sọ pé ẹ wọ́n make public ni. Àwọn tó ń dá owó sínú GoFundMe, wọ́n gbọ́ yín. Tẹ bọ́n bá ti kúrò lábẹ́ ọ̀dọ̀ yín, $10, $20, má lọ fi sínú GoFundMe. Nígbà tẹ ti sọ fún public pé ẹ má dáwó mọ́, tí public láwọn ò ní gbọ́, ẹ̀ẹ́dẹ̀gbẹ́kun yín lọ ní yàrá yín kẹ́ lọ máa sùn. It's okay. Ẹ ti pariwo pariwo pariwo, wọ́n ní kàkà kówó ọbẹ̀ yẹn lọlẹ̀, ó tún gbéra, ó ti gbéra ń sọ ti dé 24, ẹ tún ti fẹ́ kú. Tábà tún finish for another 2-3 weeks, á tún padà sórí ẹ̀. Bá ṣe máa ṣe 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 tó máa pé 50,000 tá a fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ń pariwo lórí ẹ̀.
A dẹ̀ tún fowó sínú Access Bank lénìí, ìyẹn náà tún wọlé.
Ẹ dẹ̀ ń sunkún, ẹ̀ ń pariwo lórí nǹkan tí ó kàn yín. Ah, èèyàn ní kinní kan, ẹni tó ń ṣiṣẹ́ ọ̀sán padà ń ro ẹni tó fowó sí òkígbe. Wo bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n ra àwọn èèyàn tó 500, 300, 200, 1,800. Kò dẹ̀ wá sunkún pé àbó ṣe fowó yẹn ti tán, òun ò lóúnjẹ jẹ. Why are you not just face your business? Ẹ ṣí platform torí pé ẹ fẹ́ bá ẹ GoFundMe kan lẹ̀. Ìwọ tó sọ pé ó kàwé, Sometimes mo máa ń wo ẹlòmíà ló ń kàwé, màá kàn máa wò pé o ò mọ reason, o ò mọ nǹkan tó ń pè ní ìwé. Ìwọ tó ló kàwé, bọ́n ṣe ń so oúnjẹ ní island, ṣé bóyá kó tiẹ̀ wá ṣe lẹ́ṣọ̀ bọ́n ṣe kọ́ àwọn èèyàn lóúnjẹ island yẹn, kó wá ṣe lórí TikTok nígbà tí justice for Mohbad ò gbé ẹ mọ́ kúrò ń bẹ̀. Ó ló kàwé, wá kọ́ àwọn èèyàn níwèé tó kà. Ẹ kàn máa ṣẹnu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀ kọ̀ wó títí lẹ́nu pé, "Ah, obìnrin níṣòro." Ẹ̀ ń sọ̀rọ̀ lọ́rọ̀ àwọn tó ń fowó gbẹ́ sọ́dọ̀ là ń bá kúrò lábẹ́ yín. Ọlọ́run bá jogún owó fún mi, màá kúrò ọ́fíìsì. Bàbá must get justice.
Nǹkan tẹ́mi bí ṣe èmi, nǹkan tẹ́mi náà ṣe sí nìyẹn. Tí má tún ti pé agent mi Nàìjà, máa ní èlò ló wà lọ́wọ́ yìí, bá a tún fowó báyìí sí ìyẹn ń wò mí pé, "Ah, account kan ìṣàlẹ̀." Mo ní kò sí ètò kan ẹgbẹ́ mi, èmi mo ṣiṣẹ́ owó mi síbi tí mo ní kó bá máa fi sí.
Bẹ́ẹ̀ni. Ah, àwọn kan á gbà, àṣírí wọn máa tú agbára Ọlọ́run.
Àná àfẹ́ get justice fún yẹn, ẹ̀yin kan bá wa kà á. Àwa abiyamọ ayé àjókòó ti nǹkan pé àfi kí ìyá bàbá yìí get ẹ̀. Ṣé wọn mọ̀ pé gbogbo ìjà tá à ń jà yìí, ìjà yìí àjà fún Mohbad nìkan, gbogbo ọmọ là ń jà fún.
Àbí?
Gbogbo ọmọ là ń jà fún. It's not about Mohbad, it's about Mohbad ti lọ bọ̀ kí Mohbad kọ́ fi kọ́ sórí pé Mohbad ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ nǹkan báyìí. Pé Mohbad ló bẹ̀rẹ̀, orúkọ Mohbad kan fi bẹ̀rẹ̀ kẹ́mọ kẹ́lómi máa ṣe bẹ́ẹ̀. Tó bá tún fẹ́ ṣe bẹ́ẹ̀ fọkọ ẹ̀, wọ́n á tètè yà sọ fún pé tọ́jọ́ sí o, ibi tó bá dé rèé, á tètè máa wò. Ìkọ́wọ́ ọmọ bíi Wùmí yẹn sì wà ń ta, wọ́n sì pọ̀ gan. Àwọn ìta la wà, àwọn apọkọjáyé tó fẹ́ náwó jẹ, ìta la wà, wọ́n yìí pọ̀ ń ta àwọn bíi ti Wùmí. Mi ò tẹ ipò tẹ mi ò rí o ń bá ní mo rí èèyàn bíi Wùmí yẹn nínú ayé mi, mi rí rẹ̀.
Àwọn Gen Z, Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé.
Àwọn Gen Z Amẹ́ríkà ò ń ṣe bẹ́ẹ̀ ṣe. Àwọn Gen Z Amẹ́ríkà ń register láti vote fún Kamala nísìn, wọ́n ṣe bí ìtàláwà tí Wùmí.
Àwọn tiwa yìí, ọmọ ìrọ̀lẹ́ ayé ni wọ́n. Ọmọkọ́mọ.
Ah, ọmọkọ́mọ, ó tún wá ní ìyá òṣì, ìyá tó fẹ́ bá pín nínú owó ọmọ ọlọ́mọ. Ah, ẹ àwọn family
Ẹrí ẹ̀ tó tiẹ̀ silent tó lọ jókòó sí abroad. Tó bá yẹ pọ́ ọmọ ẹ̀ ló kú ni, ah, Mohbad àti wà lẹ́wọ̀n. Òun ló máa dúró.
Àyà ẹ ṣé mọ̀ pé ìyá ti fún babaláwo lówó.
Wájú òun ló máa gbá front.
Ìyá ti fáwọn bàbá, ìyá ti fáwọn ti ẹbẹ ẹgbẹ́ Kàrímọ́, ẹgbẹ́ Kàrímọ́ náà tó náwọn ń sùn, àwọn ìta làwọn tí ń jẹun, aago 7, aago 5 làwọn wọlé dé látòjò ògbólú.
Wọ́n lọ jẹ̀bú lẹ́nu wọ́n lọ wọ́n jẹ̀bú.
Kàrímọ́ Ọlọ́run. Kàrímọ́, Ọlọ́run ló lè dáríjì Kàrímọ́ ní ohun tó ṣe yìí. Ìwọ tó ò mọ ohun tó ṣẹlẹ̀, àbúrò ẹ̀ bá ọkọ ẹ̀ jà fún 2 hours, ó lọ́ọ̀ka aṣọ ọmọ lọ́rùn, ó náà máa ba kárí ẹ̀ jẹ́. Kàrímọ́ dẹ̀ bọ́ta. Èmi ò mọ bí Kàrímọ́ ṣe ń sùn, bó ṣe ń jí. Kàrímọ́ dẹ̀ sóríṣiríṣi ọ̀rọ̀. Ó dẹ̀ náà fẹ́ gbọmọ, wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ àbúrò mi o, kíní kan kíní kan o, wọ́n fẹ́ líṣ àbúrò mi níjọ́ yẹn. Àbúrò èwo ló fẹ́ líṣ ní eré? Kàrímọ́, Kàrímọ́, ẹ̀jẹ̀ Mohbad ní kò ní forgive ẹ o. Dẹ̀ ju bàbá yẹn under the bus. Bàbá oníbàbà, wọ́n ti fẹ́ pa bàbá yẹn. Ẹ ẹ pé wọ́n ṣẹ̀ nígbà kan lórí internet, lórí TV àbíbì kan tí yẹ pé àwọn kan lọ sí iwájú ilé bàbá yẹn, Ọlọ́run ní kò tilẹ̀kùn yẹn pa tó lọ ń wá bàbá yẹn. Ah, Kàrímọ́ ò lè rí dárí jẹ̀ṣẹ̀, kò sí tó lè mọ̀ ọ́ ṣe. Abẹ bàbá yẹn má wá sórí platform bàbá yẹn mọ́. Ah, bàbá yẹn ò nídìí owó ẹ̀jẹ̀ tí wọn náà gbé dání. Wọ́n ti kà fún bàbá yẹn o, Ọlọ́run ló yọ bàbá yẹn o. Imagine. Wọ́n wá ọmọ 24 years old, wọ́n ní kí ló fẹ́ kọ́ ọmọ kékeré ṣe. Àwọn ọmọ wa, ọmọ 22 years old tó yẹ pé bí 22 years old ló ti ń di BSN nurse, ló ti ń di nurse, tó yẹ pé àwọn ló ń tọ́jú ẹni tó fẹ́ kú tó ń gbé padà wá sílé ayé. Ṣé kò ṣe é jì Wùmí làwọn yẹn? Nígbà tó ń pe Wùmí lọ́mọ kékeré, kó wá wo gbogbo ẹgbẹ́ ẹ̀ ní hospital bíbáyìí, àwọn ọmọ kólóbó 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 yẹn tó yẹ pé wọ́n ti jáde BSN nurse ni wọ́n. Wọ́n wà níbi tó ti ń gbà àwọn èèyàn sórí life support, tó ti ń gbà àwọn èèyàn sórí kiri pé wọ́n gbọ́dọ̀ kú. Yẹn wá ní Wùmí ọmọ kékeré ni, kí ni kò ṣe? Ṣe báwọn ẹgbẹ́ Wùmí ló ń save life àwọn èèyàn kan bíbáyìí?
Àwọn òpònú kan wá tẹ̀lé Wùmí, wọ́n ń support ẹ̀ pé ọmọ kékeré ni Wùmí pa. Ó fi èmi ṣáà mọ̀ pé ó ní bó ṣe ṣèkà fún bọ̀bọ̀ yẹn, pé èmi ń believe pé wọ́n jà bó ṣe ṣèkọ yẹn fún bọ̀bọ̀ yẹn. Àṣírí ẹ̀ dẹ̀ máa tú lágbọ̀rọ̀ náà. Apààyàn apààyàn járe, ó ti lọ party. Gbogbo àwọn bẹ́lá kíní yẹn, mi tẹ̀ mú orúkọ wọn, gbogbo wọn lọ́lọ́run máa fìyà jẹ. Àwọn ọ̀rẹ́ òṣì ní gbogbo wọn. Táwọn kan lẹ́ẹ̀kọ́ kówó lẹ̀ pé ká get justice, irọ́ ni. Àwọn ló tún sọ fún mi pé máa jó lọ, àwọn ní get ẹ̀sìn. Mohbad ò ná ọ̀rẹ́, kò lọ́rẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́ kan tó dẹ̀ ní tó bá sí pọ́mọ yẹn ò náwó lọ́wọ́ ni ọmọ lifestyle yẹn, ó fẹ́ sọ tòótọ́, pàìsówó lọ́wọ́ ọmọ yẹn ni. Torí yẹn ló wọ̀n ní bá wọn parọ́ pé kó ká kú dájọ́. Ó dẹ̀ mọ̀ pé wí spending yẹn náà, ìṣòwò lọ́wọ́ spending yẹn náà lágbà àwọn náà dìde bí mo bá dìde dìde ni wọ́n á ti jẹ́ wọ́n tọ́pọ̀ báwọn yẹn lè ṣe ọkọ̀ fáwọn ni àwọn ọmọ ọlọ́mọ. Èmi ti rá àwọn gáǹgẹ̀ síta, ó ti rá àwọn gáǹgẹ̀ síta kó máa bóun ṣọ́ wọn.
It's not about money o. Tó bá jẹ́ torí owó ni, is another thing. It's not about money. Kò ń ṣòwò. Àwọn nǹkan tí Wùmí ti darapọ̀ mọ́. Hello. So àwọn intel òṣì tó ti darapọ̀ mọ́, wọ́n á lọ máa wá àwọn ọmọ ọlọ́mọ kiri. Ọmọ tó ń mu gbó, ọmọ tó ń mu sìgá, ọmọ tó ń sọ fọ́kọ ẹ̀ pé mi ni mo máa pa ẹ́. Ó máa ń fi halẹ̀ mọ́ Mohbad nínú pé ó ṣe ń threaten ní ẹ̀. Gbogbo àṣírí ọmọ yẹn tó ti mọ̀, gbogbo nǹkan tọ́mọ yẹn ti fi hàn nígbà tí wọn ìfẹ́ ṣì wà, kò lè jẹ́ kọ́mọ yẹn náà lọ bó ṣe fẹ́ lọ. Tí yẹn bá ti lọ báyìí ló máa sọ pé àwọn tó ń halẹ̀ mọ́, wàá lọ pàdé àpòpọ̀ mọ́ wọn, ẹni tó pè é husband of your youth, ká lọ pàdé àpòpọ̀ mọ́ wọn, kọ́ máa threaten husband of your youth. Ọmọ nìwọ ni ọmọkọ́mọ, ó wá rò bóyá ilé ayé yẹn nìkan ní. Tó bá tẹ̀ jẹ́wọ́ ló pa Mohbad, ṣan fokó kú, wàá kú jálajàla tiẹ̀ ní òní kú bí Mohbad ṣe kú, wàá kú ní kọ̀ọ̀kan. Wọ́n á sọ ẹ mọ́ mọ́tò, wọ́n á já ẹ kiri bọ́nà ṣe ṣe òkú Akíntọ́lá àbí kí náà ti ń porúkọ máa yẹn in those days. Bẹ́ẹ̀ ni wọ́n ló ṣe máa kú ní Wùmí yẹn tó bá ti jẹ́wọ́ ló pa Mohbad. Bó bá tiẹ̀ ẹ́ kó pa á, tójú o mọ̀ nípa ikú yẹn, tó dà àwọn èèyàn láàmú tó báyìí, tó sí nísìnyí ìyá tó ń fáwọn èèyàn ní eye contact níbi òkú ẹ̀, tó ń ba babaláwo lọ́wọ́, tẹ wọṣọ sọ́ọ̀nù babaláwo, tẹ ní kó wá sí, tẹ gbogbo pọ́ọ̀tù ọbẹ̀ tẹ dà sí. Wàá sáré láyé yìí, wà ó ní ẹni tó ń lé ẹ níwọ̀ Wùmí. Gbogbo ibi tó oògùn ẹ tó ṣoògùn dé, ibẹ̀ ní tàwọn míì ti bẹ̀rẹ̀. Máa sì máa lọ. Ó yìí dà yí pé òyìnbó lọ́kàn ẹ pé à kò sẹ́ni tó lè mú ẹ. Ìwọ tán máa mú, wọ́n á mú ẹ, wọ́n á mú ẹ, wọ́n á tútù ẹ mú, wọ́n á mú ẹ, àyà ẹ á já. That's what I want you to know. That's what I want you to know. Wọ́n á mú ẹ, wọ́n á tútù ẹ mú, wọ́n á lóò rírú ẹ̀ rí, wọ́n yìí máa mú ẹ. Obìnrin ló bí ẹ, obìnrin ló bí Mohbad. Ìwọ náà dẹ̀ ló ti bímọ, torí èmi ò gbàgbọ́ kó wọ́n ló bímọ bọ̀, ó ló ti bímọ. Ẹ̀san ló bí yẹn. Gbogbo ipa tó kó láyé Mohbad lóbìnrin bíi tí á kó láyé ọmọ tó gbé dání yẹn. Tó bá sì lè ṣàmì ẹ̀ sókè, ọmọ tó gbé dání yẹn, gbogbo ipa tó kó láyé Mohbad, bó ṣe jókòó ti Mohbad, tó tọ́jú Mohbad, Wùmí, bẹ́ẹ̀ ni obìnrin bíi tiẹ̀ á ṣe tọ́jú ọmọ tó gbé dání yìí nígbà tó bá tó níyàwó, á tọ́jú ẹ̀ bó ṣe tọ́jú Mohbad. Kò ń ṣe bóyá èmi ò ní pray kí kankan ṣọmọ yẹn. Ó jọmọ Mohbad o, kò jọmọ Mohbad o, ìwọ fúnra ẹ wàá wò ó pé à ipa tó kó nínú ayé Mohbad.
Lọ́ máa fi gbàdúrà kọ́nà Elédùmarè jẹ́ kí ọmọ tó gbé dání àti tó máa bí lẹ́yìn ẹ̀, bóyá tó bá tẹ̀wọ̀n dé. Yes, gbogbo ọmọ tó bá bí, ipa tó kó láyé Mohbad àti ìyá ẹ̀ tó bí ẹ àti àbúrò ìyá ẹ̀ tó pè ní Yàtúndé, ipa tẹ́ ẹ kó láyé Mohbad, gbogbo obìnrin tó bá pàdé ọmọ yín, ipa tẹ́ kó yẹn náà máa kó láyé àwọn ọmọ yín, ọkùnrin àtobìnrin náà. Ẹ má worry. Ṣẹlẹ̀ mọ̀ ká ṣe. Wọ́n ń sin ọkọ̀ ẹ̀, òun rẹ́rìn-ín, òun give eye contact, òun ṣe kọ́ńdúkọ́ńdú, òun sọ aṣọ sínú ẹ̀, òun sọ aṣọ sínú ẹ̀, òun pariwo, "I'm just 24 years old, I'm just 24 years old." Omi ẹranko ò jáde lójú ẹ̀. Your body language is say I'm tight, thank God is gone. Má worry, ẹ tó gbérú àyà yẹn fún ẹ á lóun rán ẹṣẹ irúṣẹ́ tó fi ṣe nígbà tó lọ́n bá máa mú ẹ.
Ẹ rí gbà sáwọn ṣé pásítọ̀ yẹn ni tó ẹnìkan láti àwọn tí rèjì láti church ẹ̀ ṣé mọ́tò tó fẹ́ yẹn àbí kí ló ń jẹ́ yẹn tí Wùmí jókòó sínú sitting room ló wé scarf.
Ọmọ tó fẹ̀yìn, ọmọ tó fún fẹ̀yìn.
Ẹ ti ká sitting room yẹn, mo ní bá ṣé jẹ́ ń tójú ẹ̀ ṣé ń tó lùzù ọkọ̀ náà dúdú ẹ̀ dá báyìí. Ojú ẹ̀ dá ni.
Wọ́n fún ní cheque 10 million, ó kẹnu sẹ́gbẹ̀ẹ́, ó rẹ́rìn-ín.
Ah, nítorí bá lùzù ọkọ̀ jálajàla wò wọn ò tẹ̀lé gbójú sókè. Wọ́n á máa sọ̀rọ̀ báwo, á máa sọ̀rọ̀ báwo, wọ́n máa sunkún ni, wọ́n á máa sọ̀rọ̀ báwo, wọ́n á máa sunkún.
Ìgbà tí Wùnmí ti rẹ́yìn Mohbad, ó sì fótó, ó rẹ́yìn ẹ̀ tán, àwọn Ìyábọ̀ Òjó tún sílé owó fún wọ́n, tún sílẹ̀kùn owó fún. Owó yẹn ló ń tán lọ́wọ́ ẹ̀ tán, ló ń dá 1 million fún. Àbá àwọn èèyàn kò mọ nǹkan tó ń ṣe, bóyá wọ́n kàn wá gbọ́, wá gbẹ́nu sátẹ́gùn pé yẹn káwọn náà ṣe bígbà táwọn ń dáwó fún un, ṣe bó ń sanwó fún wọn tán fi ń blog fún ni. Kán má worry.
Wọ́n á sì gbowó yẹn náà.
Gbogbo ipa tí Wùmí kó láyé Mohbad, Gbogbo ipa tí Wùmí kó láyé Mohbad, gbogbo àwọn tó ń tẹ̀lé pátápátá, gbogbo ọmọ wọn ọkùnrin àtobìnrin, obìnrin tó bá pàdé ọmọ wọn ọkùnrin, ipa tí Wùmí kó láyé Mohbad, obìnrin yẹn máa kó láyé wọn.
Wọ́n ti gbà á.
Kọ́ máa worry. Ṣebí Wùmí dáa ni ó tọ́jú Mohbad, Mohbad ò tọ́jú ara ẹ̀. Ọmọ wọn obìnrin, ọkùnrin bíi Wùmí náà ló máa pàdé. Kọ́ máa worry. Gbogbo àwọn tó dúró tì í tán sọ pé ìwọ ẹ̀dá kò yẹ kó gbé kínní, bàbá ọkọ ò ní right àti béèrè DNA, all of them pátápátá, make dem no worry, make dem no worry. Ènìyàn ṣe máa wà ní gbogbo ọjọ́ ayé èèyàn, èèyàn ò rí nǹkan tó máa ṣe àfikà. Tó bá tiẹ̀ jẹ́ ajá gan téèyàn fowó ara èèyàn rà ló kú ló kú, ṣéèyàn lè máa sọ pé à ajá tó kú yìí o, kò dùn omi o, kò dùn owó o, òun fẹ́ máa rẹ́rìn-ín.
Wọ́n sọ bẹ́ẹ̀, ó kù.
Odindi èèyàn kú, odindi èèyàn ẹlẹ́mìí, ògo ìdílé kan, ó wọ́n kúrò lẹ̀, ó wá ń ṣe gọrọmọyán gọrọmọyán. Ikú tó máa pa Wùmí, ikú tó máa pa Wùmí kò ní pa nípa àṣírí, ó máa pa síta gbangba ni. Ó máa worry, ẹnu ẹ̀ ló wà yẹn. Ọmọkùnrin ló gbé dání, thank God kò bóbìnrin, bó ṣe lóun lòún bí ọmọ yẹn. Á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ dáadáa, tí ò ní sẹ́ni tó máa sọ pé à má jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Á jẹ́ ọkàn yẹn á balẹ̀.
Ah, Wùmí burú o, very heartless girl. Kò lè dákẹ́ síbẹ̀. Ah, hey, Ọlọ́run, ìyàwó ayé ṣo.
Àmín.
Evil lọmọ o.
Wọ́n ti kọ̀.
Ó ga o. Ṣé láìsí dẹ̀ ti máa ṣé àwọn èèyàn sọ̀rọ̀ mọ́ ni?
Àwọn fẹ́ ṣe.
Wọ́n kàn end life yẹn nìyẹn, God first.
Okay.
Má mo rò pé ń sọ̀rọ̀ ni.
Mo ní ṣé kàn end life yẹn ni. Ó ń béèrè ní mo ní ṣé kàn.
Mo rò pé ń sọ̀rọ̀ No, tabashu rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ bọ̀ tó bá yẹ kí everybody ti make submission.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tó bá ìfẹ́ sọ̀rọ̀.
Sister Queen, Sister Biko,
Ó ti sọ pé mo fẹ́ sọ.
Okay, six rooms. Do you still want to say one or two things? TB Kenny, ṣé ìfẹ́ sọ nǹkan mà?
Ní ọ̀bá àṣà ń dúró de result autopsy dókítà ń dúró de báyìí.
Kọ́lọ́ ń jẹ́rìí ara rẹ̀ lórí result yẹn.
Àbí? Ọ̀sẹ̀ là ń dúró báyìí, August 7 kan nìyẹn.
August 7 ni o.
Less than 2 weeks now.
Ó ti kù some days báyìí.
Less than 2 weeks.
So less than 2 weeks, yeah.
Èmi ṣáà believe pé the spirit Mohbad ó fẹ́, he wants this justice.
I know.
Mohbad for 9, 10 months. Ah, àwọn èèyàn dẹ̀ dákẹ́. Ah, Wọn ò dákẹ́ o.
Àwọn yóò dákẹ́ o. And that 10 months, àṣírí ṣàǹtú ni. Many things ó open. Mo nǹkan tá a mọ̀ for the past bóyá bíi a month tí nǹkan yẹn ṣẹlẹ̀. After tó ń exhume ẹ̀ báyìí, different things ó kàn ń ṣàn ọkọ̀. Ṣé ọ̀pẹ́ wo pa ẹ́ àrí nǹkan tí màmá yẹn sọ? Màmá Mohbad sọ pé Monday. Ṣé ọ̀pẹ́ nobody noticed that Monday until that ọjọ́ tó ń exhume ẹ̀, everything ló ń open up all their secrets. So wọ́n á ṣàmì. Mohbad, don't sleep o. See the way they are bashing your daddy up and down. Don't sleep o.
Wọ́n sọ pé bàbá wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbí?
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní bàbá wà ń bẹ̀rẹ̀. But ó dà pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan kò sí around because I checked the show yesterday. Òun tóun ló ṣe show. The other Igbo man yẹn ló anchor show yẹn.
Ìṣọ́ ọ̀nà báwọn àwọn tó wà in support of this justice for Mohbad, they are people that of they are respectable.
Yes.
It gives me that assurance pé, ah, that means I'm right thinking, I'm thinking right. When I see the caliber of people that are around me, so basically, so you know, really, I think I'm thinking the right thing.
I know.
Yeah.
Even those people bashing Baba on Instagram gan, everybody think change.
Wọ́n ti ń change now. Yes, wọ́n ti ń change now because they see that only this man, nǹkan kan tó dẹ̀ tẹnu mọ́ náà nìyẹn. Two things: I want DNA and I want justice for Mohbad. Because bàbá yẹn tẹnu mọ́ nìyẹn. So people are even changing mind now. Ah, so bàbá yẹn ò sọ nǹkan tó pọ̀ jù náà. Ṣé Adibin ọ̀dọ̀ Mohbad ni bàbá yẹn ti kú? Ah, ní Mohbad, ọ̀dọ̀ bàbá ni Mohbad ti kú. Ṣé bí Wùmí ṣe máa dákẹ́ lélẹ̀? Ó ti máa bá bàbá yẹn fa. Ó ti máa bá bàbá yẹn fa anything. Husband of your youth, just keep quiet like that. Who does that? There is horror. Which one is horror? This is well.
What are those?
Bóyá ká lọ sùn o. Six Wings. Please talk, oh. People want to hear from you, sir. Six Wings. Mr. Light. He's not with his phone.
Ẹ ti wà okay. Mo ní ṣe ti wà okay.
A ti wà ókè, ẹ pa mọ́mì jọ, mọ́mì Jọkẹ́.
Okay.
Ó dàárọ̀. Everybody ti wà okay. Tá a ṣe yẹn náà tó.
Rí mọ́ ìjà wọn ká wá bá ṣe máa parí ẹ̀, because ibi tó máa já sí, Wunmi herself will not like it. Kíní kan mú lè jọ ṣé kankan ṣẹlẹ̀ tèmi ò mọ̀. And there was a time tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí platform, mo sọ nǹkan kan, mo ní if there is anything tó bá ń ṣẹlẹ̀ ní family àwọn Wùnmí àbẹ́ni tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tẹ̀yìn tẹ́ jẹ́ host mọ̀, táwa tá jẹ̀jẹ̀ follower yín ò mọ̀, tẹ̀jẹ̀ keep quiet, tẹ̀ ń jẹ́ ká máa fù lára wa lé lórí. Ó dà pé best ni pé ká panu mọ́ tí Sister Tèmi bá rántí, èmi máa panu mọ́ because I can't be fooling myself. Tẹ̀yìn tẹ́ jẹ́ leader wa, kẹ́ mọ̀ nǹkan kí táwa ò mọ̀, tẹ́ kọ̀ ọ́ra panu mọ́, tẹ́ fọwọ́ lẹ́rán, tẹ́ ń jẹ́ ká máa fù lára wa kiri.
So ó wá ní mo á sọ fún lọ́jọ́ yẹn again pé I will still know my place as a supporter. Tí wọ́n bá lè lọ parí ìjà wọn, mi ò ní dá sí pé kò sí ètò kan tèmi. I don't know Karimo, mi ò rí rí, mo kàn love ẹ ni. So ó tún wáyà àtún conversation yẹn lọ, ó tún di ọ̀rọ̀ kan ṣe DNA, wọn ṣe DNA. Ó tún dé lọ́jọ́ yẹn náà gbé kọ́ ní kó lọ ṣe, kó ṣe fúnra ẹ̀. Mo ní kí ló tó máa lọ ṣe fúnra ẹ̀, wípé me, I don't support that. Wọ́n ṣáà create one team meeting tó ṣàṣọ a lot of things níbẹ̀, débi pé Pinky tó ń sọ̀rọ̀ yìí, Pinky instigate fight bí káwa náà lọ ṣe bí àwọn bàbá Mohbad. Pinky ìjẹburú wọ wà irun ẹ ṣèwé ẹ kó bá ṣí fọ láṣí ṣí kìíní èso lẹ́m dùn mí. Ìdí tí mo ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ fún yín jẹ̀bù ṣe ń ṣe bí ọmọ olórogún, ọmọ olórogún ṣe ń ṣe ẹ ṣe ń ṣe. Ìjẹ̀bú ń sin ibi wọn bá sì ń dá nǹkan rú, Ìjẹ̀bú ń sin bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín dẹ̀ ń sọ̀rọ̀ yìí ẹ fẹ́ nísìnyí ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ́n bẹ̀ yẹn, ẹ fẹ́ instigate Sister Temi àti Mercy again. Ẹ ti gbàgbọ́jọ́ tẹ sunkún wá sórí sọ́dọ̀ Sanzi tẹ́ni Mercy sọ̀rọ̀ sí, tá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín, ká bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín pé kẹ má kẹ ní sùúrù, kẹ má fi bínú ẹlẹ́ni dọ́dọ̀ ẹ̀mẹ̀ ní ṣe gbogbo ẹ̀ àti torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Mercy láìda. Why? So kíyẹn ti ẹ̀yìn ẹ lọ. So bí Mercy tún ṣe pè mí lọ́jọ́ kan yẹn, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ní ẹ wípé Wùnmí ọmọkọ́mọ, ó ṣàṣọ like she mess that lady like so much. Mo wá ní Mercy, ẹ ní sùúrù, mo lè ti fìgbà kan yí ọmọ yìí fún mi rí náà, ẹ ti fìgbà kan ní ọmọ dáadáa ṣe tó ń ṣe yìí tó ń throw shade. Ẹjọ́ tá ẹlòmíì wo ni Kàrímọ́ tún bá ń jà lẹ́yìn Wùmí àti Jòsí tá mọ̀ gbà tó dẹ̀ ń throw shade lórí page ẹ̀, tí shade ò dàbí ti Jòsí, everybody assume pé Wùmí ló ń bá wí. Gbogbo wa la ní one or two things láti sọ ń pa ẹ̀. Ìwọ wá wá sórí group chat yẹn, ó wá sọ, ó wá ka gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ó wá pè mí lórí fóònù, ó wá sọ fún mi wípé nítorí pé ìwọ rí èmi bí èèyàn wípé bí èmi ṣe ń ṣe tèmi máa ṣe gentle gentle, ìwọ rò pé mi ní ọpọlọ ni. Ìwọ mọ̀ pé mi ò lọ́pọlọ. Gbogbo nǹkan tèmi kọ síbẹ̀ yẹn against Kàrímọ́, mistake ìgbà wo ló bẹ̀rẹ̀ sí support Kàrímọ́ against Wùnmí? Like she tried buying me into their life. Ó fẹ́ gbà tí wọ́n ti gbogbo wọn, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Sister Temi. Mi ti ẹ̀ mọ̀ pé Sister Temi drop ẹ̀, torí pé wọ́n drop ẹ̀ lórí platform, ó wá fẹ́ wá máa recruit àwọn èèyàn tó mọ̀ ẹ́ pé wọn tó ń feel pé bóyá àwọn ẹni yẹn wọn ò ní agbára, because nǹkan tó feel nípa mi nìyẹn. Ó feel pé ohun bí mo ṣe máa ń rọra ń ṣe tí mo máa ń sọ ẹni sùúrù, ẹni sùúrù, ó rò pé mi ò lọ, mi ò gbọ́n. Ó ní bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe nú ẹnu ẹ wò kọ́ tẹ̀yìn lọ kọ síbẹ̀ yẹn. Mo ní ẹ̀jọ́, kí nìkan tí mo sọ against Kàrímọ́ wípé ó drag àbúrò ẹ̀, wípé ṣó yẹ kó drag àbúrò ẹ̀, wípé story tí Bukky Jesse gbé, mo fi pé òun ló tà, because èmi ò mọ anybody tó tún súnmọ́ Bukky Jesse ní ọ̀dọ̀ wọn kó tó di pé Kàrímọ́ bẹ̀rẹ̀ sí wá ń dìbọn pé tí Kàrímọ́ bá máa ṣe best, àwọn tó wà lórí group yẹn lè tó gbọ́ voice note mi, wọ́n lè testify pé kí Kàrímọ́ kó ṣe disclaimer lórí page ẹ̀ pé òun ò mọ anything nípa ẹ̀, because she brought all this upon herself. Ó dẹ̀ ó wá tìtorí ẹ̀ pè mí, ó wá ń sọ fẹ́mi pé Wùmí tèmi ń gbèjà yìí, tèmi bá ń gbọ́ àwọn nǹkan tí Wùmí ń ṣe fún ìyàmú ẹ ti kí ni ẹ bà mí lẹ́rù, ẹ̀yìn èèyàn mi, láwọn nǹkan tí my mistake yìí tó fẹnu ara ẹ̀ sọ. Wọ́n á ní hà, wọ́n á pe Sister Temi pé, and during before that time, àwọn Mama Sita liars don't lie, wọ́n ń throw shade pé àwọn kan wọ́n ń sọ nínú group wọn wípé wọ́n ti adopt Wùnmí, kíní kan, ẹ̀yin adopted sister, kíní kan kíní kan ìgbà kan. Wọ́n á pe Sister Temi pé kọ́ lọ dissolve group yẹn, pé wọ́n ti ń gbé nǹkan táwọn èèyàn ń sọ ń group yẹn, wọ́n ti ń gbé jáde. Fine, people are angry wípé Kàrímọ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn tá a jọ tá a ṣe jẹ́ family yín gan, ó láwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá rí àkì máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tá a mọ̀ pé kíní ilé kó wàhálà bá wọn lọ́mọ, wípé wáì tó wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ló wá ń ta ọmọ yẹn síta. Àṣẹ bẹ́ẹ̀ àwa sọ̀rọ̀ yẹn lórí kíní, ìwọ ẹ̀yin wá ló ń gbé, ẹ wá gbọ́rọ̀ yẹn ló gbé fáwọn tí wọn ò sí ń bẹ̀, àwọn tí wọn ò dẹ̀ mọ̀ genesis ọ̀rọ̀ yẹn lórí group. Ó wá ń di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń throw shade. Mo ní mo pe Sister Temi, mo sister best nípa dissolve group, and I removed myself from the group because from onset mi ò fẹ́ join, mi ò tó, mi ò ní interest. Ibi tí obìnrin bá ti pọ̀, àbòsí máa pọ̀.
Mo dẹ̀ máa sọ tèmi, ẹni tí tó bá ti kọjá pé mò ń support justice for Mohbad, mò ń support Wunmi àti Liam, èmi ò ní bá wọn ṣe. Gbàtó dẹ̀ di tí mo sọ̀rọ̀, Sister Tẹ́mi ní ha chocho, nǹkan tẹ́ ẹ sọ yìí pé kinní, mo ní mi sọ anything gbà yẹn. Kò pẹ́ náà, máa sí bá pè mí, èmi ti gbọ́ nǹkan tẹ́yìn lọ sọ fún Tẹ́mi ò, Tẹ́mi ti pè mí.
No. So I entered the group and I said, "Please, I will be dissolving this group right now." So I think that
Èmi ti kúrò kẹ́ tó enter group o. Mo ti kúrò. Mo ti kúrò, mi ò pàtẹ. Èmi ti kúrò, so mi ò mọ̀ yẹn. Ó wá ní Tẹ́mi ti pè mí, Tẹ́mi sọ báyìí báyìí. Mo ń pè Sister Tẹ́mi pé ẹjọ́ ṣẹ́ pé máa sí. Wọ́n bá ní níwájú Ọlọ́run àtẹ̀yàn ṣoṣo mi máa pè é. Kẹ́ imagine àwọn èèyàn, inú ìbínú yẹn ni mo fi sọ̀rọ̀ pé máa sì sọ báyìí báyìí. Sister Tẹ́mi, ẹ jọ, ṣé a ṣì ń support good cause nípa Wùnmí? Because nǹkan tó sọ nípa Wùnmí yìí ní agbára, because mi ò lè máa support èèyàn kan lẹ́ni yẹn ń ṣe báyìí. Máa sì sọ débi wípé òun rán àwọn èèyàn láti US lọ sí Èkó kọ́ lọ make findings fóun. Gbà tí mo bí pé báwo ni credibility information yìí, mo dẹ̀ sọ ọkọ tí mo máa sọ, mo dẹ̀ sọ fún Sister Tẹ́mi pé ọjọ́ tẹ bá máa pe Maisi, I want to be there, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀rọ̀ wọn ni wọ́n pé I hate it. I want to be there so that aṣọ lójú mi àdẹ̀jọ fà á. Ó dẹ̀ dọjọ́ kejì, wọ́n pè mí, she started denying kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní òun wà ń bíṣẹ́, ó ṣàṣe oríṣiríṣi. Mo ní ìwọ ní bíbí lónìí, a máa jọ ọmọ tán bí owó ni wípé ó tún wá lọ sórí TikTok, ó lọ tag mi síbẹ̀, ó gbórin Bàtúlẹ̀ Àlàkẹ́ sí i, alábòsí. Mo dẹ̀ fún jẹ́ńbẹ̀ torí bẹ́ẹ̀ ṣe ń wo mi bí mo ṣe gentle tó nǹkan tẹ́mi kàn believe pé gbogbo wa àlejò máa pariwo lórí platform, ìkan máa gentle, ìkan máa gbóná ni. Ó ti sọ fi ojú gentility yẹn wò mí ló ṣe believe òun máa rubbish mi. Ó wá lọ post mi sórí page ẹ̀. Mo ṣáà sọ ọ̀rọ̀ fún lórí page yẹn bẹ́ẹ̀ pé that she will be fine, wípé I just pray she heal. Mo dẹ̀ ń wò ń tèmi. Gbàtọ́ wá pè wá sínú conference kínní yẹn, gentle girl náà wà ń bẹ̀. Gentle girl gan gbọ́ ọ̀rọ̀, ó ní ha, báwo ni tó gbogbo ọ̀rọ̀ yọ̀rọ̀ táwọn sọ nínú group chat àwọn, nínú group kínní wọn, and it's true. Pẹ̀lú ẹ̀ náà, mo sì tún cover ẹ̀, mò ń cover ẹ̀, but ẹ bá rí àwọn ẹ̀rọ like ẹ̀yin èèyàn tẹ́ ń support àwọn people yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ ń support justice for Mohbad, tí èèyàn bá gbé story tí kò true fún yín, tí ò tẹ́yìn gan fúnra yín tẹ́ doubt story yẹn, ẹ lọ bá àwọn host yìí, ẹ béèrè lọ́wọ́ wọn gently ipe ìjọ, ṣé a ṣe ń follow good cause, ṣé kò tá a ṣì gbé sọ́wọ́ yìí, ṣóun ló ṣì wà lọ́wọ́ wa? Because mo gbọ́ báyìí báyìí, so that they will put you through. Àwọn people yìí, like nǹkan tí Maisi ṣe yẹn, in fact, ó bà mí lẹ́rù for weeks. Sister Abẹ́fẹ́ dẹ̀ sọ̀rọ̀, wọ́n yọ fault ẹ̀ fún, wọ́n yọ tèmi fún mi, wọ́n yọ tèmi fún mi. But láyé ìgbà yẹn, Maisi ò tún stop. Nǹkan tèmi kàn fẹ́ bí torí jú mi, mo mọ̀ pé wà ń bì, nǹkan tí mo kàn fẹ́ bí ẹ ni wípé ibo ni tèmi ti get ẹ̀ wrong, ibo ni Wùnmí ti get ẹ̀ wrong fún ẹ? Because you actually acting as if wọ́n rán ẹ wá ni, ìwọ́de ló dá àárín tẹ́mi àti gbogbo àwọn èèyàn rú, because orúkọ ẹ ń yọ everywhere. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn, because gbogbo ẹ̀yin tí Maisi ti sọ̀rọ̀ mi fún, mo rí comment gbogbo yín bẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀ ẹ̀ mọ̀ nǹkan kan, gbogbo yín ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ kàn gbé ẹnu wá ni ẹ wá sọ̀rọ̀. Ṣáà, she's good in manipulating people. Mo dẹ̀ sọ tèmi, anywhere ni mo ti máa fèsì yálà yẹ mi ò rán ẹ tẹ́lẹ̀ ni mo máa ń fojú wù ẹ́ pé ọlọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo ìwà tó wù yẹn, mo rí pọ̀ mọ́ lẹ́lẹ̀ pátápátá ni ẹ́. Rí mọ́ ìjà wọn ká wá bá ṣe máa parí ẹ̀, because ibi tó máa já sí, Wunmi herself will not like it. Kíní kan mo lè jọ, ṣé kankan ń ṣẹlẹ̀ tèmi ò mọ̀? And there was a time tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí platform, mo sọ kankan, mo ní if there is anything tó bá ń ṣẹlẹ̀ ní family àwọn Wùnmí àbẹ́ni tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tẹ̀yìn tẹ́ jẹ́ host mọ̀, táwa tá a jẹ̀jẹ̀ follower yín ò mọ̀, tẹ́ dẹ̀ keep quiet, tẹ́ ń jẹ́ ká máa fún lára wa lé lórí. Ó dà pé best ni pé ká panu mọ́. Tí Sister Tèmi bá rántí, èmi máa panu mọ́, because I can't be fooling myself. Kẹ́yìn tẹ́ jẹ́ leader wa, kẹ́ mọ̀ nǹkan kí táwa ò mọ̀, tẹ́ kọ̀ ọ́rá panu mọ́, tẹ́ fọwọ́ lẹ́rán, tẹ́ ń jẹ́ ká máa fún lára wa kiri. So ó wá ní máa sọ fún lọ́jọ́ yẹn again pé I will still know my place as a supporter. Tí wọ́n bá lè lọ parí ìjà wọn, mi ò ní dá sí pé kò sí ètò kan tèmi. I don't know Karimo, mi ò rí rí, mo kàn love ẹ ni. So ó tún wáyà, àtún conversation yẹn lọ, ó tún di ọ̀rọ̀ kan ṣe DNA, wọn ṣe díẹ̀, ó tún dé lọ́jọ́ yẹn náà gbé kọ́ ní kó lọ ṣe, kó ṣe fúnra ẹ̀. Mo ní kí ló tó máa lọ ṣe fúnra ẹ̀? Wípé me, I don't support that. Wọ́n ṣà create one Team meeting tó ṣàṣọ a lot of things ń bẹ̀, débi pé Pinky tó ń sọ̀rọ̀ yìí, Pinky instigate fight bí káwa náà lọ ṣe bí àwọn bàbá Mohbad. Pinky Ìjẹ̀bú wọ̀ wà irun ẹ ṣèwé ẹ kó bá ṣì fọ láì ṣì kìíní ẹ̀ ṣó lẹ́m dùn mí. Ìdí tí mo ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ fún yín Jẹ̀bú ṣe ń ṣe bí ọmọ olórogún, ọmọ olórogún ṣe ń ṣe rẹ ṣe ń ṣe. Ìjẹ̀bú ń sí ibi wọn bá ti ń dá nǹkan rú, Ìjẹ̀bú ń sí ń bẹ̀. Ẹ̀yin fúnra yín dẹ̀ ń sọ̀rọ̀ yìí ẹ fẹ́ nísìnyí gbogbo ọ̀rọ̀ tẹ sọ́n bẹ̀ yẹn, ẹ fẹ́ instigate Sister Temi àti Mercy again. Ẹ ti gbàgbọ́jọ́ tẹ sunkún wá sórí sọ́dọ̀ Sanzi tẹ́lí Mercy sọ̀rọ̀ sí, tá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín, ká bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín pé kẹ má kẹ ní sùúrù, kẹ má fi bínú ẹlẹ́ni dọ́dọ̀ ẹ̀mẹ̀ ní ṣe gbogbo ẹ̀. Àti torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Mercy láìda. Why? So kí yẹn tiẹ̀ yẹn lọ. So bí Mercy tún ṣe pè mí lọ́jọ́ kan yẹn, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ní ẹ wípé Wùnmí ọmọkọ́mọ, ó ṣàṣọ like she mess that lady like so much. Mo wá ní Mercy, ẹ ní sùúrù, mo lè ti fìgbà kan yí ọmọ yìí fún mi rí náà, ẹ ti fìgbà kan ní ọmọ dáadáa lọmọ yìí náà, kí ni ọmọ yìí ṣe fún yín? Ẹ má bínú, mo ń rìn ní, so ó ń jẹ́ kí voice mi break. Mo ní kí lọmọ yìí ó fẹ́ post account mama Mohbad kíní kan kíní kan, pé later ó dàbí pé ó pull ẹ̀ down. Kí G Center tó pull account yẹn down, ẹ̀yin èmi àti yín ti sọ̀rọ̀ nípa pé ṣé mi ò sọ fún ẹ Wùnmí àti kíní? Mo ní no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbà tí G Center wá pull account yẹn down, mo ní ẹ̀ wọ́n ti pull ẹ̀ down, ó dàbí pé ọmọ yẹn ti go against ẹ̀, ó dẹ̀ tàn síbẹ̀. Gbà tó wá di pé Kàrímọ́ ń ṣe tó ń ṣe yìí, tó ń throw shade, ẹjọ́ tá ẹlòmíì wo ni Kàrímọ́ tún bá ń jà lẹ́yìn Wùmí àti Jòsí tá mọ̀? Gbà tó dẹ̀ ń throw shade lórí page ẹ̀, tí shade wọn dàbí ti Jòsí, everybody assume pé Wùmí ló ń bá wí. Gbogbo wa la ní one or two things láti sọ ń pa ẹ̀. Ìwọ wá wá sórí group chat yẹn, ó wá sọ, ó wá ka gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ó wá pè mí lórí fóònù, ó wá sọ fún mi wípé nítorí pé ìwọ rí èmi bí èèyàn pé bí èmi ṣe ń ṣe tèmi máa ṣe gentle gentle, ìwọ rò pé mi ní ọpọlọ ni. Ìwọ mọ̀ pé mi ò lọ́pọlọ. Gbogbo nǹkan tèmi kọ síbẹ̀ yẹn against Kàrímọ́, mistake. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí support Kàrímọ́ against Wùnmí? Like she tried buying me into their life. Ó fẹ́ gbà tí wọ́n ti gbogbo wọn, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Sister Temi. Mi ti ẹ̀ mọ̀ pé Sister Temi drop ẹ̀, torí pé wọ́n drop ẹ̀ lórí platform, ó wá fẹ́ wá máa recruit àwọn èèyàn tó mọ̀ ẹ́ pé wọn tó ń feel pé bóyá àwọn ẹni yẹn wọn ò ní agbára, because nǹkan tó feel nípa mi nìyẹn. Ó feel pé ohun bí mo ṣe máa ń rọra ń ṣe, tí mo máa ń sọ ẹni sùúrù, ẹni sùúrù, ó rò pé mi ò lọ, mi ò gbọ́n. Ó ní bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe nú ẹnu ẹ wò kọ́ tẹ̀yìn lọ kọ síbẹ̀ yẹn. Mo ní ẹ̀jọ́, kí ni nǹkan tí mo sọ against Kàrímọ́ wípé ó drag àbúrò ẹ̀, wípé ṣó yẹ kó drag àbúrò ẹ̀, wípé story tí Bukky Jesse gbé, mo fi pé òun ló tà, because èmi ò mọ anybody tó tún súnmọ́ Bukky Jesse ní ọ̀dọ̀ wọn kó tó di pé Kàrímọ́ bẹ̀rẹ̀ sí wá ń dìbọn pé tí Kàrímọ́ bá máa ṣe best, àwọn tó wà lórí group yẹn lè tó gbọ́ voice note mi, wọ́n lè testify pé kí Kàrímọ́ kó ṣe disclaimer lórí page ẹ̀ pé òun ò mọ anything nípa ẹ̀, because she brought all this upon herself. Ó dẹ̀ ó wá tì torí ẹ̀ pè mí, ó wá ń sọ fẹ́mi pé Wùmí tèmi ń gbèjà yìí, tèmi bá ń gbọ́ àwọn nǹkan tí Wùmí ń ṣe fún ìyàmú ẹ ti kí ni ẹ bà mí lẹ́rù, ẹ̀yìn èèyàn mi, láwọn nǹkan tí my mistake yìí tó fẹnu ara ẹ̀ sọ. Wọ́n á ní hà, wọ́n á pe Sister Temi pé, and during before that time, àwọn Mama Sita Liars Don't Lie, wọ́n ń throw shade pé àwọn kan wọ́n ń sọ nínú group wọn wípé wọ́n ti adopt Wùnmí, kíní kan, ẹ̀yin adopted sister, kíní kan kíní kan ìgbà kan. Wọ́n á pe Sister Temi pé kọ́ lọ dissolve group yẹn, pé wọ́n ti ń gbé nǹkan táwọn èèyàn ń sọ ń group yẹn, wọ́n ti ń gbé jáde. Fine, people are angry wípé Kàrímọ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, àwa tá a jẹ́ tá a ṣe jẹ́ family yín gan, ó láwọn nǹkan kan wà tó yẹ pé a bá rí àkì máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tá a mọ̀ pé kíní ilé kó wàhálà bá wọn lọ́mọ, wípé wáì tó wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ló wá ń ta ọmọ yẹn síta. Àṣebẹ́ àwa sọ̀rọ̀ yẹn lórí kíní, ìwọ ẹ̀yin wá ló ń gbé, ẹ wá gbọ́rọ̀ yẹn ló gbé fáwọn tí wọn ò sí ń bẹ̀, àwọn tí wọn ò dẹ̀ mọ̀ genesis ọ̀rọ̀ yẹn lórí group. Ó wá ń di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń throw shade. Mo ní mo pe Sister Temi, mo sister best nípa dissolve group, and I removed myself From the group, because from onset mi ò fẹ́ join, mi ò tó, mi ò ní interest. Ibi tóbìnrin bá ti pọ̀, àbòsí máa pọ̀. Mo dẹ̀ máa sọ tèmi, ẹni tí tó bá ti wù, tó bá ti kọjá pé mò ń support justice for Mohbad, mò ń support Wùnmí àti Liam, èmi ò ní bá wọn ṣe. Pàtó dẹ̀ di tí mo sọ̀rọ̀, Sister Tẹ́mi ní ha chocho, hey, nǹkan tẹ́ ẹ sọ yìí pé kinní, mo ní mi sọ anything gbà yẹn. Kò pẹ́ náà, máa sí bá pè mí, èmi ti gbọ́ nǹkan tẹ́yìn lọ sọ fún Tẹ́mi ò, Tẹ́mi ti pè mí.
No. So I entered the group and I said, "Please, I will be dissolving this group right now." So I think that
Èmi ti kúrò kẹ́ tó enter group o. Mo ti kúrò. Ẹ mo ti kúrò, mi ò pàtẹ. Èmi ti kúrò, so mi ò mọ̀ yẹn. Ó wá ní Tẹ́mi ti pè mí, Tẹ́mi sọ báyìí báyìí. Mo á pè Sister Tẹ́mi pé ẹjọ́ ṣe pé máa sí. Wọ́n bá ní níwájú Ọlọ́run àtẹ̀yàn ṣoṣo mi máa pè é. Kẹ́ imagine àwọn èèyàn inú ìbínú yẹn ni mo fi sọ̀rọ̀ pé máa sí sọ báyìí báyìí. Sister Tẹ́mi, ẹ jọ, ṣé a ṣì ń support good cause nípa Wùnmí? Because nǹkan tó sọ nípa Wùnmí yìí ní agbára, because mi ò lè máa support èèyàn kan lẹ́ni yẹn ń ṣe báyìí. Máa sì sọ débi wípé òun rán àwọn èèyàn láti US lọ sí Èkó kọ́ lọ make findings fóun. Gbà tí mo bí pé báwo ni credibility information yìí, mo dẹ̀ sọ ọkọ tí mo máa sọ, mo dẹ̀ sọ fún Sister Tẹ́mi pé ọjọ́ tẹ bá máa pe máa sí, I want to be there, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀rọ̀ wọn ni wọ́n pé I hate it. I want to be there so that aṣọ lójú mi àdẹ̀jọ fà á. Ó dẹ̀ dọjọ́ kejì, wọ́n pè mí, she started denying kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀hún wà ń bíṣẹ́, ó ṣàǹṣe oríṣiríṣi. Mo ní ìwọ ní bíbí lónìí, a máa jọ ọmọ tán bí owó ni wípé ó tún wá lọ sórí TikTok, ó lọ tag mi síbẹ̀, ó gbórin Bàtúlẹ̀ Àlàkẹ́ sí i, alábòsí. Mo dẹ̀ fún jẹ́ńbẹ̀ torí bẹ́ẹ̀ ṣe ń wo mi bí mo ṣe gentle tó nǹkan tẹ́mi kàn believe pé gbogbo wa àlejò máa pariwo lórí platform, ìkan máa gentle, ìkan máa gbóná ni. Ó ti sọ fi ojú gentility yẹn wò mí ló ṣe believe òun máa rubbish mi. Ó wá lọ post mi sórí page ẹ. Mo ṣáà sọ ọ̀rọ̀ fún lórí page yẹn bẹ́ẹ̀ pé that she will be fine, wípé I just pray she heal. Mo dẹ̀ ń wò ń tèmi. Bàtọ́ wá pè wá sínú conference kínní yẹn, gentle girl náà wà ń bẹ̀. Gentle girl gan gbọ́ ọ̀rọ̀, ó ní ha, báwo ni tó gbogbo ọ̀rọ̀ yọ̀rọ̀ táwọn sọ nínú group chat àwọn, nínú group kínní wọn, and it's true. Pẹ̀lú ẹ̀ náà, mo sì tún cover ẹ̀, mò ń cover ẹ̀, but ẹ bá rí àwọn ẹ̀rọ like ẹ̀yin èèyàn tẹ́ ń support àwọn people yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ ń support justice for Mohbad, tí èèyàn bá gbé story tí kò true fún yín, tí o tẹ́yìn gan fúnra yín tẹ́ doubt story yẹn, ẹ lọ bá àwọn host yìí, ẹ béèrè lọ́wọ́ wọn gently ipe ìjọ, ṣé a ṣe ń follow good cause, ṣé kò tá a ṣì gbé sọ́wọ́ yìí, ṣóun ló ṣì wà lọ́wọ́ wa? Because mo gbọ́ báyìí báyìí, so that they will put you through. Àwọn people yìí, like nǹkan tí Maisi ṣe yẹn, in fact, ó bà mí lẹ́rù for weeks. Sister Abẹ́fẹ́ dẹ̀ sọ̀rọ̀, wọ́n yọ fault ẹ̀, wọ́n yọ tèmi fún mi, wọ́n yọ tèmi fún mi. But lẹ́yìn ìgbà yẹn, Maisi ò tún stop. Nǹkan tèmi kàn fẹ́ bí torí jú mi, mo mọ̀ pé wà ń bì, nǹkan tí mo kàn fẹ́ bí ẹ ni wípé ibo ni tèmi ti get ẹ̀ wrong, ibo ni Wùnmí ti get ẹ̀ wrong fún ẹ? Because you actually acting as if wọ́n rán ẹ wá ni. Ìwọ́dẹ ló dá àárín tẹ́mì àti gbogbo àwọn èèyàn rú, because orúkọ ẹ yọ everywhere. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn, because gbogbo ẹ̀yin tí Maisi ti sọ̀rọ̀ mi fún, mo rí comment gbogbo yín bẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀ mọ̀ nǹkankan, gbogbo yín ẹ̀ mọ̀ nǹkankan, ẹ kàn gbé ẹnu wá ni ẹ wá sọ̀rọ̀. Ṣáà she's good in manipulating people. Mo dẹ̀ sọ tèmi, anywhere ni mo ti máa fèsì yálà yẹ mi ò rán ẹ tẹ́lẹ̀ ni mo máa ń fojú wù ẹ́ pé ọlọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo ìwà tó wù yẹn, mo rí pọ̀ mọ́ lẹ́lẹ̀ pátápátá ni ẹ́. Rí mọ́ ìjà wọn ká wá bá ṣe máa parí ẹ̀, because ibi tó máa já sí, Wùnmí herself will not like it. Kíní kan mo lè jọ, ṣé kankan ń ṣẹlẹ̀ tèmi ò mọ̀? And there was a time tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí platform, mo sọ nǹkan kan, mo ní if there is anything tó bá ń ṣẹlẹ̀ ní family àwọn Wùnmí àbẹ́ni tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tẹ̀yìn tẹ́ jẹ́ host mọ̀, táwa tá jẹ̀jẹ̀ follower yín ò mọ̀, tẹ̀jẹ̀ keep quiet, tẹ̀ ń jẹ́ ká máa fún lára wa lé lórí. Ó dà pé best ni pé ká panu mọ́. Tí Sister Tèmi bá rántí, èmi máa panu mọ́, because I can't be fooling myself. Kẹ́yìn tẹ́ jẹ́ leader wa, kẹ́ mọ̀ nǹkan kí táwa ò mọ̀, tẹkọ̀ ọ̀rá panu mọ́, tẹ fọwọ́ lẹ́rán, tẹ̀ ń jẹ́ ká máa fún lára wa kiri. So ó wá ní mo máa sọ fún lọ́jọ́ yẹn again pé I will still know my place as a supporter. Tí wọ́n bá lè lọ parí ìjà wọn, mi ò ní dá sí pé kò sí ètò kan tèmi. I don't know Karimo, mi ò rí rí, mo kàn love ẹ ni. So ó tún wáyà àtún conversation yẹn lọ, ó tún di ọ̀rọ̀ kan ṣe DNA, wọn ṣe DNA. Ó tún dé lọ́jọ́ yẹn náà pé kó ní kó lọ ṣe, kó ṣe fúnra ẹ̀. Mo ní kí ló tó máa lọ ṣe fúnra ẹ̀? Wípé me, I don't support that. Wọ́n ṣáà create one team meeting tó ṣàṣọ a lot of things ń bẹ̀, débi pé Pinky tó ń sọ̀rọ̀ yìí, Pinky instigate fight bí káwa náà lọ ṣe bí àwọn bàbá Mohbad. Pinky Ìjẹ̀búrú wọ̀ wà irun ẹ ṣèwé ẹ kó bá ṣí fọ láì ṣí kìíní èso lẹ́m dùn mí. Ìdí tí mo ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ fún yín Jẹ̀bú ṣe ń ṣe bí ọmọ olórogún, ọmọ olórogún ṣe ń ṣe rẹ ṣe ń ṣe. Ìjẹ̀bú ń sin ibi wọn bá ti ń dá nǹkan rú, Ìjẹ̀bú ń sin bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín dẹ̀ ń sọ̀rọ̀ yìí ẹ nísìnyí ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ́n bẹ̀ yẹn, ẹ fẹ́ instigate Sister Temi àti Mercy again. Ẹ ti gbàgbọ́jọ́ tẹ sunkún wá sórí sọ́dọ̀ Sanzi tẹ́lí Mercy sọ̀rọ̀ sí tá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín, ká bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín pé kẹ má kẹ ní sùúrù, kẹ má fi bínú ẹlẹ́ni dọ́dọ̀ ẹ̀mẹ̀ ní ṣe gbogbo ẹ̀. Àti torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Mercy láìda. Why? So kí yẹn tiẹ̀ yẹn lọ. So bí Mercy tún ṣe pè mí lọ́jọ́ kan yẹn, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ní ẹ wípé Wùnmí ọmọkọ́mọ, ó ṣàṣọ like she mess that lady like so much. Mo wá ní Mercy, ẹ ní sùúrù. Mo lè ti fìgbà kan yí ọmọ yìí fún mi rí náà, ẹ ti fìgbà kan ní ọmọ dáadáa lọmọ yìí náà, kí ni ọmọ yìí ṣe fún yín? Ẹ má bínú, mo ń rìn ní, so ó ń jẹ́ kí voice mi break. Mo ní kí lọmọ yìí ó fẹ́ post account mama Mohbad kíní kan kíní kan, pé later ó dàbí pé ó pull ẹ̀ down. Kí G Center tó pull account yẹn down, ẹ̀yin èmi àti yín ti sọ̀rọ̀ nípa pé ṣé mi ò sọ fún ẹ Wùnmí àti kíní? Mo ní no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbà tí G Center wá pull account yẹn down, mo ní ẹ̀ wọ́n ti pull ẹ̀ down, ó dàbí pé ọmọ yẹn ti go against ẹ̀. Ó dẹ̀ tán síbẹ̀. Gbà tó wá di pé Kàrímọ́ ń ṣe tó ń ṣe yìí, tó ń throw shade, ẹjọ́ tá ẹlòmíì wo ni Kàrímọ́ tún bá ń jà lẹ́yìn Wùmí àti Jòsí tá mọ̀? Gbà tó dẹ̀ ń throw shade lórí page ẹ̀, tí shade wọn dàbí ti Jòsí, everybody assume pé Wùmí ló ń bá wí. Gbogbo wa la ní one or two things láti sọ ń pa ẹ̀. Ìwọ wá wá sórí group chat yẹn, ó wá sọ, ó wá ka gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ó wá pè mí lórí fóònù, ó wá sọ fún mi wípé nítorí pé ìwọ rí èmi bí èèyàn wípé bí èmi ṣe ń ṣe tèmi máa ṣe gentle gentle, ìwọ rò pé mi ní ọpọlọ ni. Ìwọ mọ̀ pé mi ò lọ́pọlọ. Gbogbo nǹkan tèmi kọ síbẹ̀ yẹn against Kàrímọ́, mistake. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí support Kàrímọ́ against Wùnmí? Like, she tried buying me into their like ó fẹ́ gbà tí wọ́n ti gbogbo wọn. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Sister Temi. Mi ti ẹ̀ mọ̀ pé Sister Temi drop ẹ̀, torí pé wọ́n drop ẹ̀ lórí platform, ó wá fẹ́ wá máa recruit àwọn èèyàn tó mọ̀ ẹ́ pé wọn tó ń feel pé bóyá àwọn ẹni yẹn wọn ò ní agbára, because nǹkan tó feel nípa mi nìyẹn. Ó feel pé ohun bí mo ṣe máa ń rọra ń ṣe, tí mo máa ń sọ ẹní sùúrù, ẹní sùúrù, ó rò pé mi ò lọ, mi ò gbọ́n. Ó ní bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe nú ẹnu ẹ wò kọ́ tẹ̀yìn lọ kọ síbẹ̀ yẹn. Mo ní ẹ̀jọ́, kí ni nǹkan tí mo sọ against Kàrímọ́ wípé ó drag àbúrò ẹ̀, wípé ṣó yẹ kó drag àbúrò ẹ̀, wípé story tí Bukky Jesse gbé, mo fi pé òun ló tà, because èmi ò mọ anybody tó tún súnmọ́ Bukky Jesse ní ọ̀dọ̀ wọn kó tó di pé Kàrímọ́ bẹ̀rẹ̀ sí wá ń dìbọn pé tí Kàrímọ́ bá máa ṣe best, àwọn tó wà lórí group yẹn lè ohun tó gbọ́ voice note mi, wọ́n lè testify pé kí Kàrímọ́ kó ṣe disclaimer lórí page ẹ̀ pé òun ò mọ anything nípa ẹ̀, because she brought all this upon herself. Ó dẹ̀ ó wá tìtorí ẹ̀ pè mí, ó wá ń sọ fẹ́mi pé Wùmí tèmi ń gbèjà yìí, tèmi bá ń gbọ́ àwọn nǹkan tí Wùmí ń ṣe fún ìyàmú àìsí kí nìyẹn bà mí lẹ́rù. Ẹ̀yìn èèyàn mi, láwọn nǹkan tí my mistake yìí tó fẹnu ara ẹ̀ sọ, wọ́n á ní hà, wọ́n á pe Sister Temi pé, and during before that time, àwọn Mama Sita liars online, wọ́n ń throw shade pé àwọn kan wọ́n ń sọ nínú group wọn wípé wọ́n ti adopt Wùnmí, kíní kan, ẹ̀yin adopted sister, kíní kan kíní kan ìgbà kan. Wọ́n á pe Sister Temi pé kọ́ lọ dissolve group yẹn, pé wọ́n ti ń gbé nǹkan táwọn èèyàn ń sọ ń group yẹn, wọ́n ti ń gbé jáde. Fine, people are angry wípé Kàrímù ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn tá a jọ tá a ṣe jẹ́ family yín gan, ó láwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá rí àkì máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tá a mọ̀ pé kíní ilé kó wàhálà bá wọn lọ́mọ, wípé wáì tó wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ló wá ń ta ọmọ yẹn síta. Àṣẹ bẹ́ẹ̀, àwa sọ̀rọ̀ yẹn lórí kíní, ìwọ ẹ̀yin wá ló ń gbé, ẹ wá gbọ́rọ̀ yẹn lọ gbé fáwọn tí wọn ò sí ń bẹ̀, àwọn tí wọn ò dẹ̀ mọ̀ Genesis ọ̀rọ̀ yẹn lórí group, ó wá ń di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń throw shade. Mo ní mo pe Sister Temi, mo sister best nípa dissolve group, and I removed myself from the group because from onset mi ò fẹ́ join, mi ò tó, mi ò ní interest. Ibi tóbìnrin bá ti pọ̀, àbòsí máa pọ̀. Mo dẹ̀ máa sọ tèmi, ẹni tí tó bá ti wù, tó bá ti kọjá pé mò ń support justice for Mohbad, mò ń support Wùnmí àti Liam, èmi ò ní bá wọn ṣe. Gbàtó dẹ̀ di tí mo sọ̀rọ̀, Sister Temi ní, "Ha, chocho, hey, nǹkan tẹ́ ẹ sọ yìí pé kinní." Mo ní mi sọ anything gbà yẹn. Kò pẹ́ náà, máa sí bá pè mí, èmi ti gbọ́ nǹkan tẹ́yìn lọ sọ fún Tèmi ò, Tèmi ti pè mí.
No. So I entered the group and I said, "Please, I will be dissolving this group right now." So I think that
Èmi ti kúrò kẹ́ tó enter group o. Mo ti kúrò. Ẹ mo ti kúrò, mi ò pàtẹ. Èmi ti kúrò, so mi ò mọ̀ yẹn. Ó wá ní Tẹ́mi ti pè mí, Tẹ́mi sọ báyìí báyìí. Mo wá pe Sister Tẹ́mi pé ẹjọ́ ṣe pé máa sí. Wọ́n bá ní níwájú Ọlọ́run àtẹ̀yàn ṣoṣo mi máa pé é. Kẹ́ imagine àwọn èèyàn inú ìbínú yẹn ni mo fi sọ̀rọ̀ pé máa sí sọ báyìí báyìí. Sister Tẹ́mi, ẹjọ́, ṣé a ṣì ń support good cause nípa Wùnmí? Because nǹkan tó sọ nípa Wùnmí yìí ní agbára, because mi ò lè máa support èèyàn kan lẹ́ni yẹn ń ṣe báyìí. Máa sì sọ débi wípé òun rán àwọn èèyàn láti US lọ sí Èkó kọ́ lọ make findings fóun. Gbà tí mo bí pé báwo ni credibility information yìí, mo dẹ̀ sọ ọkọ tí mo máa sọ, mo dẹ̀ sọ fún Sister Tẹ́mi pé ọjọ́ tẹ bá máa pe máa sí, I want to be there, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀rọ̀ wọn ni wọ́n pé I hate it. I want to be there so that aṣọ lójú mi àdẹ̀jọ fà á. Ó dẹ̀ dọjọ́ kejì, wọ́n pè mí, she started denying kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní òun wà ń bíṣẹ́, ó ṣàǹṣe oríṣiríṣi. Mo ní ìwọ ní bíbí lónìí, a máa jọ ọmọ tán bí owó ni wípé ó tún wá lọ sórí TikTok, ó lọ tag mi síbẹ̀, ó gbórin Bàtúlẹ̀ Àlàkẹ́ sí i, alábòsí. Mo dẹ̀ fún jẹ́ńbẹ̀ torí bẹ́ẹ̀ ṣe ń wo mi bí mo ṣe gentle tó nǹkan tẹ̀mí kàn believe pé gbogbo wa àlejò máa pariwo lórí platform, ìkan máa gentle, ìkan máa gbóná ni. Ó ti sọ fi ojú gentility yẹn wò mí ló ṣe believe òun máa rubbish mi. Ó wá lọ post mi sórí page ẹ. Mo ṣáà sọ ọ̀rọ̀ fún lórí page yẹn bẹ́ẹ̀ pé that she will be fine, wípé I just pray she heal. Mo dẹ̀ ń wò ń tèmi. Pàtó wá pè wá sínú conference kínní yẹn, gentle girl náà wà ń bẹ̀. Gentle girl gan gbọ́ ọ̀rọ̀, ó ní, "Ha, báwo ni tó gbogbo ọ̀rọ̀ yọ̀rọ̀ táwọn sọ nínú group chat àwọn, nínú group kínní wọn?" And it's true. Pẹ̀lú ẹ̀ náà, mo sì tún cover ẹ̀, mò ń cover ẹ̀, but ẹ bá rí àwọn ẹ̀rọ like ẹ̀yin èèyàn tẹ́ ń support àwọn people yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ ń support justice for Mohbad, tí èèyàn bá gbé story tí kò true fún yín, tí ò tẹ́yìn gan fúnra yín tẹ́ doubt story yẹn, ẹ lọ bá àwọn host yìí, ẹ béèrè lọ́wọ́ wọn gently ipe ìjọ, ṣé a ṣe ń follow good cause, ṣé kọ́tà ṣì gbé sọ́wọ́ yìí, ṣóun ló ṣì wà lọ́wọ́ wa? Because mo gbọ́ báyìí báyìí, so that they will put you through. Àwọn people yìí, like nǹkan tí Maisi ṣe yẹn, in fact, ó bà mí lẹ́rù for weeks. Sister Abẹ́fẹ́ dẹ̀ sọ̀rọ̀, wọ́n yọ fault ẹ̀ fún, wọ́n yọ tèmi fún mi, wọ́n yọ tèmi fún mi. But lẹ́yìn ìgbà yẹn, Maisi ò tún stop. Nǹkan tèmi kàn fẹ́ bí torí jú mi, mo mọ̀ pé wà ń bì, nǹkan tí mo kàn fẹ́ bí ẹ ni wípé ibo ni tèmi ti get ẹ̀ wrong, ibo ni Wùnmí ti get ẹ̀ wrong fún ẹ? Because you actually acting as if wọ́n rán ẹ wá ni. Ìwọ́dẹ ló dá àárín tẹ́mi àti gbogbo àwọn èèyàn rú, because orúkọ ẹ ń yọ everywhere. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn, because gbogbo ẹ̀yin tí Maisi ti sọ̀rọ̀ mi fún, mo rí comment gbogbo yín bẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀ mọ̀ nǹkan kan, gbogbo yín ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ kàn gbé ẹnu wá ni ẹ wá sọ̀rọ̀ ṣáà. She's good in manipulating people. Mo dẹ̀ sọ tèmi, anywhere ni mo ti máa fèsì yálà yẹ mi ò rán ẹ tẹ́lẹ̀ ni mo máa ń fojú wù ẹ́ pé ọlọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo ìwà tó wù yẹn, mo rí pọ̀ mọ́ lẹ́lẹ̀ pátápátá ni ẹ́. Rí mọ́ ìjà wọn ká wá bá ṣe máa parí ẹ̀, because ibi tó máa já sí, Wunmi herself will not like it. Kíní kan múlẹ̀ jọ, ṣé kankan ń ṣẹlẹ̀ tèmi ò mọ̀? And there was a time tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí platform, mo sọ kankan, mo ní if there is anything tó bá ń ṣẹlẹ̀ ní family àwọn Wùnmí àbẹ́ni tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tẹ̀yìn tẹ́ jẹ́ host mọ̀, táwa tá jẹ̀jẹ̀ follower yín ò mọ̀, tẹ̀jẹ̀ keep quiet, tẹ̀ ń jẹ́ ká máa fù lára wa lé lórí. Ó dà pé best ni pé ká panu mọ́. Tí Sister Tèmi bá rántí, èmi máa panu mọ́, because I can't be fooling myself. Kẹ́yìn tẹ́ jẹ́ leader wa, kẹ́ mọ̀ nǹkan kí táwa ò mọ̀, tẹ́ kọ̀ ọ́ra panu mọ́, tẹ́ fọwọ́ lẹ́rán, tẹ́ ń jẹ́ ká máa fù lára wa kiri. So ó wá ní máa sọ fún lọ́jọ́ yẹn kí n pè, I will still know my place as a supporter. Tí wọ́n bá lè lọ parí ìjà wọn, mi ò ní dá sí pé kò sí ètò kan tèmi. I don't know Karimo.
Wùnmí, mi ò rí rí, mo kàn love ẹ̀ ni. So ó tún wáyà àtún conversation yẹn lọ, ó tún di ọ̀rọ̀ kan ṣe DNA, wọn ṣe DNA. Ó tún dé lọ́jọ́ yẹn náà pé kó ní kó lọ ṣe, kó ṣe fúnra ẹ̀. Mo ní kí ló tó máa lọ ṣe fúnra ẹ̀? Wípé me, I don't support that. Wọ́n ṣáà create one team meeting tó ṣàṣọ a lot of things níbẹ̀, débi pé Pinky tó ń sọ̀rọ̀ yìí, Pinky instigate fight bí káwa náà lọ ṣe bí àwọn bàbá Mohbad. Pinky Ìjẹ̀búrú wọ̀ wà irun ẹ ṣèwé ẹ kó bá ṣí fọ láṣí ṣí kìíní èso lẹ́m dùn mí. Ìdí tí mo ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ fún yín Jẹ̀bú ṣe ń ṣe bí ọmọ olórogún, ọmọ olórogún ṣe ń ṣe rẹ ṣe ń ṣe. Ìjẹ̀bú ń sin ibi wọn bá ti ń dá nǹkan rú, Ìjẹ̀bú ń sin bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí nísìnyí, nínú gbogbo ọ̀rọ̀ tẹ̀ sọ ń bẹ̀ yẹn, ẹ fẹ́ instigate Sister Temi àti Mercy again. Ẹ ti gbàgbọ́jọ́ tẹ sunkún wá sórí sọ́dọ̀ Sanzi tẹ́lí Mercy sọ̀rọ̀ sí, tá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín, ká bẹ̀rẹ̀ sí ń bẹ̀ yín pé kẹ má kẹ ní sùúrù, kẹ má fi bínú ẹlẹ́ni dọ́dọ̀ ẹ̀mẹ̀ ní ṣe gbogbo ẹ̀. Àti torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Mercy láìda. Why? So kí yẹn tiẹ̀ yẹn lọ. So bí Mercy tún ṣe pè mí lọ́jọ́ kan yẹn, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ní ẹ wípé Wùnmí ọmọkọ́mọ, ó ṣàṣọ, like she mess that lady like so much. Mo wá ní Mercy, ẹ ní sùúrù, mo lè ti fìgbà kan yí ọmọ yìí fún mi rí náà, ẹ ti fìgbà kan ní ọmọ dáadáa lọmọ yìí náà, kí ni ọmọ yìí ṣe fún yín? Ẹ má bínú, mo ń rìn ní, so ó ń jẹ́ kí voice mi break. Mo ní kí lọmọ yìí ó fẹ́ post account mama Mohbad kíní kan kíní kan, pé later ó dàbí pé ó pull ẹ̀ down. Kí G Center tó pull account yẹn down, ẹ̀yin èmi àti yín ti sọ̀rọ̀ nípa pé ṣé mi ò sọ fún ẹ Wùnmí àti kíní? Mo ní no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbà tí G Center wá pull account yẹn down, mo ní ẹ̀ wọ́n ti pull ẹ̀ down, ó dàbí pé ọmọ yẹn ti go against ẹ̀, ó dẹ̀ tàn síbẹ̀. Gbà tó wá di pé Kàrímọ́ ń ṣe tó ń ṣe yìí, tó ń throw shade, ẹjọ́ tá ẹlòmíì wo ni Kàrímọ́ tún bá ń jà lẹ́yìn Wùmí àti Jòsí tá mọ̀? Gbà tó dẹ̀ ń throw shade lórí page ẹ̀, tí shade wọn dàbí ti Jòsí, everybody assume pé Wùmí ló ń bá wí. Gbogbo wa la ní one or two things láti sọ ń pa ẹ̀. Ìwọ wá wá sórí group chat yẹn, ó wá sọ, ó wá ka gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ó wá pè mí lórí fóònù, ó wá sọ fún mi wípé nítorí pé ìwọ rí èmi bí èèyàn wípé bí èmi ṣe ń ṣe tèmi máa ṣe gentle gentle, ìwọ rò pé mi ní ọpọlọ ni, ìwọ mọ̀ pé mi ò lọ́pọlọ. Gbogbo nǹkan tèmi kọ síbẹ̀ yẹn against Kàrímọ́, mistake. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí support Kàrímọ́ against Wùnmí? Like she tried buying me into their life. Ó fẹ́ gbà tí wọ́n ti gbogbo wọn, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Sister Temi. Mi tiẹ̀ mọ̀ pé Sister Temi drop ẹ̀, torí pé wọ́n drop ẹ̀ lórí platform, ó wá fẹ́ wá máa recruit àwọn èèyàn tó mọ̀ ẹ́ pé wọn tó ń feel pé bóyá àwọn ẹni yẹn wọn ò ní agbára, because nǹkan tó feel nípa mi nìyẹn. Ó feel pé ohun bí mo ṣe máa ń rọra ń ṣe, tí mo máa ń sọ ẹní sùúrù, ẹní sùúrù, ó rò pé mi ò lọ, mi ò gbọ́n. Ó ní bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe nú ẹnu ẹ wò kọ́ tẹ̀yìn lọ kọ síbẹ̀ yẹn. Mo ní ẹ̀jọ́, kí nìkan tí mo sọ against Kàrímọ́ wípé ó drag àbúrò ẹ̀, wípé ṣó yẹ kó drag àbúrò ẹ̀, wípé story tí Bukky Jesse gbé, mo fi pé òun ló tà, because èmi ò mọ anybody tó tún súnmọ́ Bukky Jesse ní ọ̀dọ̀ wọn kó tó di pé Kàrímọ́ bẹ̀rẹ̀ sí wá ń dìbọn pé tí Kàrímọ́ bá máa ṣe best, àwọn tó wà lórí group yẹn lè tó gbọ́ voice note mi, wọ́n lè testify pé kí Kàrímọ́ kó ṣe disclaimer lórí page ẹ̀ pé òun ò mọ anything nípa ẹ̀, because she brought all this upon herself. Ó dẹ̀ ó wá tìtorí ẹ̀ pè mí, ó wá ń sọ fẹ́mi pé Wùmí tèmi ń gbèjà yìí, tèmi bá ń gbọ́ àwọn nǹkan tí Wùmí ń ṣe fún ìyàmú ẹ ti kí ni ẹ bà mí lẹ́rù, ẹ̀yìn èèyàn mi, láwọn nǹkan tí my mistake yìí tó fẹnu ara ẹ̀ sọ. Wọ́n á ní hà, wọ́n á pe Sister Temi pé, and during before that time, àwọn Mama Sita liars don't lie, wọ́n ń throw shade pé àwọn kan wọ́n ń sọ nínú group wọn wípé wọ́n ti adopt Wùnmí, kíní kan, ẹ̀yin adopted sister, kíní kan kíní kan igbá kan. Wọ́n á pe Sister Temi pé kọ́ lọ dissolve group yẹn, pé wọ́n ti ń gbé nǹkan táwọn èèyàn ń sọ group yẹn, wọ́n ti ń gbé jáde. Fine, people are angry wípé Kàrímọ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tá a jọ tá a ṣe jẹ́ family yín gan, ó láwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá rí àkì máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tá a mọ̀ pé kíní ilé kò wà lábàá wọn lọ́mọ, wípé wáì tó wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ló wá ń ta ọmọ yẹn síta.
Àṣẹ bẹ́ẹ̀, àwa sọ̀rọ̀ yẹn lórí kíní, ìwọ ẹ̀yin wá ló ń gbé, ẹ wá gbọ́rọ̀ yẹn lọ gbé fáwọn tí wọn ò sí ń bẹ̀, àwọn tí wọn ò dẹ̀ mọ̀ genesis ọ̀rọ̀ yẹn lórí group. Ó wá ń di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń throw shade. Mo ní mo pe Sister Temi, mo sister best nípa ìdísọ́ group, and I removed myself from the group because from onset mi ò fẹ́ join, mi ò tó, mi ò ní interest. Ibi tóbìnrin bá ti pọ̀, àbòsí máa pọ̀. Mo dẹ̀ máa sọ tèmi, ẹni tí tó bá ti kọjá pé mò ń support justice for Mohbad, mò ń support Wunmi àti Liam, èmi ò ní bá wọn ṣe. Gbà tó dẹ̀ di tí mo sọ̀rọ̀, Sister Temi ní, "Ha, chocho, hey, nǹkan tẹ́ ẹ sọ yìí pé kínní." Mo ní mi sọ anything gbà yẹn. Kò pẹ́ náà, máa sí bá pè mí, èmi ti gbọ́ nǹkan tẹ́yìn lọ sọ fún Tèmi ò, Tèmi ti pè mí.
No. So I entered the group and I said, "Please, I will be dissolving this group right now." So I think that
Èmi ti kúrò kẹ́ tó enter group o. Mo ti kúrò. Ẹ mo ti kúrò, mi ò pàtẹ, èmi ti kúrò, so mi ò mọ̀ yẹn. Ó wá ní Tẹ́mi ti pè mí, Tẹ́mi sọ báyìí báyìí. Mo á pè Sister Tẹ́mi pé ẹjọ́ ṣe pé máa sí. Wọ́n bá ní níwájú Ọlọ́run àtẹ̀yàn ṣoṣo mi máa pé é. Kẹ́ imagine àwọn èèyàn inú ìbínú yẹn ni mo fi sọ̀rọ̀ pé máa sí sọ báyìí báyìí. Sister Tẹ́mi, ẹjọ́ ṣé a ṣì ń support good cause nípa Wùnmí? Because nǹkan tó sọ nípa Wùnmí yìí ní agbára, because mi ò lè máa support èèyàn kan lẹ́ni yẹn ń ṣe báyìí. Máa sì sọ débi wípé òun rán àwọn èèyàn láti US lọ sí Èkó kọ́ lọ make findings fóun. Gbà tí mo bí pé báwo ni credibility information yìí, mo dẹ̀ sọ ọkọ tí mo máa sọ, mo dẹ̀ sọ fún Sister Tẹ́mi pé ọjọ́ tẹ bá máa pè máa sí, I want to be there, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀rọ̀ wọn ni wọ́n pé I hate it. I want to be there so that aṣọ lójú mi àdẹ̀jọ fà á. Ó dẹ̀ dọjọ́ kejì, wọ́n pè mí, she started denying kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní òun wà níbi iṣẹ́, ó ṣàṣe oríṣiríṣi. Mo ní ìwọ ní bíbí lónìí, a máa jọ ọmọ tán bí owó ni wípé ó tún wá lọ sórí TikTok, ó lọ tag mi síbẹ̀, ó gbórin Bàtúlẹ̀ Àlàkẹ́ sí i, alábòsí. Mo dẹ̀ fún jẹ́ńbẹ̀ torí bẹ́ẹ̀ ṣe ń wo mi bí mo ṣe gentle tó nǹkan tẹ́mi kàn believe pé gbogbo wa àlejò máa pariwo lórí platform, ìkan máa gentle, ìkan máa gbóná ni. Ó ti sọ fi ojú gentility yẹn wò mí ló ṣe believe òun máa rubbish mi. Ó wá lọ post mi sórí page ẹ. Mo ṣáà sọ ọ̀rọ̀ fún lórí page yẹn bẹ́ẹ̀ pé that she will be fine, wípé I just pray she heal. Mo dẹ̀ ń wò ń tèmi. Bàtọ́ wá pè wá sínú conference kínní yẹn, gentle girl náà wà ń bẹ̀. Gentle girl gan gbọ́ ọ̀rọ̀, ó ní, "Ha, báwo ni tó gbogbo ọ̀rọ̀ yọ̀rọ̀ táwọn sọ nínú group chat àwọn nínú group kínní wọn?" And it's true. Pẹ̀lú ẹ̀ náà, mo sì tún cover ẹ̀, mò ń cover ẹ̀, but ẹ bá rí àwọn ẹ̀rọ like ẹ̀yin èèyàn tẹ́ ń support àwọn people yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ ń support justice for Mohbad, tí èèyàn bá gbé story tí kò true fún yín, tí ò tẹ́yìn gan fúnra yín tẹ́ doubt story yẹn, ẹ lọ bá àwọn host yìí, ẹ béèrè lọ́wọ́ wọn gently ipe ìjọ ṣé a ṣe ń follow good cause, ṣé kọ́ tá a ṣì gbé sọ́wọ́ yìí ṣóun ló ṣì wà lọ́wọ́ wa? Because mo gbọ́ báyìí báyìí, so that they will put you through. Àwọn people yìí, like nǹkan tí Maisi ṣe yẹn, in fact, ó bà mí lẹ́rù for weeks. Sister Abẹ́fẹ́ dẹ̀ sọ̀rọ̀, wọ́n yọ fault ẹ̀ fún, wọ́n yọ tèmi fún mi, wọ́n yọ tèmi fún mi. But lẹ́yìn ìgbà yẹn, Maisi ò tún stop. Nǹkan tèmi kàn fẹ́ bí torí jú mi, mo mọ̀ pé wà ń bì, nǹkan tí mo kàn fẹ́ bí ẹ ni wípé ibo ni tèmi ti get ẹ̀ wrong, ibo ni Wùnmí ti get ẹ̀ wrong fún ẹ? Because you are actually acting as if wọ́n rán ẹ wá ní ìwọ́dẹ ló dá àárín tẹ́mì àti gbogbo àwọn èèyàn rú, because orúkọ ẹ ń yọ everywhere. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn, because gbogbo ẹ̀yin tí máa sì ti sọ̀rọ̀ mi fún, mo rí comment gbogbo yín bẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀ mọ̀ kankan, gbogbo yín ẹ̀ mọ̀ kankan, ẹ kàn gbé ẹnu wá ni ẹ wá sọ̀rọ̀. Ṣáà she's good in manipulating people. Mo dẹ̀ sọ tèmi, anywhere ni mo ti máa fèsì yálà yẹ mi ò rán ẹ tẹ́lẹ̀ ni mo máa ń fojú wù ẹ́ pé ọlọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo ìwà tó wù yẹn, mo rí pọ̀.